Kí gbogbo wa pé ẹ káàárọ̀ níbikíbi tẹ́ bá wà.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá
Good morning, good afternoon, good evening,
always cherish you.
And welcome again.
I will always fight for your glory.
Bẹ́ẹ̀ni.
Forward to you, my land. Yorùbá nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira.
Bẹ́ẹ̀ni. Èní ní 15th of March 2022. Aago 3 ṣẹ́lù ní UK, ní London precisely. My name is Olami Koiki and welcome again. Hey. Bẹ́ẹ̀ni, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹni tó báyìí ti sùn. Who is still awake?
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àjò
Lè dá.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àjò onídẹrẹ́ máa
Mo kí gbogbo alẹ́ nǹkan ṣiṣẹ́. Ẹ káàárọ̀ níbikíbi tẹ́ bá wà.
Kì í bani lẹ́rù o. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ilé kókó bàálí tàgbé. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá.
We must not give up at this time.
Today is
Ẹ jẹ́ á fi Nàìjíríà lẹ̀ fún wọn. Nigeria is not for us.
Ọmọ Yorùbá, ilé ti yá náà.
Ilé ti yá ná.
Àsìkò ti tó, Yorùbá kárẹ̀lé o.
Self-determination is not a crime. Lẹ́lẹ́ ló máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa. Hey. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Tó a tún kí gbogbo wa níbikíbi tí Ọlọ́run bá ní kẹ́ darapọ̀ mọ́ wa. Fún àwọn tí wọ́n ti sùn tó ṣì wà fully awake, because we are living in different time zone. Tí wọ́n bá rò pé wọ́n ń sùn, àwọn kan ṣẹ̀ jí ni. Australia is just about almost having their lunch. That means pé àwọn tí wà lẹ́nu iṣẹ́ báyìí, àwọn tó dẹ̀ lọ́bi iṣẹ́ wọ́n wà nílé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Australia, ní New Zealand. Ẹ má jẹ́ kí wọ́n máa dẹ́rù bà wá pé n tá à ń ṣe ó rúdì sófin. Ọ̀pọ̀lọpọ̀ á máa bẹ̀rù pé a Koiki ń tẹ gbé dání yìí ó kọjá bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó máa halẹ̀ mọ́ wa. Bá a bá ṣe nísìnyí, ìgbà wo la fẹ́ ṣe? A gbọ́dọ̀ máa jẹ́ kó dẹ́rù bà wá. We are not doing anything against the law. Gbogbo tá à ń sọ fún gbogbo àgbáyé ni pé we have the right to self-determination. And I say good morning and welcome once again as we are just setting up the remaining last bit of the platform. So before we do that, let's hear the anthem and then we come back. Ṣé wàá fúnlẹ̀ wá orílẹ̀ èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, Ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo ti adúláwọ̀. Níbikíbi tí Ọlọ́run bá tún ní kẹ́ láǹfààní àti darapọ̀, kò kí kún ṣàwa náà, Ọlọ́run ọba ni ó ń ṣiṣẹ́. Ẹ já gbọ́ eléyìí díẹ̀ náà. Those of you on Instagram, let me quickly switch around the phone because I'm struggling to connect to Olayomi Koiki. I might use that phone instead of this. One of them is not logging in. So just give me about a few minutes. You'll definitely be having part of the conversation. A very good morning to all the platform as usual. We are live on multiple platforms. We're live on Twitter, on Instagram, on Koiki Media and Koiki Media Oduduwa page. And we are also live on the Instagram as well. A very good morning and welcome. Let's have our usual conversation on reason why Nigeria is not for us. Let's allow Nigeria to go and have a new identity that belongs to us.
Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó. Àràbà ní àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ. Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ.
Àràbà ni kò gbọ́dọ̀ wó, òun ni gbogbo wa pátápátá àti bàbá wa Professor Banji Akíntóyè, kọ́lọ́run túbọ̀ lẹ́rọ̀ ẹ̀mí wọn, kó fún wọn lálàáfíà tó pọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun from all the different groups around the globe that are working tirelessly. Ẹlòmíì ẹ lè má láǹfààní àtẹ̀tí rí wọn sójú, but they are doing their own bit to make sure that whatever needs to be done, Yoruba must leave Nigeria as quickly as possible. And that is why we are also doing our own bit from this part of the globe.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ. Ikú ayé kò máa gbọ́dọ̀ pa ó. Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ. Ah, kò máa gbọ́dọ̀ wó. Onílé wò ó. Ọlọ́gbọ́n
Ọlọ́gbọ́n ayé, ẹ súnmọ́ bí gbogbo ẹ̀yin professionals tí ẹ wà ní all over the world. Kí ló dé tẹ́ ẹ fi dá sọ̀rọ̀ Yorùbá Nation? Ṣẹ́rù ń bà yín ni? Kí ló dé tí ẹ sún sẹ́yìn tẹ́ fi sí pé kí bàbá Akíntóyè máa tì í lọ, kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan máa tì í lọ? We are all involved. It's all about the Yoruba. Yoruba must remember that we have a role to play in the global community, not just within your own country where you are living, but even inside the Yoruba land. Ilẹ̀ Yorùbá ó ti di aṣálẹ̀, kò ṣe máa ròyìn rárá.
Ayé o, ẹ̀sùn mọ́ bí. Olóyè ayé ẹ
Ǹjẹ́ ti gbọ́ nípa petition? Ǹjẹ́ ti gbọ́ nípa petition? Àbẹ́ ẹ̀ tí gbọ́? Èèyàn mélòó ni kò tí gbọ́ nípa petition tó ń sọ̀rọ̀ ẹ̀? Ẹ má fi any doubt sí pé kí ló kàn mí pẹ̀lú nǹkan ṣe? Kí ni nǹkan tó ń sọ? Ẹ má dá wọn lóhùn. Ẹ ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni, ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni. Ẹ tọwọ́ bọ kínní yẹn, ẹ má sign fake. Ẹ make sure pé àwọn tẹ bá ń bá sọ̀rọ̀, kódà bó bá jẹ́ inú contact náà ni, ẹ send WhatsApp sí wọn. Ǹjẹ́ ti sign? Ṣé kí n bá yín sign? Aláàjì, ǹjẹ́ mọ̀ ń pẹ̀? Ǹjẹ́ lè ṣe? Ó wù mí. Ẹ kúkú mọ̀ pé mi ò kàwé. Ẹ àwọn tó máa bá yín ṣe, wọ́n wà all over the place. Ẹ̀yin náà lè bá yàn ṣe, but ẹ take Yorùbás to prove fún gbogbo àgbáyé pé we can stand on our own. A dúpẹ́ lọ́wọ́ ìyá wa Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá tó láǹfààní àti bá wa sọ̀rọ̀. If you have not watched that video, it is worth watching.
Ọmọ ìgbéyàwó ọ̀rọ̀ yìí lẹ́nu mi. Mo ní igi là ń bẹ nígbò ìgbò.
Gbogbo wa náà ní Ìgbòho, èmi náà Ìgbòho ni mò ń jẹ́, ìwọ náà Ìgbòho ni. Iṣẹ́ Yorùbá Nation kò ń ṣe fún Professor Akintoye nìkan, kò ń ṣe fún Ìlànà, kò ń ṣe fún Global, kò ń ṣe fún office, kò ń ṣe fún OAM, kò ń ṣe fún everybody. Gbogbo wa la níṣẹ́ ní àti ṣe nínú ẹ̀. Ǹjẹ́ group kọ̀ọ̀kan, ǹjẹ́ tí ń kọ́ àwọn èèyàn síta pé kọ́ lọ máa tọwọ́ bọ petition?
Ǹjẹ́ tí ń rányàn lọ sí gbogbo local government? I'm gonna explain how that works in just about few minutes. Ẹ jọ̀ọ́, ẹ má ti pè wá rárá, ẹ má pè wá, àìtí gbà pé kankan. Ẹ jọ̀ọ́, ẹ má pè wá.
Igbó ìmà mi wò lọ. Àràbà yìí wá ń gbìyànjú kó dó máa kó wa lárẹ́rẹ́ lọ. Igi ńlá yìí wà lóhun tó máa fi ṣàràbà lóore. Oníwíwọ́ ní káràbà yìí lọ́wọ́ láwùjọ igi. Onílé wò ó kò máa gbúdọ̀ wò.
Nílùú yìí, bọ́ bá ń káàkiri, wọ́n ń pe kinní kan ní door to door campaign. Kódà MP a máa lọ kanlẹ̀kùn, a máa béèrè pé ǹjẹ́ o ti wà wíẹ̀ pé election ń bọ̀, because in UK there will be a local government election, and within the next couple of days and weeks, wọ́n máa ń ṣe nǹkan tó ń pè ní telephone calling. People will be calling people. Ṣẹ̀rí ìtẹ́fì máa ń sọ pé mo kọ̀ dá gbogbo àwọn tó wà lórí contact mi, mo ti bá wọn sign. Ẹ ṣe kọ́kọ́ tẹ̀ tún pè wọ́n ná. Wọ́n lè busy lóòótọ́. Put a call to them. Have you heard about it? Ǹjẹ́ ti gbọ́? Ẹ jẹ́ ká fi time wa nísìn, ká fi situation tó wà Nàìjíríà, ẹ má jẹ́ kí yẹn kó fà wá sẹ́yìn. Nobody can solve the problem in Nigeria. If you are solving the problem in Nigeria, you are wasting your bloody time. Mo rí yín bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin olólùfẹ́ wa. Bí n bá dárúkọ, màá dárúkọ ìyá mi gbé mi lékè.
Ṣọ́dá àbáwọn sọ Fúlàní òyìnbó ṣe ń pa wá.
Ọ̀rọ̀ yẹn ní Karùnwí Abíọ́dún. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà ní night duty. Mo kẹ́yìn bàbá wa tí ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun supporting another country's economy. PhD wọ́n wá Uber báyìí nísìn. Iṣẹ́ ni bìkọ́lá rẹ̀ náà lọ fi ń tọ́jú Kóìkì, but ó kúkú pé wa náà ká lọ máa ṣe Uber ní ilẹ̀ Yorùbá than to be here in Europe. I have been here now 20 plus years. Ìyẹn náà ti tó. Ibi tíyàn bá wà fún 20 something years tí kò tún lè láǹfààní àti lọ sílé, wàhálà ti dé. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìṣẹ́ òru tẹ́ ń ṣiṣẹ́ takuntakun. Bá ṣe sọ, àní jókòó síbí báyìí ká máa bu ẹnu wo mọ́ṣáláṣí àti ìjọ kọ̀ọ̀kan. No, àwa náà láwọn ìyá wa tí wọ́n ń ṣàdúrà lójoojúmọ́, whether Christian, Muslim, àbóníṣẹ̀ṣe. Má jẹ́ kíyàn kankan sọ fún ẹ pé ẹ̀ẹ́n kọ́ bẹ́ẹ̀ gbé fá ẹbọ ni. Má jẹ́ kó sọ. Bí Christian kankan bá ń sọ, tètè yà fún, because èèyàn kan ní right lórí any religion in this world. Má jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé ẹ wọ́n wá gbé fá sílẹ̀ pé ẹbọ ló ń ṣe. Nobody has right to any religion all over the world. Ẹ̀sìn tẹ́yìn gbé dání yẹn all over wọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni mo sọ. Má rò pé ẹ̀sìn tiẹ̀ ló ní superiority or priority ju another religion lọ. Bó bá gbé Islam dání, kò mí pé ẹ̀sìn Islam tó wà ní Nàìjíríà òun náà ni ẹ̀sìn Islam tó wà níbòmíì. Wọ́n ń ṣe Buddhism níbòmíì, tọ́lọ́run dẹ̀ ń gbà fún wọn. Ìjẹ̀sìn kọ́ la gbé dání, ìjà òmìnira ló ń pè. Mo rí ẹ̀ ń bẹ̀ láti Texas, Adékúnlé Adépọ̀jù. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò. Èmi ṣẹ̀ sùn, mo ti jí dáadáa, ara tuntun tún nà àtútù bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. No retreat, no surrender ni. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ farabalẹ̀, ẹ pè káàkiri. Máa náà ń lọ sí Ogun State, má stress ara ẹ. Inú Èkó mbẹ́ náà ni kò ti máa bá wa petition. Kí ló ń fi parẹ́ fún? Ẹ jẹ́ bá yín lọ sí Ogun State, má ṣe wàhálà. Àwọn anọ́mọ Yorùbá tó wà lógùn State. Má lọ Kwara, má kó rẹ sórí ìrìn kankan. O ti ǹjẹ́ o ti bá wọn sọ ní community ẹ? Má lọ sí Ondo State, f'Ondo sílẹ̀, àwọn èèyàn wà lóńdó. Má lọ Èkìtì, fèkìtì sílẹ̀. Ibi tó bá wà ní kò ṣe. Local government tó bá wà ní kò máa bá wọn discuss. Let's get out of Nigeria. Kò ní kankan tó ń ṣe fún yàn. Iṣẹ́ wo ni Nàìjíríà ṣe fún wa? Àwọn àǹtí ẹ̀kan á wà nílùú òyìnbó and they will tell you all kind of things pé sórí wọ́n á ní sórí Kóìkí yẹn oníkóbokòbo ni, ó lè ní gbogbo owó Yorùbá Nation ló ti kó jẹ. Sórí Kóìkí yẹn, má jẹ́ kó tiẹ̀ síjọba Nàìjíríà. Wàláì tàláì símọ́ bíláì làzíláhùwà, kò sí nǹkan kan tí Nigerian government lè ṣe fún anybody níbi tá a dé mọ́ nísìn. Gbogbo ẹnu ni mo fi sọ. Nigerian government does not have the right to stop a self-determination. Buhari gan, dead or alive, ó wà ní oxygen nísìn. London ló wà. President, a whole president Nigeria, ó wà ní London. Ó wà ní oxygen room nísìn, kò mọ̀ bí òun wà láyé àbí bí i fi àìtọ́ tẹ̀ gbé mask sí lójú ni mélòó ẹ̀. Kò sí nǹkan tó possible. Ẹ fi yẹn sílẹ̀. Gbogbo ṣẹ́rí yẹn, àárín yẹn, ẹja fi yẹn sílẹ̀ sọ́wọ́ Elédùmarè. Gbogbo tó bá pamọ́ nínú ilé, Tó tọ́jú tó fẹ́ jẹ́ ká rí, Ọlọ́run àfẹ́ atẹ́gùn ẹ̀ sí àkọ́ máa pé ha. So Nnamdi Kanu right, bọ̀bọ́ yóò ń ṣe Buhari. Ẹ̀yin ẹ má worry ara yín, ẹ fi sílẹ̀, ẹ fìyẹn sílẹ̀ sáàárín Ọlọ́run Ọba. Àwa ni ká focus ibi tá à ń lọ. Buhari ò lè ṣe nothing for anybody. Yẹmí Ọ̀sínbàjò ò lè ṣe nothing for anybody. Wọ́n ń dín bọ́n ni, kò sí kankan tó ń jẹ́ pé wọ́n lè hold ilẹ̀ Yorùbá pé kó má lọ. Ọlọ́run Ọba tó nílẹ̀ Yorùbá fún rẹ̀, ó ti tú wa sílẹ̀. Don't let anybody give you the impression that we are going to create havoc, we are going to cause problem. Yoruba nation has come to stay. Nothing can stop it. Ṣé láwọn tó ì tí believe, ẹ fi wọ́n sílẹ̀. Ìntọ́fẹ́ ẹ ta ló mọ bó ṣe ọ wà ń bẹ̀ nísìnyí, gbogbo ntọ́fẹ́ jẹ báyìí inú ooru lọ. Ẹlòmíì wà nù Nàìjíríà nísìnyí, APC, òun àti ìyàwó ẹ̀ wọ́n ń ṣe kíbọ̀rọ̀ kì lọ́wọ́lọ́wọ́ báyìí inú ooru, inú ooru. Wọ́n tún bímọ sínú kíbọ̀rọ̀ kì nínú ooru. Àwọn tó wà ní mùsùlùmí tó wà ní Saudi Arabia, inú air condition ló ti máa ń ṣe kíbọ̀rọ̀ kì. Ó yé yín, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, ó ti yé yín, ó ṣàyè ẹ̀, ó ti yé mi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní o, ó ti yé mi. Young young boys wọ́n kíbọ̀rọ̀ kì nísìn nínú ooru. Inú ooru yẹn náà lẹ́tún máa wá entant. Ìwà wá lóyún tán, ìwọ obìnrin wà wá máa wá ń tiẹ̀ kan l'Amẹ́ríkà kó wá ṣèkó mọ̀ fún ẹ, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. It's crime against humanity. Lórí bó ṣe ń wò mí, ṣòfin náà mi ni wàá kọ́kọ́ lọ gba visa ẹ̀, wàá wá ra ticket, wàá wá. Ọjà pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Àǹtí, a máa ń sọ̀rọ̀ Yorùbá nation. Mo ti gbọ́, mo tẹ̀ gbọ́ tí bọ̀bọ̀ kan Kóìkì ló ń pè é, ó ní ká sign petition. Ẹ ti gbọ́, mo wà lára àwọn tó ń bá wọn ṣe. Ẹ̀hẹ́n, mo kò yé mi ní ohun mi. Ọ̀yà gbọ́rúkọ wọn sínú pépà. Nǹkan mẹ́ta, nǹkan mélòó ló béèrè? Wàá gbórúkọ wọn, email address kò ń ṣe dandan, kò yẹ nísìn. Ẹ̀hẹ́n, wàá gba telephone number yẹn, ìyẹn important, ó ṣe kókó. A kì í mọ̀ lọ́jọ́ iwájú, lè fi ṣe verification. Kọ́ pé nọ́mbà yẹn, má fi fake number sí. Ẹ ṣe kí bọ̀rọ̀ kì nínú ooru. Ẹ wá ń làágùn bò ọkọ àti ìyàwó nínú yàrá, ọkọ àti ìyàwó ẹ̀ ń làágùn, APC member, whereas Àtíkù, ayé àwọn ayé olówó APC ò ní dá apọ̀ máa rẹ́rìn ni. Ẹ̀rí Wike lánàá mi tí Máyégún ṣe ń ṣú ẹ̀. Ìyàwó mi ní ṣé ó mu drug ni? Mo ní bọ́ọ̀ sọ fún yàn pé mu drug. Ìwọ náà máa ojú tèmi lórí nísìn. Clear clear glasses ni mò ń lò. Dàpọ̀ Abíọ́dún á lo dúdú, Wike á lo dúdú. Kí ló ń lo dúdú fún? Wọ́n ti fa gbóyó. Àmọ́ wáyé wọ́n wá máa fi yín rẹ́rìn. Wọ́n náà wọ́n àwọn ọmọ àlè, àwọn APC member, wọ́n ṣe kí bọ̀rọ̀ kì nínú ooru, àwọn wà nínú air condition. Ìyàwó Buhari wà ní Dubai, bí wọ́n kí bọ̀rọ̀ kì ẹ̀ lọ́wọ́ báyìí nísìn. Buhari wà London. Yeah. APC member, ìyá máa ti jẹ yín o. PDP member, ìyá máa ti jẹ yín o. Ọmọ ọ̀rọ̀ owó lọ school. O rí member tó bá wọn sọ̀rọ̀ ẹ, àárín wọn ni kẹ́ lọ dúró sí. Mo mọ̀ wọ́n dáadáa. APC member, PDP member, ọ̀ wà ń bẹ̀ báyìí, wàá máa dúró. Àwa dẹ̀ ló kàn ìfẹ́, àwa ló yẹ kó gbé, àwa ló yẹ kó gbé kíní ẹ̀ wá fún ní sọ̀lọ̀. Nígbà tẹ́yìn ń sùn yorí, nígbà tó ń kí bọ̀rọ̀ kì nínú ooru, àwọn tó ní APC gangan, àwọn ti change logo, wọ́n ti change logo láàárọ̀. Nígbà tí ilẹ̀ máa fi mọ́ báyìí, wọ́n kọ́ gbọ́ pé Honourable Kòsọ̀fẹ́ òun la yàn nísìn. Àní ẹ padà lẹ́yìn òun, ló burúkú ni wọ́n ní kankan láti wọ́n fẹ́ fún ẹ lọ́kadà. Ìyẹn ló ṣe ń sáré kiri. Ọ̀kadà tó máa fún ẹ tó máa l'accident tí kò sẹ́ni tó máa tọ́jú ẹ̀, ó mọ ni. Ó ṣe ń wò mí, ṣé o fẹ́ nà mí ni? Tó bá máa nà mí, wà kọ́kọ́ gba visa. But mo mọ̀ pé mo sure pé tó bá dé port of entry tán ní "Welcome to Heathrow Airport", ah! Inú à máa dùn, wàá máa sọ pé, "Ah, orí Koiki yẹn pé, ah, Heathrow lélẹ́yìí." Ẹlòmíà tẹ̀ máa sọ pé òun fẹ́ rí bí weather yẹn ṣe rí. Mo gbàdúrà fún ẹ, wá dé bí báyìí. Bọ̀ máa pè mí, mo mọ bó ṣe máa dé bí o. Ní tó bá wọn tó bá dẹ̀ ti dé ibà, sọ pé ò lọ mọ́ gbogbo alájọ nílùú yìí. Ṣẹlẹ̀ ìyá mi tẹ́ ẹ̀ tí ì níwèé, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ̀ tí ì níwèé, ìgbà díẹ̀ ló kù. London Bridge is going down very soon.
Ìyà ni, ìyà lẹ́ ń jẹ. APC member, ẹlòmíì máa wo bàtẹ ọmọ àkẹ́ni mi Kóìkì. Mo ti tẹ̀lé kí n má fún ní kí n má fún ó ní step brother mi kan, APC gidi ni. Mo ti tẹ̀lé wọn lọ sáwọn event kan. Bá ṣe ń park mọ́tò báyìí, káwọ́ sókè kó fún mi ní kankan. Oníṣègbè ni Tinubu ni, òun kàn ní kankan lápò. Ìyà ẹ. First lady dey enjoy. First lady wà London, ó wà ní Dubai báyìí, wọ́n kí bọ̀rọ̀ kẹ̀ nínú air condition, oúnjẹ tó dáa. Àwọn governor yìí náà, àwọn yìí náà tó fly ìyàwó governor. Orí APC member, bàbá 60, shut up, àwa ti wà nù ẹgbẹ́ ti pẹ́. Kí lẹgbẹ́ ṣe fún yín? Ó kà wọ́n lára. Ẹgbẹ́ orí kankan ṣe fún wọn. Ẹ àbórí tó bá ń ṣe analysis wọn báyìí, ẹ kàn máa wò pé ṣé bá ṣe ń ṣe party náà lélẹ̀, ṣé political party náà lélẹ̀? Ẹ àwa dè ló kàn àti wà nù ẹgbẹ́ yìí tipẹ́, àti ń tẹ̀lé wọn tipẹ́. Gbogbo àdúgbò rí ránun ránun, òórùn ní smelly places Yorùbá land. Bó ní Ṣèyí Mákindé sùn sí lálẹ́ nísìn, ẹ lè mọ ibo ni Ṣèyí Mákindé, ibo ló sùn sí lálẹ́ nísìn. Ó fìyàwó sínú ilé, ó ń kí bọ̀rọ̀ kìíní bí kan náà air condition. Àwọn ọmọ ẹgbẹ́, àwọn èèyàn eruku, àwa lọmọ eruku o, tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá bàbá àlàyé. Àfẹ́ jẹ́ kẹ́ ṣe bàbá àlàyé fún yàn kankan, má ṣe bàbá àlàyé fẹ́mi náà. Ẹ̀ bó bá jẹ́ ẹ̀, má ṣe bàbá àlàyé fẹ́mi náà. Tẹ̀mí mọ́lẹ̀, tẹ̀mí mọ́lẹ̀ kí n kó o, tẹ̀mí mọ́lẹ̀. Kí ló wà ń bẹ̀? A ṣe màmá rẹ̀. You don't need all that. Èèyàn gidi ni Ọlọ́run dá gbogbo wa dáadáa. Ṣòro àwọn òyìnbó tó ń rí yẹn, ṣe mọ̀ pé tó bá ń ṣe, ẹlòmíì ti wo Koiki Media video báyìí, ẹ bàbá mi kan wá, ó ti pẹ́ tí pẹ́ tí gbúrò wọn, ìlà ọ̀rọ̀gùn lọ́wọ́. Wọ́n ní Koiki tó bá ti lọ live sórí gbogbo ẹ̀mí mi báyìí, spirit mi báyìí, ó máa wà ní UK ni. Àwa ọmọ àwa tí Ọlọ́run Elédùmarè dáadáa. Àwa díẹ̀ tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá, tẹ̀mí mọ́lẹ̀ kí lẹ mú wá fún wa. Kò má tí sọ fún yàn pé òun bọ̀ Nàìjíríà báyìí, àti pátá àti bra àti oògùn, gbogbo nǹkan náà máa ní kó mú wá. Lọ sí Heathrow Airport, tó bá táwọn Nàìjíríà bá ń lọlé, a máa ń di ẹrù bíi nítorí yín ni. Òyìnbó mélòó lẹ́yìn òyìnbó ń dì? Òyìnbó kí ní kan kò ní family, kò ní uncle, kò ní. Tó bá sọ pé ah, mo rí yín bẹ̀ yá mi yèyé oge, mo gbádùn orúkọ yẹn tó. Tó bá sọ pé o ní problem nílùú òyìnbó, sọ fún ẹ pé lọ bá government kó sort problem ẹ out. Òun kọ́ ni problem rẹ̀ kò láǹfààní ni. Kò wù wọ́n kọ́ máa tọrọ owó lọ́wọ́ wa kó tó kíyàn tó lè gbé fóònù. Ah, mo rí message bọ̀bọ̀ kan, ó ní "I've been given kí ló tẹ̀ sọ́nà?" Ó ní I have offer from kìnnì kan bíi Success University, ṣàdárúkọ gbogbo ẹ̀. Mo kà báyìí, mo ní owó ti wà involve, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. They've literally messed up everybody in Nigeria. Wọ́n ní macaroni náà ti ní kẹ́ lọ gba PVC. Rántí macaroni, wọ́n ná to the stupend nígbà EndSARS. Some of them are already been paid, but they will pay them indirectly. Mo rí Davido tó ń trend lórí Twitter. Davido is not Nigeria. You're wasting your bloody time. Èmi kẹ̀, kí ni mo wá Nàìjíríà? And he come home. I'm not coming home. Ṣé kí n wálé kí DSS lè gbé mi ni? Koiki, come home. I'm not coming home. Ọ̀ọ́bí. Ó ká lára, ó dùn. Wàdí and UK government can, ìjọ tó bá ti kidnap mi, UK government mọ̀ ń pẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìjọ tẹ bá ti sọ pé wọ́n rí Kóìkì òyìnbó ní Kóìkì, tí ìbá ti jáde fúnjọ́ kan, tẹ bá ti Kóìkì dá o, Kóìkì dá, ẹ máa béèrè lọ́wọ́ UK government pé ìbò lẹ tọ́jú ẹ̀ pamọ́ sí. Àní Nàìjíríà kì í ṣe ìlú. Let's leave it alone. You think your intelligence can solve Nigeria? Ìwọ Yorùbá man, you want to go and help them solve Nigeria. Àwọn bàbá Akíntóyè gan try, wọ́n rí solve. Bàbá Awólọ́wọ̀ gan try, wọ́n jẹ́ kó rí ṣe. British government did not give Baba Awólọ́wọ̀ the opportunity that could have made him the first prime minister in Nigeria. Or rig election yẹn. Ìwọ mugomu ìjọ ọlọ́bí wọ. How old are you that you are saying that 2020? Máa tẹ̀ máa rẹ́rìn. Go and get your PVC. A máa fi PVC lé wọn ni. Àwọn lè fẹ́ fi lé. Ta lẹ fẹ́ fi PVC lé? Who are you gonna chase away with the PVC? Ta lẹ fẹ́ fi lé? Mo rí ẹ̀ńbẹ̀ Lateef, mo ní Ìṣọ̀lá. Mo kí gbogbo yẹn ti Libya. Kí gbogbo yẹn all over the world. Iná ti fail ní Nàìjíríà. Lagos State, gridlock, bam, blackout everywhere. Go and sign the petition. It is very easy. Ṣọlá ẹ̀yin tẹ́ wà nílé, everybody o lè sọ ẹ má sọ pé ò lówó láti lọ ra irú ìwé báyìí. Okay, go and buy something like this. Ẹ máa gbé káàkiri. Ẹ ṣe ti gbọ́ nípa Yorùbá Nation? Ah, àti gbọ́, kò yé wa náà ni. Ẹ kò yé wa. Okay, you just put their details down. O lè má lè feel it straight. Tó bá lè ṣe on the spot, why not? Mo rí bẹ́ẹ̀, bàbá mi Simon lọ́wọ́ báyìí, iṣẹ́ ló ń ṣe l'abroad bí kúrò ni. Ìyá máa fàṣẹ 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 torí ẹ̀yin tẹ́ wà ń lé yìí náà ni. Torí ẹ̀yin tẹ́ wà ń lé ni. Lọ sí Heathrow Airport láàárọ̀ la nísìn, wàá rí èrò bẹ́ẹ̀m tán lọ Nàìjíríà, wọ́n máa di ẹrù bí ẹrù wèrè ni. Ẹlòmíà dé Heathrow bá tún máa wé ẹ̀. Ṣé pátá tí bọ́sẹ̀ ní báwọn mú wá ni máa múlẹ̀ ni? Àbí bisikíìtì tí àwọn ọmọ mi nílé? Ẹlòmíà sacrifice nǹkan tó yẹ kó mú lọ Nàìjíríà, his own personal items, á dẹ̀ gbàgbé sínú ilé torí pé nǹkan tó fi mú wá fẹ̀yìntẹ̀ wá lé. I'm not joking. So many diaspora all over the world. It doesn't matter, even as small as Ghana, ìyẹn máa lọ́lé padà báyìí, wàá máa wé ẹ̀. Dẹ̀ ti bẹ̀ mí ní bra yìí. Ṣé kí wọ́n á délé kí n sọ fún pé mo mú bra yẹn wá ni? Ah, ó ní kí báwọn ra paracetamol wá. Ó ní paracetamol ìlú òyìnbó ó yàtọ̀ sí fake tọmọ Ìgbò ń tà fáwọn ìbí. Nǹkan tẹ́ máa sọ ni àbí? Ẹ tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ní ṣe ẹ̀kọ́ ọmọ Ìgbò máa ta fake? Ẹ̀hẹ́n, torí bí tẹ́ máa ń pìnẹ̀ sí nìyẹn. Ọmọ Ìgbò ti gba gbogbo lẹ́wà Kóìkì, kí la máa ṣe sí yẹn? Kí ní kàn pẹ̀lú yẹn? Fìyẹn sílẹ̀. Àwa náà ti gbalẹ̀ onílẹ̀ níbi táwa náà wà all over the world. Lọ sí Peckham nísìn, tó bá sọ pé ẹ káàárọ̀ ń bẹ́ yẹn, kódà ọmọ Pakistan gan àti ẹ̀lẹ́ káàárọ̀ o, káàárọ̀ o. Ṣé mi mo ní kó talẹ̀ bàbá ẹ̀ ni? Ṣé mi mo ní kó talẹ̀ family land yín fọmọ Ìgbò tó fi wá ń bínú wọn? Mo rí ń bẹ̀ bàbá wa Àlàó. Mo kí gbogbo ẹ̀yin tí Kòròdú, mo kí gbogbo ẹ̀yin ìyá oníṣẹ̀ṣe. Odua Johnny, good morning. Ẹja òbí ẹ̀yàn kan ti wà lórí. Okay, nobody yet on our Mixlr. Sometimes they wait for me to share the link, so let's share the link out. Let's let Nigeria go. It's not for us. You can't fix Nigeria, so you're wasting your bloody time if you say you want to. Kí ló fẹ́ fix? ASUU ló wà on strike ní sí wọn rí fix. Ìyàwó mi béèrè pé kí ló dé tí Minister for Education tó ń bá sọ̀rọ̀ tó bínú. Ah, mo nígbà tó ti sọ pọ́nmọ́ ẹ wà l'abroad tó ń kàwé, ìyẹn náà bínú tó. People that are meant to serve you, ọ wá di ọ di gàba lórí yín. Àwọn tó yẹ kó ẹ mọ̀ pé politicians are meant to be servant. Mo kí gbogbo alẹ́ nǹkan sí all over the world. Káàbọ̀ sórí ètò. Mo rí ń bẹ́ Azeez Ọlámi bí ṣe ń pàdé ẹ̀ náà lọ́dọ̀ Máyégún nìyẹn. Ẹlòmíì ti náwó náwó náà. Ẹ fọkàn balẹ̀, gbogbo owó tẹ̀ ná fún data kò ní já sásán. Ilẹ̀ Yorùbá ti dúró confam. Ah, mo tún rí fídíò kan tó yìnbó kan ṣe. Ṣé gbogbo yín náà ti rí? Ó ní 10 months ìjì Ọlọ́run fi jà ní Nàìjíríà. How many people saw that video on our Facebook page and YouTube? Àmọ́ tó ṣẹlẹ̀ ní Poly lánàá, Poly University, Poly Ìbàdàn, wọ́n kàn sáré ní gbúdúgbúdúgbúdúgbúdúgbúdúgbúdú.
Madness every day, the only madness country you can ever think of. And you, because you think you have some small change in your account, you think you want to fix Nigeria. What Nigeria do you want to fix? Who are you that you want to fix Nigeria? Fix Nigeria for who? For the British government, American government, the European? They fix Nigeria. Who told you Nigeria himself wants to be fixed? Who told you that Nigeria itself want to be fixed? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Mo kí gbogbo ẹni tẹ́ wà ní Oman. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní all over the world làwọn èèyàn wà. Ah, bàbá ta pè mí lánàá. Hey, oríṣi. Crisis every day. Bàbá ta. Mo wà nínú store, mo ń ṣe shopping, lọ pè mí. Wọ́n ní ẹni tó táwọn fi sínú ilé kò sanwó ilé, àwọn ò dẹ̀ lè lọ́lé. Wọ́n níwèé o. Ìyá wọn kú gan, wọn lè lọ́lé. Do you understand that? Ó dáhùn pé ẹ̀yin tẹ́ wà nílé máa ń fi pé because a máa ń sọ pé àti wálé, anybody can come home, but you can die avoided. That death, ikú yẹn can be avoided. Why? Okay, you are driving on A1, A406, on 40 or ó dà pé bí a 60 là máa ń lò níbí báyìí, depending on which side you're driving. If you're driving on the local road, 20 ni, torí kó má lọ kọlu ọmọdé, 20 ni. That's why they put speed bump tó bá dẹ̀ run quick, wá slow down, because àwa ní làákàyè, a mọ̀ pé ọmọ kéékèèké lè cross, àwa slow down 20. Ọmọ kan tí speed 20 bá gbá, they can still survive it. Thank you very much, Mr. Sammy Solo. Èèyàn lè dé Nàìjíríà nísìn kínú kọ̀ ròyàn because of the heat, especially the diaspora. Wọ́n dẹ̀ lè gbé dé hospital kọ́ máa ní wọ̀ ní nǹkan kan tó lè ṣe sí. How many of you have gone to the hospital? Ǹjẹ́ wọ́n tẹ̀ ń scan ní body yín ṣá rárá? We call it MOT in this country. Kéèyàn sick, kó lè check the whole body part. Pé ṣó wà okay, kí ló ṣe? Ṣé ká tú ìrìbò á tún máa sọ pé bí a ká tún lọ. Ẹ mọ̀ pé tó bá ṣiṣẹ́ débì kan nílùú yìí, ó máa ń yíwọ́ náà. Wàá wá lọ pe àwọn àgbà tó wà ní medical line, àwọn tó wà ní medical line, ẹni tó ti retire, wá ṣẹ̀ wá lọ pẹ̀lú àwọn yẹn padà pé we have a crisis. Á jẹ́ pé case yẹn extraordinary ni, and they will go and bring the expert that have retired. A lọ fi mọ́tò gbé wá. Tó bá dé hospital yẹn, báwọn yẹn máa ṣe bà fún ni, kò wọ́n mọ ẹni tó jẹ́. Mo rí bẹ́ẹ̀ yá wa mọ́mọ́ mi lásìsì all the way in France, níbi tí Ọlọ́run ní kẹ́yìn wà. Tá bá gbé dé hospital, ẹ̀rọ àwọn àgbà doctor mi á tún máa bẹ́rí fún, because wọ́n mọ̀ pé ẹni tó dé yẹn, ó máa resolve problem yẹn. Lára wọn wà lára àwọn tó jẹ́ àwọn ìyá wa, but they are stuck here now, they can't go home. Bàbá àta ní Kóìkì, mo nílé ní Nàìjíríà, tenant mi ò sanwó ilé, àní kò sanwó ilé, kò sanwó ilé, èmi ò dẹ̀ lè lọ lé, kò ń ṣe pé wọ́n níwèé. Èèyàn kan ní, "My husband just came back from Nigeria. He looks so rough and black with heat rashes all over his face." Ṣé gbọ́? And you, intelligent man, I'm a banker. Àìmọye banker tó ti sá lọ tó ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà nísìnyí tó yẹ pé Uber gan lọ́wọ́ wọ́n wà better off while they are trying to build themselves. Èèyàn lè wà l'Amẹ́ríkà kó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kitchen porter. Mo rí ń bẹ̀ yá mi, Abby Williams, ẹ kú tọ́jú mi. Wọ́n yá dáadáa nìyẹn. Wọ́n yá dáadáa ní Koiki máa bá ṣẹ́ ẹ lọ. The awareness is the first thing that we need to let you understand. Mo sọ fún yín ní 2 years ago, I will raise the tempo. Mo sọ fún yín. Ìwọ́gun wa máa wo politician ẹ fọ́ àwọn politician yẹn pé Koiki ó ti kì í láyà dáadáa. Wọ́n lè ṣe ẹ̀rí àwọn politician, wọ́n lè ṣe jack, wọ́n lè ṣe nothing for anybody. Àgbà pé kí àwọn kan máa pè wá for now. And I'm using that. Mo sọ fún yín, àfi tẹ́ bá ra fóònù mi fún wa again. Yes, and wọ́n ní òtútù bẹ̀rẹ̀ ọmọ àkẹ́ àbí nǹkan tẹ́ máa sọ kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni. Media needs a lot of equipment all the time. A lot of people are concerned that the Petition is not moving very fast. It's because gbogbo ọtí lọ ṣe the right thing. Tí gbogbo wa bá lọ ṣe nítorí ẹ̀ka ṣe, that petition will hit million within this week. But somebody is waiting for somebody. I cite you, AY Texas. Please do not call my line now. Very, very important. I'm using that same phone for the Twitter. And the more you call, the more it's disconnecting it. Please do not call. Self-determination can never be a crime. Self-determination kò ń ṣe crime. How do we get to where we are going? Àwọn kan máa sọ fún yín pé kí ló fẹ́ fi petition yẹn ṣe. Ẹni tó bá ti ń question too much pé kí ló fẹ́ fi petition yẹn ṣe, ẹ̀yin náà máa bèrè sí wonder pé kí ni ibo tóun wà, ṣé Yorùbá Nation ló fẹ́ ni àbí báwo? Because some will tell you it's not going to be useful, it's meaningless. Tá bá ti bẹ̀rẹ̀ sí ń sọ àwọn òyìnbó gbàgbàgbàgbà, àwọn òyìnbó ńláńlá, big big grammar, ẹ̀yà tètè yà sá fún wọn. Because they beat the Biafra on Twitter, their own Twitter. The Yorubas are still lacking behind when it comes to Twitter. Nnamdi Kanu trained them. Ẹ kúkú follow àwa náà lórí Twitter àbí? Most people that are following us are Biafrans. They know the value of Twitter. They don't joke with it. But we Yorubas, kò sí fóònù tẹ́ bá rà náà ká kọ́ máa fi top up. Bí ṣe ń sọ̀rọ̀ nísìnyí, I've got one, two, three, four, five, five mobile phones plus laptop. When I'm using the software, mo máa ń sọ fún yín, this is the monster. The monster is sleeping. This is the one I use to fight the government when I want to go professional. It's called the Monster Alienware. It's a very powerful laptop. They're almost £3,000, bó ṣe wà yẹn. Yes, about almost £3,000. They're very powerful. But sometimes, they do crash. Yeah, we need multiple things. The petition. Okay, somebody said I follow you on Twitter. You have to. Ilana UK, our own Ilana UK has 124 followers. And you see people go and follow Davido. Now they think Davido is put out something, people wants to win, àbí. Everybody wants to go and win a prize. I think Davido said they have to create something, something. Which I advert here. I think it's just probably signed that contract with PlayStation. Do you know some of our children in this country, age 15, they're already making money? Because I know I'm privy to so many of them. 15 years old, wọ́n tajà nínú ilé. Some of our children that are 15 already have over £15,000 passed through their account. And I'm not joking because I have evidence. I'm 15 years old now. No be say they do yahoo yahoo. Just selling wares. You want me to prove it? You want me to show you? Ah, kókó ìkí òkè sọ̀rọ̀ kó má ní evidence. Mo kàn fẹ́ kí wọ́n tó jẹ́ bàbá 40. Forget about àwọn bàbá 50, àwọn yẹn ti generation wọn, wọ́n ti bà generation tàwa ta jẹ́ 40 jẹ́, but ìwọ tó jẹ́ 40 tá jọ wà ní same age. You want me to go and prove it to you now? Ẹ sọ pé yes, ẹ má kọ̀ máa rò pé ẹ ní yes. Irọ́ ló ń pa, prove it. I can prove it now. 15 years old, they are already making sales. Ṣé kí n blow, kí n tún blow? Ẹ mọ̀ pé Koiki máa, every day I come on this program, I have different things to blow your head away. Mo ti rí kan lórí Instagram, mo rí kan lórí Facebook, àwọn ti YouTube, àwọn ẹ̀kan Koiki, I trust, ẹ fi yẹn sílẹ̀. But ẹ sọ pé yes, mo fẹ́ kó pé mẹ́ta ni. And I'll just go and show you some package now that will be shipped tomorrow. Ọmọ yín, ọmọ kékeré.
Right in the house, is making money. Clean money. Okay. All right, we're three. Give me a minute. All this package, just look now. Gbogbo package ten way will be sent out tomorrow from this house. That is what my son does. Ẹ̀wọ̀n kan sọ pé kò play football mọ́. He now sells footwears right inside his house, making pound sterling on a daily basis. He's packed it himself. UPS literally sent him all these boxes and he folded itself. Bàtà ló wà nínú ẹyọ kọ̀ọ̀kan tẹ̀ ń rí. In this house, he has nothing less than almost 50 pieces. He's making money. He's only just under 15. He's already making his own money, clean money, not Yahoo Yahoo money, not drug money. He's going to school already and he's still going to school. Could disturb business. Eh? All these ready to be shipped tomorrow. And you are 40 years old, still waiting for your politician to solve your life and your problem. Kò ní láti kò kúrò nínú ilé ìhọ́ yàtọ̀ sí bí a tó bá lọ sí West End tó kọ́ lọ ra one or two things. He's doing his online business already. He doesn't need to wait for me. Ó ń sùn lókè nísìnyí. His phone is his business center. Do you understand the reason why I get angry when I look at 40 years old? Come here. Shut up, come back home. Ní kí ló wà nílé ọ̀dẹ̀? Ilé tí mo lè ṣe business tí láti inú ilé mi kí máa make owó. That is UPS. I don't want to show the addresses of ibi tó ń send ẹ lọ, but you can see it's all wrapped, ready to go. You can see the evidence. Ìlú wèrè, stupid people all over the place. Nítorí làákàyè, mo sọ pé one Nigeria, one Nigeria kọ́, two Nigeria. That's it. Ready to be shipped tomorrow. Again, another one. Stupid people all over the place. We support the politician. You know what. Every day, delivery coming to the house. Clean. Sorry. Lára àwọn bàtà ènìyàn tó ń ẹ̀yin ọ̀dẹ̀ òṣì, ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè, ẹ̀yin tó ti fi làákàyè tó ti gba Saturday lọ́wọ́ yín, ti gbé Sunday fún yín. Bàbá 40 years old, ẹ̀yin tó ti gba Saturday lọ́wọ́ yín. Sorry. I say it. Ọmọ inú yín nìyẹn nínú ilé, kò kúrò nílé o. He's already making his own money. Ó dà ń pẹ́ tẹ́ understand the kind of reason why I get so angry. Kò kúrò nínú ilé.
Ó lè jẹ́ dad. Kò gbọ́dọ̀ mọ̀ pé mò ń ṣe léyìí. Dad. Ọ̀dẹ̀. Gbogbo àwọn wà nílé bàbá 40 ọmọ. Ó yẹ kẹ́ máa bínú gidi ni ẹ̀yin tẹ́ wà nílé youth. Pálípálí ló fi ń deliver sínú ilé fún. Stupid people all over the place. Kọ̀lọ́ mú díẹ̀ wá nú ẹ̀ ní o. Sórí wọ́n ṣe ń gbé wá fún ni ẹ nínú ilé. UPS, World Easy Document Box. Sórí wọ́n ṣe ń gbé wá sínú ilé nìyẹn. Pálí ńlá ló gbé wá fún nígbà tó rí pé ó ṣe business débì kan. UPS sọ fún pé kó má ṣe wàhálà, kò ní láti máa lọ ra pálí, kò ní láti àwọn máa gbé pálí fún nínú ilé. Ẹ̀dẹ̀ tẹ̀lé politician APC, APC òṣì tó ń ṣe fún yín. APC tó ti bá ti ń jẹ́. Àpẹ́ ilẹ̀ tọ́ mi ń jà lálẹ́ yìí. Sórí pálí. Sórí pálí yẹn. Sórí táwọn ọmọ kéékèèké lélẹ̀. Sórí bàtà àwọn ọmọ kéékèèké. Àwọn ọmọ kéékèèké. Ó ní ọ̀dà lójoojúmọ́ ni, kò kúrò nílé. Can you see it? Ǹjẹ́ tẹ̀ ronú rárá ṣá, ẹ̀ tẹ̀ wá nílé. Inú ilé ló ti ń tajà. Kò ní ṣọ́ọ̀pù, inú ilé, inú ilé ní business center. The dad ó lè jí lọ́la. Ǹdẹ̀ láti bá ẹ̀ mọ̀ lóyìnbó ní láti bá páàkì dáadáa kí wọ́n lọ gbé nǹkan síbẹ̀. Another 5, 10 years nísìn, you will have enough money to buy a house. Táwọn ilé máa wá sí Nàìjíríà. Ṣé ó máa wá sí Nàìjíríà? Kí ló fẹ́ wá ṣe Nàìjíríà? Kí lẹ ní Nàìjíríà? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ni. Kí ló wà Nàìjíríà tó fi wá ṣe? Stupid country. I love Nigeria. Ẹni professor nísìnyí tó wà ní university, wọ́n sanwó, wọ́n sanwó. Government is not paying lecturers. Ẹ jẹ́ gbé gbogbo ẹrù ọmọ yín padà. The last one. The last one wà nípa tó máa sórí. Sórí. Tó ń tà nìyẹn. Jordan. Kò kúrò nínú ilé. Inú ilé náà ló wà tó ti ń make sales. Àpé àwọn fẹ́ tọ́jú ọ̀rọ̀ àwọn ọmọ kékeré, ìyẹn ara máa máa ṣe ni. Torí àwọn fẹ́ fún bó ṣe wà nísìn, ó máa sense pé mo ti touch ẹrù yìí lọ́la. Ó máa ń gbé bí ẹlẹgẹ́ ni. Ṣé kémi náà ra máa bá ṣe bí ẹlẹgẹ́. Sorry. Àbá gbé nǹkan padà síbẹ̀. Let's continue with the program. Báyìí pàdé ẹ̀ ṣe wà báyìí nísìnyí, mo gbọ́dọ̀ tọwọ́ bọ̀ kọ business center nìyẹn. Business center nìyẹn.
iPad ọmọ yìí nìyẹn. 4:30 a.m. You can see it. Wọ́n charge síbẹ̀ bá ti jí láàárọ̀ àti monitor sales wo ló wọlé. Òun bá ti dé láti school, àkọ́kọ́ sáré package ẹ̀, ìyá àgbè lọ, èmi náà lè bá lọ drop ẹ̀ sí UPS center. Do you understand all these at all? Ǹjẹ́ tẹ ṣé gbogbo ọ̀nà ṣé ẹ understand nǹkan tí mo sọ nísìnyí? Má ṣe o. Tí bá ti ń jẹ nílé. Ẹ máa tẹ̀lé politician káàkiri. Kẹ máa sọ APC, PDP. Kẹ máa tẹ̀lé politician. Bàbá ń sọ fún yín pé I'm part of àwọn tools ẹ̀ lélẹ̀ just to now complete it. Ṣẹ́rí. Òfin yàrá àwọn tools ẹ̀ nìyẹn. Ẹ̀rí sellotape. Inú ilé nìyẹn, kò kúrò nílé o. Ó dẹ̀ ní printer. Bọ̀dádì ló ń sanwó ink. Ààrẹ owó bà lọ́wọ́ ẹ̀ báyìí. Ẹ ọmọ ni mo ra ink sínú printer. Ọ̀tọ̀ lẹni tó ń make sales, ọ̀tọ̀ lẹni tó ń ra ink sínú ilé. Bí ink bá tán nísìn, automatic ni. Ó ti léye tó ń yọ nínú account mi. Kò ń ṣòwò nìkan. There are some that are not selling trainers. They're already selling apps. Kò ṣe business ẹ̀ Nàìjíríà, so his business is safe here. Báwo ni business ẹ̀ tẹ̀ wá ń lé? Báwo ni hustle? How business dey go? 40-year-old man. Ìyẹn kan wá ní ohun tó ọba ńlá yẹn wá sọ pé òun feed àwọn kan ní ìgboro. This is why I get angry most times when I come. Yeah, they have destroyed the lives completely in Nigeria. Ọmọ 15 already operating with top brand already. Kò kúrò nílé, ó máa lọ school lọ́la tílẹ̀ bá mọ́. Ìwọ ò lè lọ sí oko, oko bàbá ẹ̀ lásán, o ò lè lọ torí pé Fúlàní máa pa ẹ́ síbẹ̀. Tó bá send mọ́tò wá láti America, Fúlàní ló control port. Ìwọ ìyá wa tó fẹ́ lọ rajà, ẹ lè rí dọ́là gbà ní bank, ẹ máa lọ sọ́dọ̀ Haúsá ní Tẹ́jú Oṣó. Do you understand the reason why you need to go and sign the petition? So that we can get out as quickly as possible. Or you don't understand? Ṣé prayer ló máa solve yẹn nísìnyí? Má ṣe. Sometimes gan máa ń wò pé ǹjẹ́ àwọn tó wà nílé tẹ̀ understand níta fi gbà ìṣà. Ẹ̀ kí wọ́n á sọ ní gbogbo ìgbà. Ṣé fìpèrè là ń ṣe? Pálọ̀ ni mo sùn sí látàárọ̀. Wọ́n jí mi pé kí n nìṣó lókè, kó fi mí sílẹ̀. Mo ṣá sùn sí pálọ̀ níbẹ̀ yẹn. Nígbà tó yá mo wá lọ sókè. Ìgbà tí màá fi dẹ́mọ̀ pé oorun yẹn, nígbà tí mo fi tají, oorun yẹn ti wipe off kúrò lójú mi. No, the center is not holding. Nigeria is gone. But we need to all remain focused. Year yìí fragile gan. It's a fragile year. Ẹlòmíì ní náírà gidi tó fi ṣe business nílé, exchange rate pàdánù 550, 560 to a dollar. Bẹ́ẹ̀ ni ìyá mi Ìyábọ̀ Olúbùnmi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín mọ́. Yẹ ká ṣojú òpó, ká pa Twitter. If only you understand. Ẹ hàn pé PayPal ò dé Nàìjíríà. Àwọn tó wà nílé tó bá fi lo PayPal is not available.
So many millionaires on eBay just selling. Ẹlòmíín gbà tó bá máa fi dé stage kan nísìnyí, àwọn ẹni tí wọ́n máa láti lọ gba their space. For now, ó ṣì ń ran díẹ̀ díẹ̀. By the kẹtó mọ̀ ní sọ máa boom bang, a lọ gba big space. Ẹ̀yin wá ń jókòó, ẹ̀ ń dúró kí Davido ṣe freebies, ẹ̀ ń dúró kí DJ Cuppy, Naira Marley. Ó dà pé yẹn tí mò ń gbọ́ kó dà pé ó ti parí ìjẹ́ Zazu pẹ̀lú bọ̀bọ̀ kan tọ́jọ́ bára wọn jà ní Sango Ọ̀tà. PayPal ò sí Nàìjíríà mọ́ mọ́, because I know a lot of people that sometimes needs PayPal and they have to come route it through me. Family friend, no. I can't do for anybody. Just have to be my family, especially my younger brother. He does a lot of transactions that involves PayPal. Shit. They've messed up Nigeria. Let's let it. You can't fix Nigeria. Who? Ṣé èyí tí politician tó ṣèkùn bẹ̀mẹ̀ tó ní for 40 years we've been doing inducement. I give them inducement, INEC, they help us, they help us. Good evening to those of you that have joined us. Kan ti jí lókè. Can hear food. Can hear footstep. It's 4 o'clock in London. We never get tired. At least tó bá jẹ́ pé èèyàn kan tẹ̀ ló tẹ̀ ní tí bá sọ ní every day, even if it's one person, kí ìwọ náà kọ́ lọ jókòó pa irú life wo ni mò ń gbé gan sef? Ṣé life ni mò ń gbé ìṣá? Kó dà pé bọ̀bọ̀ Koiki, ó dà pé mo like ẹ̀, but ṣé life ni mò ń gbé? 007, ẹ̀gbọ́n mi àtàtà. Mo kí gbogbo ẹ̀yin ex-military officers, Yorubas, that your career was destroyed by the caliphate. Mọ́mọ́, èmi kẹ́ fún anybody ní PayPal kan ní àwọn fẹ́ send owó kọ́ gbówó ìyàwó síbẹ̀. Kò sí nǹkan tó lè. Ìlú yìí ti train èmi dáadáa. Ọ̀hún pé any crime you go for it, wọ́n máa pick ẹ̀. It doesn't matter how long the crime goes for. O lè mú jẹ. Mo rí bọ̀bọ̀ kan tí wọ́n nab náà pé ṣé EFCC for fraud. Wọ́n náà pa Amẹ́ríkà tí ń wá tipẹ́. I've lived in this system for 20 years. Everybody tí mò ń sọ tí mò ń attack wọn yẹn, they are not interested in that. As far as they're concerned. But ẹ̀yin tẹ́ wà ń lè lẹ́wọ̀n pa ọmọ ọ̀bọ tí bọ̀bọ̀ yìí tó ń fáyà fáyà lójúmọ́ yìí, ṣé British government ò ní lọ gbé? They are not interested in that. The same right tọmọ ìlú wọn nílé mi náà ní. But ẹ̀yin tó fún ní amalgamation, ṣé wọ́n ní right yẹn? Wàá wá sọ pé we are sorry. Those of you on Twitter, we gotta go now so that we got that line open in case we have people that wants to call. Àwọn tó wá fún wa ní 1914 amalgamation. Yeah, I know it's 5 a.m. in Yoruba land. Àwọn respect human rights yín. Yeah, it is not a crime if somebody is no more interested in a relationship. That relationship between us and Nigeria has failed and we gotta let it go. Ìrẹ́pọ̀ tó wà láàárín wa àti Nàìjíríà, ẹ jẹ́ ká fi sílẹ̀. Ṣẹ́rí tí wòlíì kan bá ṣe ń sọ fún yín pé Ọlọ́run kan máa sọ̀kalẹ̀ kan máa wá tún Nàìjíríà ṣe, ẹ jẹ́ ya sọ̀kò pa wòlíì náà fún rẹ̀, because he's just wasted his time. Àwọn èèyàn like fracas lórí social media, but táwọn ọ̀dẹ̀ ṣe fracas. But it's good that we have people that are listening carefully. There's a lot of distraction with social media, especially from the Nigerian community. Àwọn tó máa já pátá ara wọn, já bra ara wọn wá sórí social media. You blame them. But èyí tó kàn wá nísìn ni pé Káwa jáde kúrò ní society yẹn. That society is not for ọmọlúwàbí rárá. That Nigeria tẹ́yìn rò yẹn, you can, ta ló fẹ́ fix ẹ̀? Bẹ́ẹ̀ ni ìgbà tí mò ń ṣe Don Jazzy tó gbé girl kan, ó ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ tó massage díẹ̀, 2 million views. Ẹ wá ráwọn èèyàn lábẹ́ ọ̀gá, please now, I've sent you DM, do freebies, but I dey Koiki dey ṣe freebies, but I'm giving you what will last us forever so that our reality cannot go into extinction. Ẹ káàárọ̀, ìyàwó Elaine. So let us continue to go and sign that petition. www.ominirayoruba2022.org. 5 million, we can get it. It's possible. It can be done by every single one of us. Kódà ìyá Charlie, Queen Elizabeth, èyí tó wà ń bẹ̀ nísìn, ó mọ̀ pé Nàìjíríà ò lè fix because wọ́n create Nàìjíríà pé kó ṣiṣẹ́. Queen ni mo sọ, yeah, Queen tó wà níbí báyìí, ó mọ̀ pé wọ́n create Nàìjíríà pé kó ṣiṣẹ́. So kí wàá ní ìwọ tó wá ń fẹ́ fix Nàìjíríà? Kí ni wàhálà ẹ̀? Òfin pa àwọn politician fẹ́ fix Nàìjíríà ni. Ẹ ṣé gan ni ìyá wa. Ẹ má assume pé àwọn ọ̀rẹ́ yín kan ti gbọ́ nípa petition. Ẹ̀yin ní kẹ́ pè wọ́n, kẹ́ sọ fún wọn. Ẹ má kọ̀ gbé nọ́mbà wọn kẹ́ lọ bá wọn sign. Ẹ pè, kẹ́ pè wọ́n pé ǹjẹ́ tẹ́ gbọ́ nípa petition yẹn. Ó dàárọ̀ ìyá wa, òun ayọ̀ la máa sùn. Àwọn Amẹ́ríkà, yes, ó ti tó time kan láti wọ bed, especially tó bá máa jí jáde láàárọ̀ ọ̀la. They need at least about 6 hours maximum. Normally wọ́n máa ní kí èèyàn sùn 8 hours. Èèyàn mélòó ló ń sùn 8 hours nílùú òyìnbó? 6 hours, 5 hours bá ṣe ń sùn nìyẹn. Mo rí ẹ̀ ń bẹ̀ láti fọ̀. Mo ò pẹ́ tí ń ṣiṣẹ́ lórí petition yẹn, já sọ̀rọ̀ lọ́la. Ẹni tí mo bá sọ̀rọ̀ tí mo rẹ̀ mo ní lọ́la tílẹ̀ bá mọ́ rather. We need every one of you to go out there and get the numbers. Project ta ní láti deal pẹ̀lú nìyẹn nísìn. For now, we need to go out there. Nothing will ever work in Nigeria because it's a deliberately act by your politicians. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́la via data, for those that we know, not everybody. So tàbá lè fún 10,000, ẹ fi ra data. But káwọn kan jáde, ní tẹ́ máa ṣe ni pé máa rán àwọn kan jáde, àwọn kan láti wà lórí títì tó máa jáde ní. Má ṣe wàhálà pò ń lọ sí state míì, state ẹ̀ náà ni kò dúró sí àti local government ẹ̀. Àbọ̀rọ̀ sọ pé òun lọ sí state míì, òun wájà nìyẹn. Dúró sí state ẹ̀. Iṣẹ́ pọ̀, àìmọye àwọn tó gbọ́ nínú local government. We must all go. Sórí kò sí kankan ṣẹ́rí ẹ̀yin lẹ́sìn rò pé government Dàpọ̀ Abíọ́dún, Sanwó-Olú, àwọn ṣẹ́rí ní táwọn ṣe nísìn ni pé àwọn náà ń dúró pé kí gbogbo ẹ̀ kó fọ́ ni. I'm serious. I think that the politicians are not also waiting. Àwa là ń ràn àwọn politicians lọ́wọ́ because Fúlàní ti strangle ọrùn wọn báyìí. Ẹ̀yin lẹ́kàn rí wọn as èèyàn. Fúlàní ti strangle, ó ti strangle gbogbo àwọn politicians wa because àṣírí oríṣiríṣi wà lọ́wọ́ wọn, lọ́wọ́ Fúlàní. Tọ̀tọ̀ bá dùn ha, wọ́n máa lọ gbé wọn ni. Tó bá dùn gbẹ́n, wọ́n máa lọ gbé wọn ni. So what we are actually doing favors a lot of them. I won't be surprised some of them náà ti lọ sign petition yẹn gan pé ẹ̀yin wèrè, gbogbo yín fẹ́ sá lọ, gbogbo àjọ máa wọ Yorùbá nation ni. But they won't tell you because they still want to be part of that socialite, that feelings of the Daily Momodu, take our picture, put it on your page so that everybody around the world can see it. Ah, Wàsíù wa kọrin fún wa, Pasuma wa kọrin fún wa, Atawẹ́wẹ́ wa kọrin fún wa, Naira Marley wa kọrin fún wa. Ọ̀nà pọ́n ní Burna Boy náà máa dé Manchester on the 17th, according to what I heard on his Twitter page. I do follow them just to catch up and see what they're talking. I mean, they're all doing very well, but that is not Nigeria. So if you think all these things are, if you think watching and listening to Burna Boy music is Nigeria, Àwọn lọ́wọ́ òkè, àwọn ní big boy, ó wà lọ́wọ́ wọn. So you don't expect Burna Boy to come out and say Nigeria should break. Kíní kan pé Nigeria break? Ó ń rówó gbó rà náà. Ó dàn pé tó ń fa gbó, ó láti máa jẹun dáadáa, according to what I'm told. But ìwọ tó ń fa gbó nísìn, ó bá fa gbó tán nísìn, ó tẹ̀ wá wá lọ mu gàrí. Bí Burna Boy bá fa gbó tán nísìn, bàbá oúnjẹ wà níwájú ẹ̀ tó máa jẹ ìkọ́. Gbogbo wọn ló ń fa gbó. That's their problem, kò ń ṣe problem tèmi. But wọ́n lóúnjẹ tó ń jẹ. Davido gan náà ṣàn fa gbó, ẹ̀ ṣáà máa rí. Kò ń ṣe sìgá ní Davido ń fa, igbó gidi ló ń fà, igbó gidi. But ó ní oúnjẹ tó lè jẹ tó lè look fresh, ó dẹ̀ láwọn multivitamins tó máa máa lò. But ìwọ nísìn, ó wà náà tó sì ná nínú ooru, òun fagbó, òun fagbó nínú ooru. Àwọn yẹn inú AC lọ ti ń fagbó. Ẹ̀rí tó máa blow ẹ̀ tó bá wà lórí Instagram page wọn yẹn, inú air condition, ẹ̀rí pé tó kì í wọṣọ. But ìwọ nísìn, tí ìwọ náà bá fi fagbó yẹn nísìn, but ìwọ ní access láti lọ university, inú igbó tí wọ́n ń fà yẹn, inú heat ló ń fà, inú ooru. So you think those ones will say Nigeria should break up? Kí ni kàn wọ́n pé kí Nigeria break? They're not gonna tell you to Nigeria to break up, because as far as they're concerned, àwa mẹ̀kúnnù ní ká sọra wa papọ̀, ká tètè ya jára wa, so that kí n tán pè ní equal ǹjẹ́rí. Ta lórí picture Linda Ìkejì àti bàbá ẹ̀ lórí London Underground? The same London Underground tí Koiki náà máa ń káàkiri, tí máa ń ṣòyìn ẹ̀wọ̀n kẹ́ máa ẹ̀ shut up. What does it mean to be on underground? I saw Linda Ìkejì. Kí ni bàbá yìí sọ yìí? Common USB stick lẹ dárúkọ bẹ́ẹ̀ yẹn. USB stick bó láti company wo ló fi ṣe? Manufacturer ló fi ṣe yẹn? Àwa táyì tí rí gàrí ta ṣe, ta lè package ẹ̀, ká máa ship ẹ̀ ní all over the world la fi ṣe USB stick. Bẹ́ẹ̀ ni, Nigeria is a scam. That name itself, Nigeria, Nigeria, is a scam. It was put together by the British government in 1914. Ìwọ nìyẹn wá ń ṣe, ìwọ wá fẹ́ parẹ́ lé lórí fi lọ fix Nigeria. Ẹ̀ ṣe tí ń pè ní ẹ pé kọ̀ọ̀kan wọ́n dé báyìí, àbí mi mọ̀ rí ni. Ah, bàbá yé, bàbá Lẹ́kì mo, ah, ó yẹ drop kí n pè yín padà. Mo mọ̀ kí bàbá Lẹ́kìtì, ah, bàbá Lẹ́kìtì náà ti sùn. Pèsè Ọlọ́run, bàbá Lẹ́kìtì.
Ẹ kú ojúmọ́, bàbá mi.
Ó ní agbára, bàbá.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín o.
Láṣẹ Èdùmàrè.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ọlọ́run á dẹ̀ máa bá mi tì yín lẹ́yìn.
Àmín Jésù.
Ṣé rí tó bá jẹ́ pé lóòótọ́ lè Yorùbá ní ìyà ìta ń jẹ yìí ló ti sú wa lóòótọ́, kò dìgbà tá a bá pariwo sí ọ̀rọ̀ petition yìí. Àwọn kan ní ká má sọ wípé a fẹ́ jagun ní. Àwọn kan ní ká sọ ká drop pé ẹ má jagun. Ogun yìí ṣe kì í ṣe yán, ogun yìí ṣe bà, ogun yìí ṣe rice. Ok, wọ́n ó dìgbà tán bá sọ fún wa pé ìlú bí tán ti gba òmìnira tí ò sí wàhálà, tí ò sí ìjà tó bá wà. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé tí ìran Yorùbá ò lè rí bẹ́ẹ̀ o, torí wípé wọ́n mọ̀ wípé àwa ní ìkòkò ọbẹ̀ wọn. Tẹ bá gbọ́, òṣìṣẹ́ ń bẹ lóòrùn, ẹni máa jẹ́ ń bẹ níbòjì. Ìran Yorùbá ń bẹ lóòrùn, ń ṣiṣẹ́ fún Fúlàní jẹ ni.
Kábíyèsí.
Tí wọ́n á dẹ̀ fẹ́ ojúbọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ ẹ̀rọ. Mo ti máa ń sọ tipẹ́, ẹni bá jẹ́ last born nínú ẹbí á mọ nǹkan tó ń pè ní ìjà òmìnira. So petition tó tètè tá ń sìn, mo ti kọ́ síbẹ̀ yẹn wípé it's very very simple for us. Kí Èkìtì kó produce 1 million petition.
Easy.
Kí Oǹdó kó produce 1 million petition.
Hey.
Kí Ògùn kó produce 1 million petition. Kí Ọ̀yọ́ kó produce 1 million petition. Ọ̀ṣun 1 million, Èkó 1 million, Kwara 1 million, Kogi 1 million. That is 8 million to go.
Ẹ parọ́, bàbá.
We are ready to go, sir. Somebody call me yesterday because ó ṣá ó wọ́n tú ẹrù ẹ̀, ìṣe sójà mà.
Àgbọ̀yé, bàbá.
Wọ́n tú ẹrù ẹ̀, wọ́n bá sticker Yorùbá Nation lọ́wọ́ ẹ̀. Òun wá sọ fọ́gà ẹ̀, olóhùn á ń parọ́ fún pé òun sì ṣe lọ́wọ́ wọn ni.
Oṣù 3 lówó lò nínú detention wọn. Oṣù 3. Ó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n dismiss òun. So this country called Nigeria is not for us. We are not part of them. Wọ́n ti sọ fún wa pé they are born to rule. So Yorùbá born to ẹ̀ẹ́dẹ̀já kúrò láàrin wọn. Bí ọ̀rọ̀ tí ẹ sọ sà, ńlára research táwa gbá, majority àwọn olówó ilẹ̀ Yorùbá, wọn ò rí pé Yorùbá wà nínú ìyà, torí pé àwọn gangan gangan ló kó wa lẹ́rú.
Àwọn ni.
Láti lè máa lò wá fún Fúlàní Máa gba owó láti lè máa lo ìran Yorùbá, máa gba oil block tó belong to Yorùbá, ohun tó jẹ́ ti tiwa, wọ́n tún ń tà wá láti gbà lọ́wọ́ Fúlàní.
gbogbo wọn pátápátá.
So tó bá jẹ́ pé lóòótọ́ lódodo làwa new generation of Yorùbá to today la sọ wípé ìyà yìí ó tó gẹ́, kò yẹ kí petition yìí ó ní wa lára o. Very very simple. Petition eléyìí, lóòótọ́ a lè bá yẹn sáyẹn. Àwa máa ń jáde lọ gba orúkọ lọ́wọ́ àwọn ìyá yẹn àti láwọ ọmọ tó ń bá wa sáyẹn. Ẹ máa sáyẹn, ẹ máa sáyẹn, wọ́n dẹ̀ ń sáyẹn, ó dẹ̀ ń wọlé. So eré 1 million làwa ń lé lẹ́kìtì ń bíbà yìí.
Ẹ ṣé, bàbá.
So I want all the states káwọn náà máa léwọ́ 1 million.
Ó dà bẹ́ẹ̀.
Ó gbẹ́dọ̀ pé àwọn bàbá wa jogún ogun, jogún ìyà fún wa. Ìpẹ́tọ́ fílẹ̀ fún wa nìyẹn. Ṣé àwa náà fẹ́ fi ogún ogún ogun afẹ́fílẹ̀ fáwọn ọmọ wa ni? There is nothing work in Nigeria anymore.
Nothing, nothing is working.
Mo sọ fún àwọn pásítọ̀ wèrè kan lánàá, ìgbà tó lóye Ìgbòho tí ìjáde ẹ̀ rí náà, wọ́n máa lọ jẹ́ ó wá jáde 1 million wá ní ẹ Yorùbá nation. Mo képe tí wèrè.
Jẹ́rìí.
Kọ́ má rí náà. We don't need any prophet now. Any prophet tí ò bá ti jáde síta kó sọ wípé ó léun tó lè mú ìṣòro àìníṣẹ́, àìríjẹ, àìrímu, àìnífọ̀kànbalẹ̀ ni pé kí Yorùbá ó máa lọ jẹ́jẹ́ títí ẹ̀ Pé tó lè má làáfíà wá nìyẹn.
Kàdá dúró, bẹ́ẹ̀ ni.
Ẹni ìran tó bá kọjá ìyẹn, èpè ni màmá kó tì wọ́n torí
Pé mo sọ̀rọ̀ ogun mọ́ ní ẹnìjọ́ 3 yìí tí ó ń ta gbé dání nísìn, kò ní kankan ṣe pẹ̀lú ogun báyìí.
Kó Bàbá mi, àkàntara wa jẹ ní ṣé gbọ́ mi, ibi tá ìbá padà sí nìyẹn.
Ẹ jẹ́ ká tẹ̀sí mú ẹsẹ̀ gbé wọ́n ní ká má ti sọ yẹn mọ́, bàbá.
So mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo wa. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì o, torí pé lọ́wọ́ tá à ń wò yìí, àwọn Yorùbá wa gẹ́gẹ́gẹ́ lọ̀tá ara wa o. All those leaders, mo ti máa sọ fún yín, gómìnà tọ̀dọ̀ wa ń bíbà yìí kò ń sún Èkìtì, Àbújá náírà yìí, Àbújá náírà yìí. Tó bá dàárọ̀ yín sí ní nǹkan bíi 6:30, á dé sí Èkìtì ń bíbà yìí pẹ̀lú helicopter. So ṣé orú life yẹn la fẹ́ máa gbé lọ? So mo bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká rí petition yẹn gẹ́gẹ́ bí one of the opportunity for us láti lè já kúrò nínú ìnira tá a wà yìí.
to just
Ilẹ̀ Yorùbá, a ní ilẹ̀ wa ń ṣẹ̀fún wàrà, à ó ṣẹ̀fún oyin, a dẹ̀ ń rù, à ń pariwo ìyà lójoojúmọ́. Fúlàní tó wà nínú aṣálẹ̀, wọ́n ń jèrè ilẹ̀ wa.
Oríṣiríṣi nǹkan tó da tó da tó nǹkan tó dùn mùdùmùdù náà ń jẹ nínú igbó wa, àwa gan lè dé nínú igbó mọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni sá o, bẹ́ẹ̀ ni. So àwa ló kàn láti já láti lọ. Mo sọ fún wa, majority of àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀ ogun Russia, ogun Ukraine, kò sí ní tó kàn èmi nínú ogun Russia àti Ukraine o. Ogun tó ń ja èmi ní bíbá yìí ju ti Russia àti Ukraine lọ o. I'm telling you, my brother. Bàbá kan sọ̀rọ̀ lánàá, ó ní bí Russia ṣe ń bomb Ukraine, wọ́n sì tún fún wọn ní àwọn tí ó jẹ́ tó jẹ́ aláìní nínú wọn, wọ́n sì tún pèsè Nàìjíríà, ogun tó jà wá, ogun táwa ò rí ni tá a mọ̀ wípé yes, orílẹ̀-èdè tá a wà yìí, orílẹ̀-èdè parun ni.
Èmi náà mo wo fídíò yẹn. Ọ̀rọ̀ burúkú pẹ̀lú tẹ̀rín.
Orílẹ̀-èdè tá a wà yìí sà, ṣé kìí ṣogun ni? Ọmọ 14 years tó lọ ń pààyàn fún òun fẹ́ ṣoògùn owó.
Ogun ni.
Tí ò ṣẹlẹ̀ rí.
Ogun ti dé.
Ogun ní náà. Kéènìyàn wà nínú òtútù kó máa pariwo pé ooru mú òun, ogun ní. Kẹ́ máa wo nǹkan rere níwájú yín kọ́wọ́ yín máa tó, ogun ní.
Kábíyèsí ẹ̀.
Ogun, ogun gidi. Tó bá jẹ́ wípé Ọlọ́run fẹ́ kí ìran Yorùbá ó ja ogun ni, kò ní dá wa sí ilẹ̀ tó dára. Kò sí ìkan náà lágbàáyé yìí tí orílẹ̀-èdè fi sọ̀rọ̀ ajé tí ìran Yorùbá ò ní, adẹ̀ ń jìyà. Ogun ní.
À ń rù.
Sir, millions of Yorùbás ló ń sá lọ sí Libya every day. Kí ni Libya ní? Ṣé kìí ṣogun ni?
Ogun.
Ogun tó jà wájú ti Russia àti Ukraine lọ, but ogun ti Russia àti Ukraine yẹn làwọn olórí wa mú kankankankan, torí pé Russia, Ukraine wà lára ibi tán kó owó wa lọ pamọ́ sí láti fi sọ̀rọ̀ ajé. Tó yẹ kó yé wa náà. Ó ti tó àkókò láti jí. Àwọn bàbá wa ìgbàanì, wọ́n ní ìyà ìyà ló máa ń kọ́ ọmọ lọ́gbọ́n. Ṣé ìyà tó ń jẹ wájú kò tí ì kọ́ wa lọ́gbọ́n ni?
Àbẹ̀sẹ̀.
Ọba so èyí tó jà wá ojú ti Ukraine lọ. Ẹjẹ́ àfi Ukraine àti Russia lẹ̀, ká gbájúmọ́ títí wa. Bí orí òbí ni onífàlànà gbọ́ tirẹ̀, tara ẹni là ń gbọ́.
Gbọ́dọ̀ ẹ parọ́, bàbá.
Àdàbọ̀ yín, bàbá mi.
Ẹ ṣé gan ni, bàbá Èkìtì, ẹ ṣé gan ni.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, gbogbo ilẹ̀ tí mọ àwọn tó jẹ́ self determination media. I think àwọn tó wà nílé ní kẹ́ kọ́kọ́ reach out sí in different different states. Kò sẹ́ni tó máa náà wọ̀n mọ́ bàbá Èkìtì, and I say it all the time, especially ní tagbédá nísìnyí, kò sí any amount tó pọ̀ jù to run this project. It's a project, even though people are meant to do it voluntarily, but I forget it, Nigeria has a lot. So let us play with those little dollars that we have. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà níta, it's not easy, but let us do it. Ọmọlúkà, Bàbá Èkìtì, Omíyalé, mass burial, Omeyo, àwọn kan dẹ̀ wà náà tí ẹni sùúrù láti Plateau State, ẹ̀gbọ́n mi. Àwọn kan dẹ̀ wà tẹ́ pé ẹ̀ ní rí wọn online. They are not doing broadcast like us, but they are working round the clock. Let us do whatever we need to do. Mo rí ẹ̀ ń bẹ̀ Kazo Studio, ọ̀rẹ́ mi àtàtà. Ẹ má wò pé ah, ṣèbíyàn kan máa fún wọn. Ẹ̀yin náà ẹ pè wọ́n. Bàbá wa lẹ́kìtì, ok, 100,000, ẹ gbà. Ọmọlúkà, 50,000, ẹ gbà. Ẹ pè síbẹ̀ fún wọn, wọ́n kọ́ lè jẹ́ ká tètè. Ah, I just cite, I'm not gonna mention his name. Ó ti wọlé lórí Instagram, one of our security consultants here in UK. Ó ti lọ́lé lọ́lé for the 5 years. Nigerian government too. Wọ́n ní gbé project fúnra wọn yìí, wọ́n lọ wá ẹni tó wà ní Eastern European kan is against ọmọ Yorùbá. And free training ní arákùnrin yẹn. Ó ti wọlé, mo ti rí logo ẹ̀, but I won't give too much on his details, but I can cite him. For the last 5, kò sí state tó dé nílẹ̀ Yorùbá, kò sí state tó dé tó lọ train àwọn ọlọ́pàá for free. Ẹ ṣe this, ẹ ṣe that. He's here in UK and he has even up to firearm license ní UK bíbá. PDP, ẹ wá fún wa ní reason, ká dẹ̀ sọ reason tiwa náà fún yín. That's all. Ọ̀rọ̀ àlàyé ni, ọ̀rọ̀ àlàyé òun ni wà nílẹ̀. Come and tell us the reason why you think we should come and give you support. Níjọ́ Sunday tí mo lọ bá Pastor Òkèbí Ọ̀run kò sí, a pàdé ẹ̀gbọ́n wa kan, àwọn ti sọ lọ ní security in UK. Olóòtẹ́ méjì ní Nàìjíríà, kò lè lọlé. I don't even think people understand. Tá a bá ń sọ pé àwọn èèyàn lè lọlé, ẹ fi pé wọ́n lè lọlé, ta mí pé, ah, but ẹ̀yin máa wonder pé, but Koiki, ah, at least bí bàtẹ́ mo rí ẹ̀gbọ́n kan tó dé láti abroad, wọ́n á béèrè pé ẹ̀gbọ́n ẹ̀ ṣó ṣe lé nísìn 6 weeks, ó máa sá lọ padà ni. Kò tẹ́ ṣe nǹkan tí gbogbo ẹ̀ le kokoko bí ojú ẹja nísìn. So we are talking about pé káwọn èèyàn wá lé, kó wá invest in large quantity ní gbogbo state kọ̀ọ̀kan. Òun là ń sọ, kò ń ṣe pé àní àwọn èèyàn wálé, but wálé pé àwọn ìyá wa nísìn, all in their 70s, in their 80s, ó yẹ kó ti relocate wá sílé, káwọn wá máa fi expertise training wọn, kó máa fi support the community, kó máa fi support state kọ̀ọ̀kan. Ẹni tó bá wá náà, kí lè máa ṣe fún wọn? Ok, ìyá tó bá wá tó jẹ́ 75, ẹ máa pè lájẹ nínà, but ní UK mi bàbá ò lè wọ̀ wà á pè ìyá kan lájẹ, òmògbóyò ni. Màá rí ìyá kan nísìnyí pé torí pé for whatever reason bí a ó ti bàbá ní àjẹ́, but tá bá wá sí Nàìjíríà, kò sí good health care. Bọ̀bọ̀ kan, Ń bọ̀, ẹ jẹ́ n fi, ah, ìyá mi ti pè láti, mo ti rí ìyá mi láti Amẹ́ríkà. Ẹ jẹ́ n sáré fi message. Ẹ kí mo sọ pé èèyàn kan send message sí mi. This is Ògbómọ̀ṣọ́ Hospital. We get messages every day. Ẹ wo hospital yẹn. Mo tẹ̀níkẹ́ni yẹn bá mi ṣe fídíò, but apparently, ẹ jẹ́ n sọ̀gbà tí communication bẹ̀rẹ̀ láàrin mi àti arákùnrin Cherry. This is Ògbómọ̀ṣọ́ Hospital, dilapidated náà ni. He started sending me messages. Okay, ẹ jẹ́ àgbé call ṣùgbọ́n àwọn tó ń pè wá important, màá ṣe analysis. But anyway, tí mo fẹ́ bẹ́ẹ̀ ni pé grandma arákùnrin yẹn ó ti kú lánàá, and this ẹni sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi mo tó ń sọ̀rọ̀, ó ní yesterday ló send message yìí o: "I've lost my grandma today, all because of not good hospital." Mo ní, "So sorry to hear the sad." Mo kàn sọ pé, "So sorry to hear the sad. Nigeria is no more working. Fuck all Nigerian government." Àwọn èèyàn ń bínú kù díẹ̀, ẹ máa push wọn jáde. Grandma yẹn tó bá yẹ kó wà ń báyìí ní àwọn máa tọ́jú ẹ̀ ní. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi ẹ̀ wà.
Hello bàbá, ẹ kalẹ̀, ẹkúṣẹ́.
Àwa nìyẹn.
À ń rí yín, ẹkúṣẹ́ ribiribi iṣẹ́ lẹ̀ ń ṣe. Àwọn tẹ́ ẹ̀ ń sọ fún bàbá Èkìtì, mo kí yín o, ẹkúṣẹ́, ẹkúṣẹ́ yẹn okun o, ẹ̀rọ o. Àwọn tẹ́ ẹ̀ ń sọ fún, ẹ jẹ́ ká sì máa pariwo kó pọ̀ rẹpẹtẹ gan-an. Iṣẹ́ lẹ̀ ń ṣe. Iṣẹ́ mọ̀ pé bá a ṣe ń pariwo tó yìí, torí ti fídíò ẹ̀, torí ti petition tí mo sáré ṣe kinní fún àwọn tó wà l'Amẹ́ríkà pé ẹ jọ̀ọ́, ẹ máa sign. Mo kò ní base lẹ́nìí, mo lọ sí Houston, Texas. Orí mi gbóná. I swear to Almighty God. I swear with Jesus, àwọn fi ayé mi bẹ́ẹ̀ láti Lamẹ́ríkà.
Lamẹ́ríkà.
Iṣẹ́ iṣẹ́ tẹ́sán máa lọ bí iṣẹ́ ṣá, ibo lẹ̀ ń kó òun lọ, ṣèbí lélẹ̀ fẹ́ padà sí.
Ilé
Tẹ́bá rí tẹ́bá rí bá tẹ́bá rí nǹkan tí mo dálẹ̀ níbẹ̀ yẹn, èrò bí ilé ṣe máa click ẹ, ó yẹ fi sí báyẹn, Táíwò fi ti tẹ̀ sí ẹ bàbá mẹ́kó èrò nírí bẹ́ẹ̀. Wọ́n ní kí là tún sign, èwo náà sign. Wọ́n fẹ́ Yorùbá nation o, wọ́n fẹ́ lóòótọ́ o.
But busy.
Yeah, but wọ́n tún mọ̀ pé wọ́n sign kankan. Ah, mo ní ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, àwọn tó wà ń lé ààrẹ àrùmọ̀rúfù ṣì ń pariwo lé ní
Bẹ́ẹ̀ mo wò wọ́n, bẹ́ẹ̀ ni mo wò wọ́n.
Bó jẹ́ $119, bó jẹ́ $5,
Kọ́ lè máa fi support àwọn tó wà nílé, bẹ́ẹ̀
kọ́ lè motivate àwọn tó wà nílé. Ká tó bá máa sọ pé àwa tá a wà ń bí tó yẹ pé kò ná wa ní nǹkan kan, kò sẹ́ni tí ò lo fóònù gidi, ọ̀fẹ́ lẹ máa gbà á, ọ̀fẹ́ ni ẹ̀ ra káàdì lójoojúmọ́ every month.
Ṣé máa pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí nísìn, ó buttress program tí mo ṣe lánàá, tí mo sọ pé àwọn diaspora easily ó yẹ káwa lè hit 3 million lórí. Mo mọ̀ pé bàbá Èkìtì náà sọ pé àwọn tó wà lé náà kọ́ fún 3 million easily.
Ẹ̀mọye Yorùbá tó wà ní London, ká tó wà máa sọ pé Amẹ́ríkà lásán á ti pọ̀ jù lẹ́bí ayẹ̀ká lè yìí ti 4 million. Àwa ló yẹ kó pọ̀ jù báyìí tiẹ̀. Ẹ̀mẹyà wa tá à ń ṣe fún lè ní ni nǹkan tá à ń sáyìn rèé tí ó ẹ̀ tí gbọ́n pa ẹ̀ l'Amẹ́ríkà o, l'Amẹ́ríkà.
Kábíyèsí.
Wọ́n fẹ́ Yorùbá nation o, ó yá, ẹ click báyẹn, ó yá, ẹ sign ẹ̀, òun nìyẹn, ó easy. Àwọn ẹ̀yẹ mo ìfà tó dùn mí pé wọ́n tún sọ pé ẹ èwo la tún sign tó wọ́n fẹ́ Yorùbá nation, but wọ́n ní èwo ló tún sign, èwo ní èwo náà sign. Bí bá ti ń pariwo tó àti ń pariwo àwọn tó wà Nàìjíríà pé wọ́n ní fóònù.
orí máa la Orí máa lago ni.
Orí mi dàrú pátápátá, ara mi kan bẹ̀ yẹn. In fact, mo gbàgbé nǹkan tí mo wá ṣe. Ẹ bá sign bí eléyìí, bí eléyìí, bí eléyìí, ẹ tún ṣe báwọn ọ̀rẹ́ yín, ẹ máa sọ fún wọn, ẹ tún lè báwọn tó wà ní sign tẹ́ mọ ìyá yín, bàbá yín, ẹ korúkọ wọn sí, ẹ ṣe báyìí sí. Mo tún sọ gbogbo l'Amẹ́ríkà wa òtó dẹ̀ wù àwọn èèyàn ara bíi ẹgbẹ́ Yorùbá nation, ṣùgbọ́n Kọ́ńtà jí kan lọ bí iṣẹ́ wọn, iṣẹ́ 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 wọn tiẹ̀ ẹ̀yin tẹ́ fẹ́ ká.
Wọ́n gbọ́ nípa petition.
Oh my God, oh my God. Ah, bàbá Mayegun the general, iṣẹ́ náà ṣe o, èrò ń wò wọn. Ah, Mayegun, Mayegun ni fásitì, Mayegun ni ẹ. Mayegun sọ fún wa, ẹ máa sign ẹ lọ, ẹ̀yin tẹ̀ ń wo Mayegun tẹ̀ túmọ̀ pọ́n sign petition. Ah.
Má ṣe.
Ẹ ṣáà jẹ́ ká máa mo fẹ́ kẹ́ ọmọ ẹjọ́ ẹ fi platform yín.
Torí ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà náà ni.
Ẹ máa sọ fáwọn agitator tó wà l'Amẹ́ríkà, mo tún ṣe fídíò lọ́jọ́ yẹn pé ẹ jọ̀ọ́, ẹ tún máa bá wa sọ fún wọn l'Amẹ́ríkà, àwọn ọ̀rẹ́ wọn, ẹ bá gbogbo ọkọ ló gbọ́ o.
Precisely, ṣọ́rẹ́ tó wà ní Canada ti Amẹ́ríkà ti àwọn Malaysia, Australia náà la ṣe ń ṣe late night báyìí.
I swear to Almighty God, gbogbo wọn kọ́ ló mọ̀, gbogbo wọn kọ́ ló mọ̀. Ẹ tún máa bá wa sọ fún wọn, àwọn ẹ ní ààrẹ màrúfo, ẹ tí a máa pariwo gbogbo àwọn tó wà nílé tá a fojú sí pé wọn ò gbọ́.
Wọ́n gbọ́ ju àwọn tó wà àwọn míì wà lamẹ́ríkà, wọn ò gbọ́ nǹkan kan o. Wọ́n fẹ́ Yorùbá nation bọ̀, wọn mọ̀ pé wọ́n sign anything.
Ó dáa.
Orí mi gbóná lè ní, orí mi tẹ̀ dàrú ni, inú bí mi bàjẹ́.
I can imagine.
Ìwọ̀n yẹ mọ̀ pọ́n ah, a fẹ́ gba Yorùbá oyin, kò sí nǹkan tó wà lamẹ́ríkà tí ò sí ní Nàìjíríà. A tún ní nǹkan jù wọ́n lọ, a tún ní gbogbo ẹ̀ ni mo já wọn sílẹ̀ ní but àwọn náà testify pé yes, it's true. Ṣèbí sẹ́lẹ̀ kan ṣe yìí, wọ́n á jẹ́ kó yé wọn pé nígbà ìgbà yẹn, wọ́n sọ pé wọ́n kó wa lẹ́rú, àwọn Áfíríkà wá síbí, but ń sìn wọn kó wa lẹ́rú mọ́. Àwa fún ara wa la fọwọ́ ara wa ń ra ẹrú. Àwa wọ́n ti fi ẹrú yẹn sínú visa, àwa ń wà gírí, àwa fún ara wa ń gbéra wa wá. Ó yá, ó yá. Ẹ sọ̀rọ̀ pé àwọn kan.
Ìyá wa Morel Baby lórí Instagram, mo ti send ẹ̀ sí òun yẹn, www.òmìnirayorùbá2022.org.
Ẹni tó bá dé ní Amẹ́ríkà, èyí ó dọ́kítọ̀, ẹni tó bá dé Amẹ́ríkà pé ẹ wá mú iṣẹ́ lójú pálí ni, Uber ló pọ̀ ju o, bàbá mi.
Àgbọ́yé.
Uber.
Uber ni, Uber ni.
Many graduates, many masters.
Ìyẹn náà ló easy jù láti sáré ṣe.
Certificate tó gbé wá, wọn ò gbà o.
Mo lọ ti fi gbà, wọ́n máa tún lọ ṣe bẹ̀rẹ̀ all over again ni, kò wọ́pọ̀.
Wọ́n tún máa lọ bẹ̀rẹ̀ ni wọ́n.
Certificate yẹn ọ̀wọ́n náà. Ìgbà tí mo dé ìlú yìí
That is Africa. Wọ́n sọ fún yín pé that is Africa.
Ìgbà tí mo dé ìlú yìí ní 98, WAEC mi, wọ́n béèrè pé ṣé wọ́n ní ṣé mo ní another qualification, pé bìkọ́ eléyìí tí mo mú wá yìí kò láìpẹ́ ìgbé máa rí lò. Ah, èmi tẹ́ ń bá
Wọ́n tẹ̀ gba WAEC bíbẹ̀ fún àwọn tó bá ní ìwé. Iṣẹ́ tó dẹ́ lè fi ṣe òun ní prison. Iṣẹ́ tó lè fi ṣe nìyẹn, iṣẹ́ tó fi ṣe nìyẹn. WAEC nìkan ló gbà, wọ́n believe WAEC tiẹ̀.
Àṣẹ.
Òun ní prison, bẹ́ẹ̀ ni. Òun nìkan ló fi ṣe ní prison.
Àti wọ one chance.
Àti wọ one chance.
Àti wọ one chance. Ẹ ṣé gan ni, bàbá mi.
Wọ́n dẹ̀ mọ̀ wá pé àwọn eléyìí, iṣẹ́ ni wọ́n, ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà.
Ẹ ṣé gan ni, ìyá mi. Ẹ ṣé gan ni.
Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ l'Amẹ́ríkà, tẹ́ wà lórí ètò lálẹ́ yìí, ẹ jọ̀ọ́, a mọ̀ pé ẹ̀yin ti gbọ́ àwọn ọ̀rẹ́ yín, gbogbo ibi tí ẹ bá dé, gbogbo ilé mẹkáníìkì tẹ́ lọ, ẹ fi àyè tá wà sílẹ̀ inú àyè yín.
Wọ́n ì tí gbọ́. Wọ́n ì tí gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa sọ fún wọn. A mọ̀ pé tẹ́ bá ti dé láti fi iṣẹ́ fẹ́ sùn ni, tẹ́ máa bá wa pé àwọn tí wọ́n tẹ́ mọ̀ pé wọ́n ti gbọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi lálẹ́ yìí, ẹ jọ̀ọ́, Amẹ́ríkà ní everywhere, ẹ máa bá wa pé àwọn ọ̀rẹ́ yín. Ilé tó easy kò sọ̀rọ̀ olówó lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ máa sign kíní lọ.
Bí interface yẹn dẹ̀ ṣe rí ni, interface yẹn bó ṣe rí lélẹ̀.
Àwọn diaspora yẹ ká lè yí ti 4 million, ẹ sign fáwọn ẹ̀gbọ́n yín, àbúrò yín, àwọn tí ò ní fóònù, ẹ forúkọ wọn sí, ẹ fi state wọn sí, ẹ máa sign fún wọn.
Interface yẹn bó ṣe rí ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ariwo tá à ń pa iná la lè pa. Ẹ jọ̀ọ́, àjà, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi, thank you so much.
Ẹ ṣé o, bàbá,
Ay, ẹ ṣé gan ni, mo kí yín.
A máa Yorùbá nation ló pé A máa gbà á, kò sí ni.
Lágbára Ọlọ́run, ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run,
A mọ̀ pé a lè gbà lójú ẹsẹ̀ bọ́ lélẹ̀ ìtàn lọ ẹ̀, a máa gba Yorùbá nation.
Ẹ ṣé gan ni.
Gbogbo àgbáyé tí mọ̀ pé àwọn ilé ready lóòótọ́.
Ẹ ṣé gan ni. Thank you.
By the grace of God, a máa gba Yorùbá nation. Ẹ ṣé gan.
Thank you. Ẹ já lọ sọ́dọ̀ ìyàwó àdá ẹgbọ́n sókè Ntẹ̀sí TV látẹ̀kọ̀ ṣá.
Ẹ kú iṣẹ́.
Àwa ni ẹ mọ̀.
Mo send fọ́ọ̀mù kan náà sí ẹ ní àná.
Ah, over 3,000, over 3,000 messages ló wà lórí fóònù Koiki bó ṣe wà yẹn.
Rárá, ilé ìta ń sign náà ni.
Ṣé ní Ẹ because kan wà táwọn ìlànà ṣe ní UK, so màá láti check ẹ.
Petition ni. Ìyẹn ló eléyìí tí à ń sọ yìí, tí mò ń sọ yìí, ó ní green colour lára báyìí.
Ẹ send ẹ send. No, okay, link lele tẹ send yìí, change kò ní kankan ṣe pẹ̀lú àwa rárá. Eléyìí ní kankan ṣe pẹ̀lú àwa. Help Tina, help Tina lele yìí.
Ẹ̀hẹ̀n, wọ́n send ẹ̀ sẹ́nìkan ńgbà tí mo send ti eléyìí tí o send sí mi, tí mo send ẹ̀ sẹ́ni yẹn. Ó wá lẹ́nìkan ṣe send yẹn sí òun pé yẹn náà ní kán sign.
No.
Mo wá ní rárá, pé eléyìí tí mo send sí gangan gan.
Ok, mo ti rí ìtẹ́ ń sọ yìí, kò ní kankan ṣe pẹ̀lú àwa. Change.org lele, kò ní kankan ṣe pẹ̀lú àwa rárá.
Torí àwọn kan ò mọ̀, send ẹ̀ sáwọn kan, ó ti dèèyàn méjì tó ti send ẹ̀ ní Minnesota.
Àwọn kan.
Wọ́n dẹ̀ ti sọ fún mi.
All right.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn ajìjàǹgbara tó wà nílé, tó wà ní state by state, ṣé ẹ mọ̀ pé ní state by state yẹn, àwọn ìlú tó wà lábẹ́ state kọ̀ọ̀kan tún pọ̀?
Bẹ́ẹ̀ni, local government.
Mo ní bóyá kán tún yan delegate kọ̀ọ̀kan láti ìlú kọ̀ọ̀kan. Irú bàbá Èkìtì nísìnyí, kán mú kán gbogbo àwọn ìlú tó wà lẹ́kìtì, kán make sure pé Ọmọ ẹnìkọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan tó máa máa ṣiṣẹ́ yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then ní ìlú kọ̀ọ̀kan náà ní state àṣà ní ìlú tán wò tí ò sí ọmọ ọbẹ̀ yẹn ní diaspora ń bí báyìí. Mo wá rò pé ṣé náà gbọ́ ni.
Ẹ̀gbọ́n kan tí wàá sọ nísìn dọ́dọ̀ mechanic tán all support Yorùbá Nation, bọ́n náà wọ́n mọ̀ pé à ń sign petition.
Ní ilé ni mò ń sọ torí ní àwọn tó wà ní Nàìjíríà mò ń sọ pé àwa tá a wà ń bí ṣàṣà lẹni tí ṣàṣà ní ìlú tán dé tán rí ọmọ tán ọ̀rọ̀ ọmọ wọn ẹyọ kan tàbí méjì tó wà ní diaspora tán lè ṣiṣẹ́ ìlú, bíi pé kí kálukú ṣiṣẹ́ ìlú ẹ̀. Ó yẹ kí iṣẹ́ yẹn ti go viral. A dẹ̀ rí àwọn tó jẹ́ pé òṣèlú náà bá débi tó jẹ́ pé wọ́n sì lérò púpọ̀ sílé tán dẹ̀ wà nínú Yorùbá Nation yìí. Kán mobilize àwọn èèyàn, kán jẹ́ ká ṣiṣẹ́ yìí.
Ẹ káàárọ̀, ìyàwó Ọmọlára.
Kán jẹ́ ká ṣiṣẹ́ yìí. Ó yẹ kí nọ́mbà yẹn, ó yẹ kó ti ga ju bó ṣe wà yẹn lọ. Ó yẹ kó ti ga jù yẹn lọ. Lúkà náà bá wà ń bẹ̀, mo kí gbogbo yín, ẹ kúṣẹ́, mo kí yín. Tí a bá lè rí delegate ní onílùú jìlú, á fẹ́ rọ̀ ẹ̀yin fúnra yín lọ́rùn ju pé kẹ́ fúnra yín máa sá lọ òkè, kẹ́ máa sá lọ sàlẹ̀. Ẹ gbé ìgbésẹ̀ yẹn kó ba lè easy fún ẹ̀yin fúnra yín. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, àdélẹ̀ lórí.
Àmín, ẹ ṣé gan ni.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ mọ́. Àwọn tí Amẹ́ríkà, ilẹ̀ tí ń ṣú, they are now coming to midnight, so most of them will be going to bed. Àwọn tí location 9, ẹ káàárọ̀ ìyá mi Ọmọlára Ìyábọ̀ Àjàlá, thank you so much. Ah, ẹ tí padà, kábíyèsí ẹ, Ọlọ́run bá fi ṣọ́. It's not easy for those at home. Even àwọn analysis tá a kọ́ ránṣẹ́ káwọn èèyàn ṣe kínní kọ́ ṣe gbá kọ́ ṣàwò. What we need to do, we also need to try and see how we can support those at home. You can call each one of these people directly, not literally come through us. Let's support them. Ó wà very, very important, and I'm sure they will do their best. Ẹgbọ́n sókè láti Thailand.
Ẹ káàárọ̀. Ó dùn mí lánàá, mo miss the program yẹn because time factor dẹ̀ ni.
Ẹ yé mi.
Ìgbà tí màá fi bọ́ sórí kinní báyìí, mo kọ́ mo tí mo kọ́kọ́ lọ platform tí ìgbà tí mo rí mo dá lówó lórí ìwò tí gbà ẹ̀yìn ìgbà tó wá dàgbà gbà táwọn online.
Ok, ṣé
Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé ọ̀wọ́n tí èmi ní tí mo ra ṣe lábẹ́lẹ̀ pé kọ́ máa bá mi ṣe na àwọn nǹkan kan ń ṣẹlẹ̀. Ó fẹ́ra pé Nigerian government mọ̀ pa ń sáyẹn ọkàn báyìí because ibi tó ń dé wọn àrà sùn wọn, wọ́n lé wọn padà. So ìkọ́ tó dẹ̀ mo ṣe ń tọ̀ láìpẹ́ kí n sọ lánàá pé ẹ jọ wọ́n need the security so tó lè fún like kíní yẹn, wọ́n dẹ́rù bà wọ́n gan tó yẹ pé àtọwọ́ tó pé àti mo fẹ́ tẹ̀ wọ́n sí mi tì í sí kú sẹ̀, mi tì í sí kú, because ìkọ́ tó fẹ́ ṣe ń sìn ni wípé ó fẹ́ràn àgbọn ti tamper pẹ̀lú platform yẹn, wọ́n lè get ẹ̀ pé kí wọ́n fẹ́ máa go for àwọn tó fẹ́ máa tó ń bá wọn sign petition yẹn. So èmi ò mọ.
Àwọn tó bá máa ṣe, I think what they can do is tó bá jẹ́ pé area tó wà, definitely àwọn area kan máa wà tó máa wà ní hostile. So òun náà ni mo sọ, I mean, there will be some area that will be hostile, so they have to now do it codedly so that they are not doing it too open for their own safety. Sọ̀rọ̀ ẹ̀ ń yé yín nísìn. So àwọn tó bá máa ṣe nísìn, threat. I know there's still, especially Lagos tend to want to say that they're not part of Yoruba Nation, but wọ́n ń ṣeré ni. Eégún tó wà ní ìgbàlà ni tó fi jáde ni òun lọ̀rọ̀ wọn.
Ìgbẹ̀lẹ̀.
Ìgbẹ̀lẹ̀ ìgbẹ̀lẹ̀.
Kọ́ńtrà yẹn náà kọ́ máa wọlé.
So it's just a matter of time. Everything will still fall apart. So.
Then ṣe rí ẹ, Mr. Koiki, mi notice kankan, mo rí wípé ó fẹ́ràn pé bí bàbá ṣe jáde, I'm sorry to say this o, tẹ bá ń try láti notice inú àwọn àtijọ́ kan ò dùn, àwọn tó ń campaign kan ò dùn.
Ẹ má ẹ ṣe rí gbogbo yẹn, ẹ má ẹ̀ka ṣe rí again. Ẹ bá ti lọ sí line yẹn nísìn, àwọn tó máa gbọ́ nísìn, wọ́n tó máa padà lọ síbòmí. So ẹ má tẹ̀ mẹ́nu bà gbogbo yẹn. So even if we want to have this kind of conversation, it should be internally. So ẹ fi ẹ má worry nípa yẹn.
Because nǹkan tẹ̀mí kò fẹ́ try láti sọ, èmi ò gbẹ́ ní pé nǹkan tẹ̀mí kò fẹ́ try láti pé kò believe pé àkílí kíní petition ó yẹ ká ti rí káàkiri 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 bẹ́ẹ̀ ṣe ń pariwo tí Máyégún gan tó yẹ pé kò tẹ̀
Máyégún ní platform tẹ̀ tó ti ṣe tẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan, òun gan wá gbèjọ wọn kan lọ. Ok, ẹ ti ní ká má lọ bẹ̀ ṣá. Èmi kò fẹ́ kó bá tì í because most of àwọn people yẹn ọ̀nà ọmọ yẹn náà ń gbọ́ náà. Because tẹ̀kọ́tẹ́lẹ̀ mi pẹ̀lú ẹgbẹ́
I think àwa tí a ń bá wa tó hold on to it. What we should just do is let us just keep the push. And we're doing it because, I mean, tí n bá wá lálẹ́ nísìn, the amount of people that are watching will probably not be. They'll probably want to watch something. I mean, all the way thought to repeat. Mo ń wo ti wo nísìnyí mo rí pé ẹ̀gbọ́n mi ti bá mi repeat it a ṣe, and at least about almost 5,000 people ti wò lórí platform wọn, which is brilliant.
Mo padà wò lánàá.
So ẹlòmíì tó rí lórí Koiki Media, ó ti wò lórí Wo TV. So that's part of what we're saying. So mo ń wò nísìnyí báyìí pé he has already transmitted it.
Kí ni link yẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá wa bóòdù ẹ̀. Ọkọ̀ bá àti ìgbà tá bá gbọ́ wọn pé ọmọ orí yẹn wọn ò ṣe bí ẹ̀gbọ́n.
Ó dà.
Link ẹ̀ bá bá ṣe ayé ẹ̀kọ́ àṣojú.
So mo tẹ̀tí ṣé mo tẹ̀tí pin ẹ̀ ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́ díẹ̀. Mo ń wo TV nísìn èyí tí mo ṣe. He has already helped us to rebroadcast it. Let's just pick a bit of soundtrack from that conversation yesterday. Kọ́ ó ti dànù nísìn. Àwọn tí America ti fi wọ midnight. Kọ̀ gbọ́ Wo TV díẹ̀.
Abẹ ní pé gap wà in between, but mo máa ń try as much as possible ńgbà yẹn pé kí n máa monitor kí ló ń lọ.
Okay, there's a call coming through, so ó máa override the interface gbọ́ yẹn. Mo rí yẹn láti Germany, mo ń bọ̀. Martino 111 A1.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Wọ́n ti kí àsùbà, wọ́n ti kí àsùbà nílẹ̀ Yorùbá báyìí nísìnyí, so àwọn èèyàn náà máa bẹ̀rẹ̀ sí í jí náà again náà. Ẹgbọ́n sókè.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ti máa jí báyìí. So ẹ wo, a dúpẹ́ fún yín. Ọlọ́run ọba tí sì mọ́ dúpẹ́ fẹ́ dà yóò bá wa dúpẹ́ fún yín.
Àmín, àmín.
Gbogbo títí ń dùn nú ayé yín kò ní bí korò.
Inshallah.
Gbogbo títí ń dánú ayé yín, Ọlọ́run. Bàbá wa ẹnìkan tán bínú obìnrin tó ní gbogbo òṣè tẹ̀ ń jìyà fún láàárọ̀ lọ́sàn-án. Oore rẹ̀ ò ní sojú ẹ̀mí yín, ó kù mọ́kọ́ náà. Gbogbo ń tẹ́ bá fọwọ́ yín sí láàárọ̀ lọ́sàn-án, tó bá dojú alẹ́ yín náà ẹ jẹ́ pẹ̀lú àlàáfíà tó péye, Ọlọ́run ló máa ṣe fún yín nìyẹn.
Àmín, àmín.
Ọ̀là aláha ọ̀là wàlá àyè Ṣẹ́rí ní tẹ́ ẹ ṣe lánàá yẹn, ó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ó ti jẹ́ pé gbàtà ń ṣe, mo expect ká wọ bíi thousands, torí at least almost 15 platforms ni mo ṣí àrẹ sí.
Ilá bílá ilá ilá ilá. Kábíyèsí Ọlọ́run.
Mo expect ká wọ thousands.
I think the numbers of people tó wò náà was not too bad because mo lọ wo review later. So
Àti mo expect kó increase at least starting. Yorùbá táwọn wo kiri lọ́dọ̀ ọba Máyégún náà o.
Bẹ́ẹ̀ni.
Ní YouTube yẹn, tó sì 2,000 people tí ó dẹ̀ kún ní bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Yeah, I think about almost, mo ti bá lọ review anything again. I think gbà tí mo wò
No, àwọn èèyàn padà náà tún wù.
Almost 7.8K view nísìn so far. So it's not too bad. Yeah. Tàbádẹ́ add ti Wo TV náà mọ́, ó ti di extra. Yeah, so
So àwọn nǹkan yẹn, but ṣé rí ìyá wa yẹn, wọ́n pass a lot of knowledge. And then ṣé rí, àmọ̀ pé gbogbo tí àbáwá sọ lẹ́ẹ̀kan pé àwọn kan ń dá wọn láàmú wọn ni wọ́n sáì, àmọ̀ pé wíwì ọ̀fẹ́ ṣẹlẹ̀. Kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe nǹkan tó jẹ́ nǹkan oríire táwọn táàmì àwọn kan tó máa fẹ́ máa hinder progress yẹn. Lálẹ́ àná, àtàgbọn tí mo lè torí táàmù yẹn pọ̀, táàmù tẹ́yìn ṣe lọ́yẹ̀ mọ́, èmi ń kírun ṣáì lọ́wọ́ ni. Sometimes wọ́n á kírun tán, wọ́n á òbí kí mo lè ṣe ná tó máa jẹ́ nǹkan tó máa yàtọ̀. Tábà lè fáwọn èèyàn lówó kan lọ́mọ ṣe kínní yìí, most of them, má bínú, most of them, ọ̀dà ọ̀dà náà wọ́n á máa ṣe. A lè láwọn èèyàn lórí contact wa táàrọ̀ pé bóyá wọ́n lè fẹ́ lẹ́nu kí la lè ṣe fún wọn. Ọ̀rọ̀ tí ìyá wa sọ lánàá ní àǹfààní tí ń bẹ fún àwọn 5 million yẹn, ọ̀rọ̀ yẹn ni mo wá.
I'm sure pé àwọn ẹ jọ yín tẹ bá ń wo bá broadcasting again, irú àwọn point kankan tó fi sọ yẹn nísìnyí, ẹ bá lọ ṣe, tẹ bá ti play, ẹ kọ́ ṣe recording lórí voice àti circulate.
Èmi ò, bàbá, èmi ò tiẹ̀ ṣe recording. Mo sọ ní voice ara mi.
Ẹ káàárọ̀, Mr.
Àwọn tí n bá send ẹ̀ sí, àwọn tí n bá send ẹ̀ sí, wọ́n máa rí wọ́n á ti pé ní voice ara mi jáde.
Ọlátúnjí.
Mo wá ka gbogbo àwọn nǹkan yẹn, mo kà á lẹ̀ lọ́kùn lọ́sì. Àwọn nǹkan, àwọn benefit ọ̀tọ̀ tí ń bẹ fún àwọn tán jẹ́ 5 million yẹn, ìbá wà sí 10 million, Ìbá àti 7 million, ìbá àti 6. Tá bá ti lè tọwọ́ bọ̀ nǹkan yẹn, àwọn benefit ń bẹ́ẹ̀.
Ẹ bá mi share audio yẹn náà, kémi náà lè circulate síta. Ẹ bá mi share.
Yeah, màá send ẹ̀ sí. So mo send it, at least mo send ẹ̀ sí yẹn 40 lórí platform, lórí WhatsApp mi tí mo dẹ̀ bẹ́ẹ̀ ní ọba mi share rẹ̀. If ẹ tí mi ò expect kó lè sign, àjọ wà ní school náà ẹ̀ tí mo wà pé real politicians ni. Wà láì ọlọ́kọ́ respond. Olùbàdàn bàbá bó ṣe wà ní ẹni òfin solóṣèlú, ṣùgbọ́n eléyìí abáni kò ní rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ ńkọ́? Yóò padà di ìgbẹ̀yìn ní dolókun ọ̀dà fún wa ni. Ṣùgbọ́n tí ẹ̀ náà bá ti ṣe ní ìsìn ipò kan jẹ́ pé o ò ṣe struggle yẹ káyé yẹ bọ́, tó bá ti sáyẹn yẹ, àwọn ọ̀fẹ́ mọ̀ yóò ṣe struggle, àwọn ò ṣe struggle. Bẹ́ẹ̀ ẹ̀ yẹ ìwọ náà jẹ́ mẹ́rin olóṣèlú jẹ́ ìwé. So tọ́ba dé bẹ̀rẹ̀ pọ́npọ́n fẹ́ àpáyà fún.
Ẹ káàárọ̀, Comrade Owóṣebí.
Ó ti rẹ̀ lọ́rùn nìyẹn. Ó ní ṣe fún ó ní wà láìlẹ̀ àti ó lò ní fine. Ó lò lẹ́sẹ̀ sẹ́lẹ̀ láti mo ní ah, mo ní sọ́tọ̀ tí mo bẹ̀rù láti ẹ̀jẹ̀ tó wà blast mi wà sọ̀rọ̀ sí mi. Mo ní àìwọ lọ́kọ́ sáyẹn ní ìsinyìí.
I mean, àtẹ kò yẹ pé à ń bá ẹni tó ń ṣe APC PDP jà lọ́wọ́ yìí, but what we are saying is, ká wo the ṣẹlẹ̀ Yorùbá la fẹ́ kó dúró dáadáa ni àbá fẹ́ kí Nàìjíríà dúró dáadáa? Èwo ní méjèèjì la fẹ́ kó dúró dáadáa? Tó wà ń bẹ̀ nìyẹn náà.
The funny enough ni pé mi ò expect pé irú rẹ̀ yẹ kò yẹ nígbà wọn ipe ó lè tètè respond sí nǹkan yẹn. Fi ọ̀rọ̀ wá gbúra ẹ the last, the next person tí mo gbé yóò kàn àwọn kan ní ìfúnni náà dé nìyẹn. And then he is the first person tó kọ́ respond sí mi. So kọ́nà òun ṣàánú wa ní Mo ti fẹ́ send kí ni yẹn sí.
Àmín. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Màmá retí ẹ̀. All right, ẹ ṣé gan ni. All right then.
Yeah, mo send ẹ̀ sí báyìí.
All right then. Ẹ ṣé gan ni. Bye bye. A kí mo rí ẹ̀, Comrade Owóṣebí. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi. Mo rí bẹ́ẹ̀ Mr. Tunji Awofeso and the rest of everybody that have joined. Ẹ jẹ́ ká kọ̀, mo rí kakọ̀, mo fẹ́ lọ sórí Wo TV padà kí n kọ kakọ̀ gbọ́ voice ìyá wa náà ni. What I'm gonna do is I run program here, maybe we'll try and run it. Ìyẹn ti show ìyá wa yìí, màá kọ́ máa fi sí pé repeated broadcast, but I'll run it. So that's what Koiki Media is going to do. We will run it continuously. We will see how we're going to do that. Gbóhùn sókè, Àkànjí láti Kenya.
Ẹ káàárọ̀ sà.
Ẹ báwo ni?
Ìlàkùṣẹ́ lò. Nǹkan tẹ́mi rí tó bẹ̀rẹ̀ pẹ̀lú wípé ṣe rí ọ̀rọ̀ petition tó wà lẹ́yìn. Àwa ọ̀dọ́, a níṣẹ́ tó pọ̀ láti ṣe ń bẹ̀. Ní sense
Ẹ káàárọ̀, Mr. Abiodun George. Mo ń gbọ́ ẹ.
Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ tó máa ń fa àwọn ọ̀dọ́ mọ́ra dáadáa ni. So at least tá a bá rí èèyàn kan tó gbà fún Yorùbá nation, at least tó dẹ̀ mọ̀ wípé okay, iṣẹ́ tó ń ṣe lélẹ̀, there's no way ọmọ náà kàn kọ́ tó yẹ pé àwọn tiẹ̀ tó yẹ pé iṣẹ́ mọ̀ tó wọn náà tó wọn ní interest kan sọ̀rọ̀ nínú wọn. Nǹkan tó
Ẹ káàárọ̀ yà wá Nana Àwẹ̀lé, mo rí ń bẹ̀ mọ́.
Òun náà gain heart of me. So tí petition bá wà lọ́wọ́ ẹ̀, a máa circulate ẹ̀ lára àtọ́pà. Like for example, our 18 last sign ẹ̀, 18 yẹn ti kúrò ní 5 million yẹn o. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So which is tí àwa dẹ̀ ń ṣe bí báyìí, àwa footballers tàwa ń bì, nǹkan tá à ń try láti ṣe ni pé okay, àwa ọmọ Yorùbá tó jẹ́ footballers tàwa ń bì báyìí, tá a bá lè sign ẹ̀, àbájẹ́ 18, it's okay. Àwọn 18 ti kúrò inú àwọn 18 yẹn, a máa send family wa, a máa bá àwọn family wa náà sign. So nǹkan tí mi rí pẹ̀lú pé àwọn ọ̀dọ́ la níṣẹ́ tó pọ̀ láti ṣe ní organisation tá a wà, mo mọ̀ wípé ó máa ń gather àwa youth jọ, ká try ká try.
Okay. Ẹ ṣé gan ni, àbúrò mi àtàtà ni ẹ nílùú Kenya. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ presenter ní Nàìjíríà, we understand that you might not literally promote it, but ẹ lè kọ́ fi sọ̀rọ̀ tẹ́ bá ń ṣe program pé àwọn àti ń sign petition kan àtẹ̀ kókó idea náà ni ó yẹ yín bí ọgbọ́n bí ọgbọ́n. I understand a lot of presenter at home wants to help us to promote this, but because of the NBC, which is the Nigerian Broadcasting Corporation, that can come after them. But ẹ kàn fi ṣe bí ìwé ìròyìn ni àbí ìròyìn or whatever, like a news during your bulletin. Ẹ ṣé gan ni, bàbá mi Abiodun George. Mo kí yín lẹ́ẹ̀kan sí, bàbá wa lẹ́kìtì. Mo tẹ̀ mọ̀ pé wọ́n wà on air látẹ̀ǹkan pẹ̀lú mi. Ẹ ṣé gan ni. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi náà dáadáa, Wo TV. At least almost 5,000 people watched it on his platform. Ìmọ́lẹ̀ Ayọ̀, only God. All hail Biafra. We hope Nnamdi Kanu will be released very soon as well. Thank you very much to AJs.
Igbo kọ́ ni problem wa o. Tó bá ní issue pẹ̀lú lórí ọ̀rọ̀ ilẹ̀ tẹ́ta fúnra yín or any other problem. I know every tribe has their own issues, but the problem we're dealing with now is we want a total freedom. I ní ṣẹ́rí, I mean, I think about it. Freedom tèmi ní níbí báyìí nísìn, ẹ wo Buhari nísìn. Ṣé kí n ṣeré lọ́kìnlọ́kìn nílé ní Abuja House? Bá pé mo busy gan ni, ó yẹ kí n ti lọ jágbe mọ́ wọn ní Abuja House yẹn. Ó wọ́n lè ṣe kankan, mo ṣeré. Tí bá lọ sí Abuja House yẹn nísìn, bọ́pọ̀lọpọ̀ àgàn lọ́pọ̀ ní ẹ wà pé activist paper di Sahara Reporter àti Sowore fún rẹ̀. So there is no freedom in Nigeria. Good morning, Prince_IMJ. Quite a lot of people are listening on the Instagram. Ẹlòmíì come across, "What's this guy talking about? He wants to break up Nigeria." Forget it. You can't break up Nigeria. Leave that to us. But just listen to what we are saying. A lot of you know that the country has a problem. You're thinking it's leadership. No. Nigeria was purposely created not to work by the British government. The same, imagine the country that I live. I'm telling you they are the problem, but you are in Nigeria, you're telling me it's not. Do you understand that? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa, sometimes I just wonder that, do you guys understand? I mean, I live here. I've lived in this country for the last 20 something years. And I'm telling you, the country is our problem. Apart from using our politician to suppress your life. And everything I'm saying here, they can't hold me to it. Because I'm not discussing about terrorism here. If it was terrorism, they would have picked me up long time ago. If I was discussing anything terrorism, this country would have come after me. But we are discussing about self-determination. Amaja, amaja, yeah. People are going to Ukraine embassy. Do you know that Ukraine, as at yesterday, have given 4,500 visa so that people can go and fight on their behalf? So if I'm here sitting that and say that we're going to fight in Nigeria, it's not a problem for me and the British government. Ẹ̀yin lẹ ń rò bẹ́ẹ̀. If the British government knows that we don't want to fight, then let them come back on the round table and decide how they will dismantle what they established in 1914. The British government created Nigeria. So if I'm telling you that, and you sit down in Nigeria, you're trying to defend Nigeria because you think you are intellectual. You think Fela Durotoye will tell you to break up Nigeria. He's a close friend of mine. I mean, not close friend, but at least he's been to our studio. Anybody that comes to a studio, and we have good relationship. Even ìkan náà àwọn tó ń bá Fela Durotoye ṣiṣẹ́, she sent me a message during the Ukraine crisis. "Our brother, can you help us to promote the crisis in Ukraine?" But she didn't come back and tell you Nigeria should break up. Even if he has it in his heart that he knows that most of them knows that Nigeria is not working. But forget about everyone telling you Nigeria is about leadership. Which kind of leadership? A country where British government created. Yeah, 12 p.m. in America as we speak right now. So if I'm telling you that the British government, and who is the British government? Is the royal family. Because the royal family controls the government here. That's the way it works. All the politicians here are working for the queen, but it's reversed in Nigeria. All the politicians. You see Boris Johnson, that Boris Johnson, he dey work for Queen Elizabeth. So if you are now expecting that you go on Instagram, if I go on Instagram now, I listen to Fela Durotoye. If I go on Instagram now, type his name. I mean, don't get me wrong. Like I said, I follow all these people. There's another one here in UK. His name is Ayo Akinfe. First time I'm going to mention his name live. Ẹ̀gbọ́n gidi ni. But every day he writes about 10 bullet points about Nigeria, as if Nigeria is going to become one great country. They are wasting their time. He's now the chairman of Kanuk. He's a public figure, so I can mention his name. Ayo Akinfe, his name. He's now the chairman of the Central Association of Nigerians in UK. They are wasting their time. Those guys cannot go back home anyway, as far as I'm concerned. Brilliant journalist.
Go on his Instagram. His name is Akinfe Ayo. They all know me very well. I'm just looking at the reason why I have to mention his name because I just come across his post. He write 10 bullet points. This is what he says some few hours ago. How many hours now? 2 hours ago. So that means he's awake. So he must have been awake around 3 o'clock. People like this is not going to come back to Nigeria. Forget it. If you watch Nigeria, Nigeria that is not working. But he's the chairman of the Nigeria Association of UK. It's called Kanuk. What ja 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 no ni. There used to be a guy called kí lorúkọ yẹn náà? Before Boma, Dr. Boma. They all know me. Dr. Boma, Nigeria. Right here inside the Nigerian embassy. I did a lot of recording. They were begging me to not to put it out to the public. Kí lorúkọ tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yẹn náà? Ìyẹn tẹ̀ fi lọ contest as a governor in Oyo State. I remember his name soon. Or if anybody knows them, you can just remind me. Orúkọ yẹn sápá mi lọ. Anyway, we'll come back to that. Let's read what Ayo Akinfe says. Àwọn ẹ̀gbọ́n tó lè lọ́lé sọ̀rọ̀ wọn Nàìjíríà. This, I mean, I love to read this before as well until I realized that, forget it, Joe. Joshua. Let me give you the hint of what he writes. Which Nigerian governor is going to seize the initiative and launch an ambitious prosthetic limbs manufacturing program in his state? Can you imagine? He's talking about each of these. That Wike wey my wife dey look here, say, ṣé Wike fagbó ni? Mo ní ṣé ìwọ náà rí pé èyí tó ń wò báyìí igbó ló fà. You can see my eyeball clearly even in these glasses. Ká má ti wá sọ pé kí n bá yọjú mi báyìí. You can see me. Ẹ lọ wo Dàpọ̀ Abíọ́dún, each time he goes out, he's putting on dark glasses. Tó bá ti fagbó wọn yó, wọ́n fẹ́ kẹ́ rí ẹyin ojú wọn. Ẹ káàárọ̀, Mr. Adeosun. Good morning, beautiful Dubai. I haven't been in Dubai for a while. Ó gbóná bí yẹ̀yẹ́ ni. So Ayo Akinfe is saying, which Nigerian governor is going to launch a prosthetic limb? Ẹ mọ̀ tó ń pè ní prosthetic limb. Fáǹfààní ẹ̀yìn tí ẹ mọ̀ pé òyìnbó ńláńlá ńlá ni, kò ń ṣe pé àwọn kan mọ̀. Ẹni tọ́wọ́ ẹ̀ bá gé nísìn, bíi for whatever reason, wọ́n máa ń gbé nǹkan kan síbẹ̀, wọ́n ń pè ní prosthetic limb, artificial, just like a bubu Buhari. Wọ́n ti damage gbogbo ara ẹ̀, fake or real. In tó bá pamọ́ ojú Ọlọ́run máa rí i. Ẹ̀yin má worry. Ẹ kọ́ máa parọ́ fúnra wọn pé Buhari ni. Buhari kọ́, Buhari ni British government. Ó dà ń pẹ́ mọ́ ẹ tó ń pè ní British government, one of the biggest spy in the world, British government. Ìyẹn ló ṣe ń bẹ̀rù Russia. Àárín wọn lèmi gbé. So ìwọ tó wá wà Nàìjíríà, ìwọ wá ń sọ fẹ́mi pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ta ló sọ fún mi pé Nàìjíríà máa mọ̀ ní tán sọ yẹn? Báwo ló ṣe dé ìlú ìtọ́ọ̀rì? Yẹ̀yẹ́ dey smell. Wọ́n gbówó wọlé and Nigeria is fantastic corrupt, but wọ́n gbówó yẹn wọnú lé. Wọ́n ṣe block ẹ̀ kówó yẹn má wọnú bíbá yìí. British government ò ṣe block owó yẹn kó má wọnú bíbá. Owó wọnú lé tán ní Nigeria is fantastic corrupt. Ìwọ wá jókòó, educated, HND, PhD, master degree, torí o ti ní good job ní bank, you are doing very well, o wà l'abroad, wọ́n sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Buhari wà ní London nísìn, àmọ́ tó ń yọ lára ẹ̀, bóyá kidney ọmọ kékeré tó fi sí lára, bóyá kidney yẹn ó ti ń rotten. British yà pé padà pé máa bọ̀ ká bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Do you understand what that means? Ìwọ́n sọ̀rọ̀ Nàìjíríà. Ayọ̀ Akínfẹ́ ní, do you know that the global prosthetic limb industry, I mean, he always has good point, but people like him definitely, I mean, somebody that is the chairman of KANUC, Central Association of Nigeria in UK. Láyé bó ṣe wà, àwọn ẹ̀gbọ́n yẹn lè wá sí, wọ́n lè wá sí Nàìjíríà. Kí ló fẹ́ wá ṣe? UK náà la máa gbé tá máa sọ pé Central Association of Nigeria. Kí ló fẹ́ lọ? Nàìjíríà tó ń jíyàn gbé, Nàìjíríà tó ń pààyàn, Nàìjíríà mùjẹ̀mùjẹ̀, Nàìjíríà tó gbádùn.
Nàìjíríà tọkùnrin àtọbìnrin ń sùn nínú ooru. Orí bó ṣe ń wò mí, ṣó fẹ́ náà mi ni. Wàá kọ́kọ́ lọ gba visa, wàá wọ UK náà. But tó bá ti ń dé Heathrow Airport, wàá máa ṣépè fún. Ó mọ̀ pé tó bá dé Heathrow Airport tó ń bọ̀, tó bá land, ó mọ̀ pé àyà máa já torí wèrè Nàìjíríà tó ti ń bọ̀ yẹn tó respect passport pé wọ́n fún ẹ ní visa. Àwọn máa bẹ̀rẹ̀, "Where you get this visa from?" Òun kọ́ ló lẹ visa mọ́, ó ń béèrè pé, "Where you get this visa? What do you wan go do for UK?" Àwọn wèrè, àwọn idiotic people tó fi sí airport yìí. But tó bá wá land, wàá sì máa ní fear yẹn pé, "Ha, Murtala Airport ni mo ti rí problem. Ah, ṣé ti Heathrow yóò ní?" Tó bá wá dé Heathrow, ìyẹn lẹ́lòmíì ṣe máa ń ṣì sọ, "Hello, orúkọ mi ni Yomi." Ó tí béèrè orúkọ ẹ̀, ó kàn ní "Hello." Ìwọ náà ní "Hello." Irú èmi ní tí bá travel, tí bá dé, àtijọ́ wa nu system kan náà. "Where you coming from?" Kí ni ẹni ṣe pẹ̀lú ẹ̀? Irọ́ ni mo pa, bẹ́ẹ̀ kọ́ ni ṣe máa ń sọ̀rọ̀. But you will realize that the respect wey they go give you, ah, ọmọ sórí tó bá wá stamp gbẹ̀jà yẹn wọlé, tó bá wá jáde sí welcome, ọmọ bíi arrival tí máa ń ṣòyìn yẹn, àwọn tó ń bọ̀ àgbé ẹ, àwọn èèyàn máa ṣàdúrà pé, "Ah, Ọlọ́run jẹ́ kó ráyè wọlé o, Ọlọ́run máa kọ́ da dúró." Torí òyìnbó tó máa sọ ò ní gbọ́. Ìgbà mi táwọn ọmọ mi bá ń sọ̀rọ̀ nílé, wọ́n má yọ mí lẹ́nu jọ, fàwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ gidi kí n gbọ́ nǹkan tó ń sọ. Lewisham, Queen English ló ń sọ. Lewisham, Lewisham. Tó bá wá ráyè wọlé, torí ẹni tó fi wá bá wàláì wà láti airport ló máa ṣépè fún Nàìjíríà. Àǹtí wa kan lára àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation yìí, ìlú kan lọ́wọ́, kí n má dárúkọ ìlú yẹn for àwọn wọn, nígbà táwọn máa kọ́kọ́ kúrò Nàìjíríà, she left herself in Dubai airport. Wọ́n tẹ̀rù pé àwọn ti débi tó ń lọ ni kó tó wá realize pé àwọn sì ń kàn ní ó ti gbàgbéra, because ìlú ló ti ń bọ̀, láti ìlú ló fi dé Lagos Murtala ló fi dé Dubai. When she saw Dubai airport, nígbà tó máa fi gbójú sókè báyìí, flight ti lọ dànù dànù, flight tó ti lọ bí i 5 hours. She left, she forgot herself in Dubai airport. Flight kẹ̀, flight ti lọ tipẹ́ tipẹ́. She has to now pay half price or whatever just for her to continue the journey. Yeah, your abroadians, they love Nigeria from UK. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n wò mí báyìí, fake account. They love Nigeria from UK. They can't go to Nigeria and they have their family there. Èmi ìjọ kan, kí n má dárúkọ gbogbo wọn lórí program, àwọn àna mark ẹni bọ̀bọ̀ ẹ̀ kàn fi wá pa lórí show ẹ̀ ni. Mo rí kan tó ń complain nígbà COVID yẹn. Ha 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 ha. Mo ní ah, mo ní ẹ̀ tabadẹ sọ̀rọ̀ ẹni kíkọ́ ìkígbẹ́nu dákẹ́. Get out, abroadians.
Ẹ Koiki, good morning.
Ẹ káàárọ̀ sir.
Kúṣẹ́ o.
Èmi ni ẹ sir.
O ṣeun o. God bless you.
Yes sir.
Ah, èmi mo pè ní ilé ìjẹta àbíjẹrin nípa ti website yẹn tó go down ní tí time yẹn. So ní lẹ́yìn, so mo ń wo kíní tí Almaroof ṣe. So wọ́n ní pé kò necessary pé kéèyàn fi email address sí, because mo
Optional ní email.
àti àwọn tó wà Nàìjíríà wá tá gbogbo ẹ̀ tí mo ṣe. But wọ́n ní pé kò necessary pé email, pé àwọn ìyá arúgbó tó wà nínú igbó náà, pé ọ̀ṣà ní email.
Email optional, optional ní email, optional ni kò optional ni, yeah, optional ni, kò ń ṣe dandan.
So email, what of the phone number?
Ah, àwọn tẹ̀ ń bá ṣe yẹn láti ní phone number o, ẹ má bá yẹn kankan ṣe tẹ́ bá ní phone number.
Mo gbogbo àwọn eléyìí tí mo ṣe ti clear pẹ̀lú email yẹn náà nìkan ni mo ní problem pẹ̀lú, so ó ti wà okay. Wọ́n dẹ̀ pé kí tó bá débi tí ó fi state sí pé kéèyàn kan kọ bóyá Èkìtì ló ti wà bí Lagos ni o, just put Lagos.
Bẹ́ẹ̀ni, kò ní the whole state yẹn, kò fi Lagos, Èkìtì sí ni, that's all, yeah.
All right.
Ẹ ṣé gan ni.
All right.
All right.
Ó ṣeun o, ẹ kúṣẹ́.
All right, sir.
Ẹ pẹ̀lẹ́.
They love Nigeria from abroad. Ọ̀pọ̀ ní UK yìí o. Àwọn ẹ̀gbọ́n tó ń wọ ṣòkòtò lábúlábú káàkiri. Àwọn ẹ̀gbọ́n náà tó yẹ ká máa fún ká sọ lóko pa tó bá ń ṣe pé rule tó wà civilized táwa ń gbé yìí ni. Most of them are meant to have done this for anything.
Àwa ọmọ 40 years, à ń pariwo pé Nàìjíríà ọ̀dà. Àwọn ẹ̀gbọ́n kan wọ́n wà in their 50s. Tẹ́ bá dé ọ̀la nísìn no Friday, ẹ rí wọn ní beer parlour. Wọ́n lọ́lé o, but all is analysis Nàìjíríà, but wọ́n support Yorùbá nation. Ilé tó fi lọ nìkan ni pé kọ́ lọ ṣe ṣìnà, kíyàwó wọn má mọ̀ pọ́n lọ́lé tó lọ́mọge kan nílé tán lọ dẹ̀pọ̀n bolẹ̀ fún. Wicked people. Ìntọ́ lè ṣe ní UK, wà lọ́ máa ṣe tó bá dé Nàìjíríà. Ẹ máa wá ẹni tẹ́ fẹ́ máa fi lò fún slaves. All over the world they're watching. Ẹ kí láńtà Yorùbá nation wo? Anybody tó bá jọmọ Yorùbá tó bá sọ pé Yorùbá nation wo, ṣe máa pé ẹni làákàyè kù díẹ̀ káàtó. Ṣé ìjà tèmi lèmi ń jà ní? Ìwé kémi náà máa sùn nísìnyí, but tó bá yẹ pé èèyàn fẹ́ lọ resume ṣiṣẹ́, ṣé mo ní dìde? Màá máa sùn, màá máa sùn ìyá sínú ilé. Àbí ẹ̀mọ̀ pé àwọn kan ti lọ resume nísìnyí, àwọn tó ń gbá títì, ọ wà níta báyìí nísìnyí, wọ́n ti kúrò nílé láti 3 o'clock. But àdúgbò lọ́kọ̀ máa ń gbé ni, so ó lè ride bicycle débẹ̀. Ìmíì ó ní mọ́tò tó máa gbé, tó bá dẹ̀ sí transport wà. London transport 24 hours ni. Wicked people all over the place. Kí Yorùbá máa sọ pé kí Yorùbá òṣèré ló ń sọ̀rọ̀ lé lórí Yorùbá nation wo? Ṣé ká wá keep Nàìjíríà ni? Táàbà tẹ̀ tí ní get gbogbo ẹ̀ right, ṣé ká keep ẹ̀ ni? How can the video you said we circulate, we need it to influence the people? Which video? Ìmáa ṣe àwọn short short video tí ṣe máa ń ṣe yẹn. Another one will be coming out hopefully before the end of. Focus on the petition. Máa sọ̀rọ̀ lórí different areas. Máa lo video yà wá, máa fi ṣe background voice. Just as we were watching earlier before we wo TV lélẹ̀. Very hard working man. Tẹ̀ máa ń pity wọn. Kò jókòó síbẹ̀. Nígbà tí kó tó di pé ìyàwó mi understand, ah, kí wo ni bàbá ẹ̀ tó kọ̀ wá jókòó báyìí. He's trying. Imagine sit down there and watch 3 hours, but at least not him alone. Over 5,000 people have watched on his own platform. Let's see a little bit from what he
Wọ́n wá ra oríṣiríṣi, wọ́n ṣe à wọ́n ná owó bàjẹ́. Tó mo máa ń wò pókè wọ́n ṣe náwó yìí, ó fi pé owó ti pọ̀ dáadáa lé nìyẹn, everything. Mo dẹ̀ máa ń bi wọ́n.
Ẹ gbọ́ politician, tẹ bá rí bí politician ṣe ń náwó, ṣe ń ba owó jẹ́ nílùú yìí, pounds ò jẹ́ nǹkan kan fún politician. They are bastard money. Irú gbogbo àwọn ẹ̀gbọ́n kọ̀ọ̀kan náà tó ń support wọn Nàìjíríà náà lọ́ máa ń já sí lápò. Ìyẹn náà lọ́ ṣe fẹ́ kí a lọ. Gbogbo wọn náà la ta ló mọ bí kinní kan ṣe torí àkọ́rọ́rọ́ dákẹ́. Ó bá yàgùn yín la máa fọ́ lójú dànù. A máa tú àṣírí gbogbo yín. Ẹ̀yin ẹ̀gbọ́n tẹ́ ń support wọn nígbà tẹ́ ń fún wọn ní backup. Ẹ̀rù pa mọ́ bó ṣe ń lọ ni ọ̀dẹ̀ lẹ́pẹ̀ wá ni. Politician jówó state akọ wá sí bíbá, ẹ̀yin lẹ́ ń gbà wọlé fún wọn. Proxies. Let's go and listen to another caller. Hello, caller. Ṣé kí n lọ ṣe coffee?
Hello, brother.
Kí n lọ ṣe coffee kí n fi kí n máa fi step aside.
Ẹ káàárọ̀, ẹ kúṣẹ́.
Ẹgbọ́n sókè.
Yeah. Báyọ̀ ló ń sọ̀rọ̀ láti France.
Nítorí nọ́mbà yẹn, ṣé ti sign petition?
Ẹ jọ, kí ni petition yẹn tó bá ti sọ pé submitted, ó ti wà okay ní àbí?
Ó ti lọ nìyẹn. Tẹ bá try again, á sọ fún yín pé data yẹn ti wà registered, kò ní lọ lẹ́lẹ́kejì.
Ok, but bó ṣe wá wà yẹn sìn, àwọn àbílì mi, mo lè bá wọn ṣe àbí?
Tó bá ti jẹ́ family yín, tó bá ṣe family yẹn, make sure pé kọ́kọ́ consult, gba consent lọ́wọ́ wọn. Bá ti jẹ́ family, why not? Ibi family yín ni.
Ah, ó ń sọ̀rọ̀ ìyàwó mi, ọmọ mi mo ń sọ, àwọn wà nílé, mo lè bá wọn ṣe.
Ẹ bá ọmọ ọmọ yín, ọmọ yín yẹn ọlá ti jẹ́ 18 o, ẹ má ṣe tó ń ṣe 18 o.
Ok, mo ń wo, ok, mo wo pé ah, ok, above 18, ok.
Above 18 ni o. Ẹ má lọ fi ẹnu nǹkan tẹ̀ nígbà wọlé náà tó bá ti jẹ́ less than 18, láti jẹ́ 18.
Ok, ẹ ṣé gan, ẹ kú sẹ́ẹ̀lú.
Àwa nìyẹn.
Odùduwà á gbè wá.
Á gbé gbogbo wa lágbára Ọlọ́run.
Ẹ máa bá wọn sọ, brother mi, ẹ máa bá wọn sọ, wọn á gbọ́ by force, wọn máa gbọ́.
Òun náà làwà lẹ́nu ẹ̀ báyìí.
Gbogbo àwọn politician yẹn, olórí burúkú ni gbogbo wọn.
Ó lé ní gbogbo wọn, ó lé.
Olórí burúkú ni wọn. Ẹ ń sọ̀rọ̀ yẹn kan tẹni mo ń follow program yẹn, ẹ ń sọ̀rọ̀ yẹn kan tẹni ó dé airport, ó.
Wo airport títí tí ó dé Dubai.
Àní 5 hours, 5 hours ló fi jókòó sẹ́, kò mọ̀ pé flight ti lọ.
Olórí burúkú èyí ṣé èyí tó ń pè ní Dino àbí kíní kan, former senator. last week ó ya píṣọ káàkiri ló land.
Ó lè ní gbogbo Ok, ó ti lọ, ó ti
Nàìjíríà ọbẹ̀ tí wọ́n sọ̀rọ̀ dáadáa pé òun ò rí iná nílé, òun ò rí kíní.
Ó lè ní.
Wọ́n wá bá wọn lè ṣe anything.
Mo rí Sàràkí náà tó ń ṣe fídíò. Sàràkí ní, "This country, there is no petrol. I was talking about subsidy."
Olórí burúkú àwọn wá sí wọn abroad, wọn wà ń bẹ̀, wọ́n nílé síbí, wọ́n ya píṣọ káàkiri bí wọ́n rí káàkiri, wọ́n rí bó ṣe fine. Wọn ò fẹ́ kí bẹ́ẹ̀, wọn ò fẹ́ kọ́dọ̀ wa rí bẹ́ẹ̀ yẹn kó lè máa slip àwọn èèyàn. Olórí burúkú ni Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn.
Lágbára Ọlọ́run.
A máa kúrò lára wọn.
Ó ṣọ́jú.
Ẹ ṣé Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ni. Thank you. Bye bye.
Ẹ ṣé gan.
Mo ti rí logo ìyá mi Comfort, wọ́n ní Koiki, anytime tí bá ti rí ẹ, a máa fún super chat. Thank you so much. Yes, support the media. Very, very important. I keep saying that. It's very, very important. You don't know the power of the media. Ẹ̀rù ń bà imposter tó wà ní London nísìnyí pé ojoojúmọ́ lọ́mọ máa nínú oxygen room tó wà pé ṣé Koiki tí wàá jágbe mọ́ òun ní Abuja house. Ok, ẹ mo fẹ́ sọ̀rọ̀ lórí Fẹlá Dúrótoyè lẹ́ẹ̀kan kí n tó tún rí kí ló ń pè Ayọ̀ Akínfẹ́, àwọn ẹ̀gbọ́n dáadáa. 514,000 followers, but they still talk about Nigeria. Executive coach, leadership expert, global speaker, nation builder. He wants to build Nigeria. Fẹlá Dúrótoyè, he wants to build Nigeria. And Sowore tẹ̀sẹ̀, Sowore tẹ́ àtẹ̀mọ̀ pé Sowore ní kankan tó wà lábẹ́ tó ń pè ní revolution now. Mo rí bẹ́ẹ̀ yá mi Susan. Ẹ já lọ sí Belgium. Ẹgbọ́n sókè.
Hello, good morning, Mr. Koiki.
Ẹ reduce inú lẹ́yìn kí n má bàa yín jà o.
Ah, okay. Ah, okay. Ah.
Ẹ rí pé Máyégún gan flare up. Máyégún gan flare up lánàá nígbà tí yàn kan pè láti South Africa. Máyégún, you can't be listening to yourself and be listening to the TV. Kí ni ẹ̀wọ̀ ẹ̀fọ́ ó máa ń báyàn lára gan ni.
No, èmi ti jáde kúrò lé, àwa ti ń fa gbùrù lọ́jọ́.
Mo jẹ́rìí, Ọlọ́run bá fún yín lálàáfíà. Ẹ̀gbọ́n sókè.
Wọ́n sọ pé àwọn òkú lè sign ṣá. Ṣé wọ́n yà fún wa ní citizenship ṣá o?
Tó ṣọ́ọ̀jì, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀.
Àwọn tó dà wá sìn ọmọ nílùú wa, àwọn Obama ibẹ̀ náà bí wọ́n tẹ̀ pé àwọn Obama ọ̀dẹ̀ lè sign. Àwọn indigenous tó tẹ̀ ti jẹ́ kínní, ijó náà jó kàràkàrà. Mo ti àwọn méjì bá sọ̀rọ̀ ní tó wọn lórí Facebook, ijó ni party tó bá sọ̀rọ̀, ẹ bá mi wá $22, $20, àwọn kí ló ẹ ti sign á láwọn sign party party. Ó dà mí ìmọ̀ pátá jẹ́ yóò wọ́n pọ̀ mbẹ́, wọ́n pọ̀ rẹpẹtẹ. Tó bá bá wọn sọ, ẹlòmíì akọ̀ gbé pamọ́ ni, kò tẹ̀ ní dáhùn. Ìfọ̀ àwọn tó ti wà níbí báyìí kan, tó bá bá wọn sọ, wọn kàn máa wò bí ojú orí màálù ni. They are not interested. Àwọn tó yẹ pé wọ́n ti jìyà níbí báyìí gan, wọ́n máa wọ pé ah, àwọn tó bá ti délé àwọn ní kíní kan, and they are still suffering. Wọn dẹ ẹlòmíì wọ́n ṣá, I don't know.
Ilé tó sì wọ́n ń ṣe wàhálà sí ilé tó sì, ilé tó sì ló ń ṣe wàhálà sí.
Ẹlòmíì kan kọ́ ló tún ní kọ́ ló ní family house tó tún jókòó sí after tó ti lọ almost 50 years ní abroad. A máa do family house, kò ní investment, kò sí anything. All those things, they are so ọ̀ṣà, it's a pity ṣá.
It is well. Ẹ ṣé gan ni.
Ọtún abẹ́ yẹn.
Ẹ ṣé gan ni.
Mo kọ́ fẹ́ bá ìyá sọ̀rọ̀ lára pé káwọ́ so busy ná, because ìgbà tó ń sọ kí wọ́n gbé àwọn ọmọ tó ń bí sí London tó máa ń bẹ̀, tó máa vote, tó máa compete pé àwọn tó nílùú náà nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n sọ pé indigenous, àwọn ọ̀ṣà ó di pé àwọn míì tó kì í ṣe indigenous gan jàmọ́ bẹ́ẹ̀ tó kàn sí sẹ́ǹsẹ̀ orí bí tí Múrítà lára airport ti ṣe rí tí wọ́n fi síìtì wàá rí tí sẹ́ǹsì yẹ́lò tọ́lẹ̀ tí ń rùn kùsà ni, ibẹ̀ ń jò, ibẹ̀ ń jò. Ọjọ́ first time tó kọ́ padà sí lọ Nàìjà yọmọ wọ́n ṣàyíyá ọ yẹ ọ tó fẹ́ kò kí ń ṣe ọmọ Nàìjà. Mo fẹ́ lọ Nàìjà, onítọ̀dọ̀ tí a gba visa sí kíní, mo yá gbà bàtà dé 41 location 419, wọ́n stamp tọmọ mi àti ìyàwó mi tèmi, wọ́n ní passport mi, wọ́n post ẹ̀sùn pé ẹ̀ ń ṣe èrè ni, ẹ̀rí bí ó ti wà ní. Máa yẹn wá gbádá, ó ṣe bí wèrè kan báyìí, ó gbé dápà, wọ́n bá yọ passport ìlú mi. Lédi ẹ̀ ṣe gbàdá yìí stamp wọlé nìyẹn. Sẹ́gbà tó máa lọ, ó tún wo passport, ah, ẹni ẹ wo passport ìlú yìí o, tó ṣe fine o, ó yà kí mo kọ̀ wọ́n báyìí pé ẹ̀yin ẹ ti ya wèrè, ẹ túlù ṣe lè túnṣe, ẹ kàn máa sọ sọkúsọ. Àwọn tó tún jẹ́ real indigenous jẹ́ ọmọ Yorùbá yẹ́nì gbogbo dáhùn sọ́ọ̀sì, I understand. Èmi gbélé Yorùbá dáadáa, bẹ́ẹ̀ mọ́ bí mi sí, I know it to Z.
A to Z, Ìbàdàn, gbogbo ẹ̀, gbogbo Ọ̀yọ́ State, I know everything. Tẹ́ bá mọ ọmọ nílé àwọn tó ẹ, ọmọ wa ní ó ṣe, ọmọ wa ní ó ṣe, ọmọ kí ló ọmọ fẹ́ ṣe? Kò ṣe nǹkan kan.
Kò support.
Kò ṣe nǹkan kan.
Ọmọ Ọmọ wọn support.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Lọ́wọ́ Ìbàdàn, ibi tí bàbá olóyè ń gbé, gbogbo street bẹ́ẹ̀, ẹ wo bí tán yé bẹ́ẹ̀ yẹn, ọ̀nà wo ló dá bẹ́ẹ̀? Tẹ́ bá ṣọ́ọ̀rẹ́ wa ra brand new car, ọ̀sẹ̀ ó máa tó oṣù kan, ó ti di second, ó ti di third hand car ni, ó ti di third hand. Ọ̀nà ò dádùn, kò sí nǹkan tó gbádùn. Àwọn míì báyìí, area clókè, area tẹ̀rẹ̀, wàá rí tán máa yàgbẹ́ sínú gọ́tà, wàá máa ṣọ́ ẹsẹ̀ láti máa fi rìn ní tó bá yọ àtẹ̀gbẹ́ nígbẹ́ mọ́lẹ̀ inú yàrá, wàá tún gba inú yàrá oníyàrá, a máa gba ara pé olóòlù gbà kọ̀rọ̀ kọ́ lè yà, wàá gba gbó ilé ìyá ní ẹ tó kalẹ̀ máa ẹ̀ka sọ, wàá gba inú yàrá wọn kọjá sí ojú títì mi. Tẹ́lẹ̀ máa jẹ́ when you tell them, they will not listen. And ọmọ wa ni ó ṣe eléyìí ló máa ṣe kí ni, and they will not do. Wọ́n máa parọ́ fún wọn.
Ọmọ wa ní ṣe ẹjọ́ ṣe.
Báwo ni America ṣe, àwọn tó develop America, they are foreigners. Gbogbo Obama, George Bush wa is an Irish. George global, gbogbo wọn an Irish ni gbogbo wọn. Ibi tẹ́lẹ̀ omi tí wọ́n bí wọn sí, they try to develop that place than this thing. Mi kò fẹ́ dá sí nǹkan tí mọ́mí sọ lánàá ẹni pé indigenous, àwọn tó jẹ́ indigenous gan, àwọn ló ń ba nǹkan míì jẹ́ ń bẹ̀. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn náà.
All right, no problem. Ṣé gan ni, ẹ̀gbọ́n mi. All right then.
Ẹ̀kọ́ ètò, no problem.
All right, Ẹ ṣé gan ni.
Máa sọ̀rọ̀ lẹ́yìn.
Kẹ̀tẹ́kẹ̀ ẹ̀yà ṣe.
Torí kan fẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Last time, I will call you later.
Kàárọ̀ láǹfọ̀n alálàáfíà. Ẹ ká máa gbé wálẹ̀ díẹ̀díẹ̀ kí n tún lọ fẹ̀gbẹ́ lélẹ̀ díẹ̀ sí i. Àlọ́ tó wà ń bẹ̀ tó fẹ́ sọ̀rọ̀. Ilé jágbajàgba. Ọ̀yá, gbóhùn sókè.
Hello, good morning, brother.
Ẹ káàárọ̀, ṣe kí.
White Lion.
Yeah, ẹ káàárọ̀.
I greet you, bro. Ẹ jọ̀ọ́, èmi fẹ́ béèrè question kan ni o.
Okay.
Nàìjíríà ń sìn, fine, Nigeria is 61 ní year according to bọ́n ṣe pé, àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn tó wà at age of 70, 75 yẹn, kí ni nationality wọn tẹ́lẹ̀?
Àmọ́ wọ́n ní Nàìjíríà náà ni wọ́n. Everybody knows the truth. Everybody is just pretending. That's all I can say.
Because ẹ ní láti ṣe program lé lórí káwọn bàbá 70 nǹkan nǹkan yẹn, àwọn tó bá ti wà at age of 50, 60, tó jẹ́ pàwọn àti Nàìjíríà náà jọ wà ní the same age.
Ó wà pé kìnìún máa Wọ́n máa ká máa sọ̀kò pa gbogbo àwọn tó bá ń ṣe pé àyàtọ̀ sáwọn tó support Yorùbá nation, gbogbo àwọn tó bá ti jẹ́ bíi 50, ẹ̀ káwọn lè máa lẹ̀ wọ́n lóko ni, because gbogbo wọn lọ́kó bá wa báyìí nísìn.
Because we need to ṣe rí program yẹn ní láti bá wa sọ lé lórí. Àwọn bàbá 70 nìkan lẹ́fẹ́ ká pè kọ́ pè lé sórí fóònù yín, ká gbọ́ nǹkan tó fún wọn ní nationality nígbà yẹn, a fẹ́ gbọ́.
Mo rí bẹ́ẹ̀, ìyá mi gbé mi lékè, gbé logo yín wọlé.
Mi ò bẹ understand, bro.
Mo rántí, mo understand, mo understand.
So ẹ jọ, ẹ ní láti bá wa ṣe program lé lórí àwọn 70 nìkan, ìbàjẹ́ bàbá, ìbàjẹ́ kínní tó wà at age of 70.
Ọ̀dà. No problem. Lọ́ máa pè wọlé. Ọ̀dà.
Okay o, Nàìjíríà is 61.
Ìyẹn kan tẹ̀ pè wá lánàá láti Israel. Ah, wá dùn mí tí mo save number arákùnrin yẹn. Bí wọ́n tẹ bá gbọ́ program yìí, kẹ́ pè mí. Màmá wọn màmá tó bí màmá wọn, no, màmá wọn, ṣé màmá wọn àbí grandmother wọn, 129 years old. Àwọn yẹn nísìn Àwọn yẹn nísìn, kí a máa pè wọ́n?
You see now?
Ṣé Nàìjíríà lè máa pè wọ́n? Because àwọn yẹn ju Nàìjíríà lọ.
Torí kò tí yé mi, kò tí, because àwọn tó fẹ́ kú sórí Nàìjíríà yẹn, àwọn tó fẹ́ kú sórí Nàìjíríà yẹn, ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi, case yẹn ò tí ì yé mi. Yíbò náà ń sìn, Yíbò náà tán kó pọ̀ mọ́ wa, àtàwùsà àti Fúlàní, gbogbo wọn tán kó pọ̀ mọ́ wa, kí ni nationality wọn, àwọn tó ti wà at age of 70 years ńgbà yẹn? Kí náà ń lò?
A ṣe program lé lórí. A ṣe program
We need, because gbogbo eléyìí, àwọn British ọ̀pọ̀ lè máa fún wa, à ń ṣọ̀dẹ̀ náà, àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan tán ní Yorùbá
Ẹ má ẹ má fi yẹn sílẹ̀, ẹ má sọ, ẹ má gbé, ẹ má lọ sí area yẹn.
Because okay, No problem.
Ẹ filẹ̀. Ẹ má sọ yẹn. Ẹ jẹ́ kẹ́ lọ, ẹ̀gbọ́n yẹn ti fẹ́ máa angle tí mo fẹ́ kẹ́ lọ lẹ́tí fẹ́ sọ̀rọ̀ sí, ẹ fi yẹn sílẹ̀. Everybody mọ̀ bí tá máa dé later. Mo rí bẹ́ẹ̀, ìyá mi gbé mi lékè as usual. Thanks so much for the super chat. Àwọn ìyá kan wà, àwọn ọ̀gbọ́n kan wà, tó bá lọ sọ̀rọ̀ Koiki anywhere, wá bẹ́ẹ̀ fan tó tàn lẹ̀. Human rights activist, good morning. Mo tẹ̀ rí pàdé mi ò délé Nàìjíríà, tẹ́ bá mind, máa padà sọ́dọ̀ yín. Alright, torí Nàìjíríà, ẹ mọ̀, battery cell gbogbo a máa jó, a máa ṣe gbágbá ni. Ó yẹ gbọ́n sókè láti Nàìjíríà, direct call.
Ẹ má gbọ́ra yín àti gbé call yẹn, ẹ má gbọ́ tinú ilé sà. Orí fóònù kan ní kẹ́ ti bá mi sọ̀rọ̀. À ń gbọ́ yín.
Ok. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kò jímọ̀ sà.
Àwa ni ẹ sà.
Ẹ kú ètò.
Ètò ni ẹ, daddy.
Ọlọ́run adẹ́gbà pé mi ni mo pè ní láàárọ̀ ní towards 10 o'clock lánàá náà. Ẹ ṣe gan agbẹ́gbẹ́ àti ń tètè lórí ẹ̀ tí wọ́n ti fi ọwọ́ kẹ́ni hàn mí bọ̀ tìmí náà máa tẹ̀, máa ṣe tèmi, mo máa ṣe tọ̀dọ̀ mi lé ní.
Ọ̀dà, very good. Kò ń ṣe tó pẹ́ rárá, under 2 minutes ẹ rí ṣe.
Àmọ́ mà ẹ ṣe.
Ẹ bá ń sọ fún gbogbo àwọn neighbor yín náà.
Ok sir, mo ní sọ fún gbogbo àwọn ìyàwó mi, sọ fún àwọn ọmọ mi náà pé that is the only solution tó lè help everybody.
Àdúpẹ́ fọlọ́run, ẹ ṣé gan ni.
Ẹ ṣe pé.
Thank you so much.
Ọlọ́run kí ẹ ṣe.
Ẹ ṣé gan ni.
Ok sir.
Ẹ ṣé gan ni.
Ok sir, màá tún pè yín later sir.
Mama expect. All right sir, bye bye.
Ok sir, all right.
Gbogbo ẹ̀yin church kọ̀ọ̀kan, ẹ bá wa máa polówó ẹ̀. Ẹ jẹ́ n padà lọ sọ́dọ̀ human rights activist kìíní làwọn wà, àwọn ní access internet tó dáa, fóònù wọn dẹ̀ ń ṣiṣẹ́. Ẹni tó wà Nàìjíríà, wọ́n máa wo battery cell ni. Tó bá dago 6, máa gbó tẹ̀ wálé. Ẹ ṣé gan ni, ìyá mi gbé mi lékè. Mo appreciate every single one of us. Go ahead, ẹ go ahead.
Báwo lọ́dọ̀ yín o?
Àwọ̀.
Lára wájú ló sọ̀rọ̀ láti Libya o.
Mo ti rí bẹ́ẹ̀.
Ẹ kúṣẹ́ takuntakun.
Àwa ni.
Ọlájú kó dáa fún yín o. Nǹkan tó mí nínú ẹrù yín àti tí mi ọlọ́ọ̀ni fọwọ́ bàjẹ́ bàjẹ́ o.
Àmín.
Ẹ kúṣẹ́ takuntakun o.
Àmín.
Ẹ White Lion, lórí ọ̀rọ̀ fídíò tẹ́lẹ̀ máa ṣe yẹn, short video yẹn, ó máa wà very important nǹkan tó bá ṣe short video yẹn tẹ́lẹ̀ tó máa sọ̀rọ̀ fún àwọn tó máa ní benefit.
Ó máa jáde ní weekend. Analysis Analysis ẹni máa lò gbogbo tó sọ̀rọ̀ yìí lórí.
tá bá gba Yorùbá. Ṣẹ́rí kìíní yẹn, tá bá lè get kìíní yẹn, ó ní àwọn àbúrò mi tí wọ́n wà ní Nàìjíríà tó wà ní institution. Ìkànnì iná president wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ní ABU Zaria, so mo bá sọ̀rọ̀. Báwo ló ṣe lè àwọn ọmọ Yorùbá, oní iná president wọn àwọn ọmọ Yorùbá, so mo bá sọ̀rọ̀ pé báwo la ṣe lè ṣe. Ó ní mo aṣáà mo ṣáà sọ̀rọ̀, mo gbà tí mo sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ lánàá, ó wá ní tó máa lè rí irú kinní yẹn tí ó máa fi máa convince àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀, wọ́n máa tó máa jẹ́ kó wọ́n tètè sign petition yẹn, benefit tó wà níbẹ̀.
Ó wà important.
Because òun náà ti ń pè fún wọn pé ká gba Yorùbá nation yẹn ló máa make sense.
Very good.
So ó dẹ̀ ti pé àwọn people, ó dẹ̀ ní àwọn people yẹn, wọ́n ti ń try láti understand pé àwọn náà wà ní Federal Polytechnic Kaduna, ọmọ sister mi ni, mo bá àwọn náà sọ̀rọ̀. Òun náà ni president àwọn ọmọ Ọ̀fà ní Kwara State, torí àtọ̀fà Ọ̀fà lèmi ti wá Kwara State. So òun ni president wọn. Ó wá láwọn máa ń ṣe meeting kan pẹ̀lú àwọn other state, àwọn ìlú mi náà tó jẹ́ ìlú Yorùbá. Jẹ́ pé àwọn náà wà ń bẹ̀ ẹ̀ mọ̀ orú àwọn union yẹn nínú school. So ó wá ń sọ fún pé òun ti bá àwọn president wọn náà sọ̀rọ̀, pé òun ti make a move yẹn. Oníṣòwò ogun wọn náà ti ń comply pé bọ̀ táwọn bá tún ara tún ara irú fídíò ìyá kékeré yẹn.
Máa ṣe, ó máa jáde ní week lágbára Ọlọ́run.
Táwọn bá play ẹ̀ tí everybody bá gbọ́ wọn.
Máa ṣe ní studio ní week, máa try láti project ẹ̀ jáde. Ó máa jáde ní week láìpẹ́. Gbogbo bí ṣe máa ń ṣàn ṣọ́ṣọ́ fídíò yẹn, ó máa jáde. Ọwọ́ mi kọ̀ kún ní bọ̀ máa ṣe.
Wọ́n máa circulate àwọn àgẹ́tì àyè.
Kí lẹ sọ?
Mo ní wọ́n máa circulate àwọn àgẹ́tì.
Ah ah, ibi tí mo ṣe the last one, ṣé ẹ rí tí mo ṣe the last one? Ó ṣàdọ́dọ̀ yín náà.
Bẹ́ẹ̀ni.
Ẹn tó bá ti rí any of those short videos, that means pé ẹ follow wa dáadáa nìyẹn. At least somebody, 40 videos ni mo ti ṣe jáde tó ju 2 minutes lọ, 40. So ẹ kẹ́ máa recirculate ẹ ni, because irú yẹn nísìnyí wọn need the data púpọ̀. Irú àti ṣe over 2 hours nísìnyí, àwọn yẹn nísìnyí 2 minutes ni maximum, wọ́n dà pé 3 minutes. Ó dẹ̀ easy láti circulate.
Alright. Ìgbà pé àwọn èèyàn wa, àwọn èèyàn Yorùbá wa, most of àwọn èèyàn wọn wà gbogbo, so tó gbórú nǹkan yẹn, tó bá ń ti rí gbogbo àwọn nǹkan yẹn pé ó máa change mind pé ó tọ́ mọ̀ làwọn people yìí sọ. Ó yẹ ká kúrò lókè ọ̀pá. Àwọn aláwùsá yẹn máa ń jẹ́ kó yé wa náà. Kódà ìgbà táwọn school, ó ní máàlù kan tí òun ní chairman àwọn ayò, àwọn pè ní Professor Hakeem Baba Ahmed, bẹ́ẹ̀ máa ń gbọ́.
Ah, mo mọ bàbá máa dì yẹn. Ah, bàbá wèrè ni.
Bàbá Ahmed yẹn,
Bàbá wèrè gidi ni bàbá yẹn.
Ìgbà tí mo wà ní 200 level ní Kaduna State University, máàlù yẹn ó kọ́ mi ní Nigerian people, ó kọ́ mi ní kílókọ̀ rẹ̀, Nigerian government and politics. Ṣe get point mi? Máàlù yẹn máa ń sọ, tó bá wà nù class, tó wà lórí podium, tó bá mu coffee, ó máa sọ pé we northerners, we are born to rule.
Àní bàbá wèrè, bàbá wèrè gidi ni bàbá yẹn sẹ, mo mọ̀ dáadáa.
Bàbá wèrè ni, amúgbó ni máà ní amúgbó ni. Tó bá wọnú class kan, tó bá dúró lórí podium, ẹ̀ máa tí kò máa rùn láàrẹ̀. Ṣé gbogbo àwọn tó yẹ káwọn British dá papọ̀ ni? Àwọn ẹranko là ń bá gbé mi ní parọ́ fún yín o. 32 years mo lò ní Kaduna State kó tó di pé mo wá sí Libya.
Kábíyèsí ẹ̀.
Ibẹ̀ náà ti bí bẹ́ẹ̀ mo dàgbà sí, 32 years. So àwọn ẹranko, àwọn ọlọ́run, àwọn alámọ̀ wọn dáadáa. Ṣé Yorùbá lè fọkùn sí báyìí kó wá mú igi rè kó máa fi kókun nímú ẹ̀?
Yorùbá ò lè fọkùn náà kó máa fi bí Haúsá bá ṣe dàgbà tó àbí bí Fúlàní bá ṣe dàgbà tó bá fọkùn báyìí, igi ní mọ̀ wá nílẹ̀ tó fi kó, yóò kọ́kọ́ fọn ikùn yẹn tó gbogbo lẹ̀ mọ́ ní gbogbo ẹnu báyìí, á sì wá máa mú igi, á máa fi kó. Ṣé Yorùbá lè experience ní ọ̀dọ̀ wọn fún àwọn èèyàn, wọ́n á rí i pé, ah, Yorùbá nation wa yìí, ó yẹ ká mú lọ́kùnkúndùn, kò dẹ̀ yẹ ká fi ṣeré, kò yẹ country wa rí níbi Nàìjíríà tá a ti jáde. So nǹkan tí màá kàn sọ kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ẹ ṣé gan ni, bàbá chairman, ẹ ṣé gan ni. Fídíò ẹ̀ máa jáde láìpẹ́. Àmín, àmín.
Kò spiritually ni àbí physically ni o, orí àwọn àti family wọn ló fi máa gbé pẹ̀lú ògo Ọlọ́run, kò ní kàn yín.
Bó ṣe máa rí nìyẹn, inshallah, láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni.
No going back
No going back ni. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ n lọ sí Chicago lọ́dọ̀ dókítà mi. Ẹ tún pè mí lálẹ́, dókítà, ẹ káàbọ̀.
Ẹ káalẹ́ sà.
Níbo lẹ ti ní time láti máa gbọ́ mi báyìí, dókítà, pẹ̀lú iṣẹ́ tó wà lọ́wọ́ yín lámì lókè lọ́hùn?
Náà mo tiẹ̀ mo wà nílé náà, mo ṣẹ̀ délé láìpẹ́ náà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtàárọ̀.
Mo ní kí n tó sùn kí n bá yín dá sétò.
Ó wà important, ẹ dá sí.
Yes, well, mo ní question kan láti béèrè náà.
Ẹ go ahead.
Ìyàwó mi, ọmọ Ẹdó ni, so bó tẹ̀ jẹ́ pé bíbá náà bí
Ẹ̀yin wà automatic, àwọn lè má lè ṣe gbọ́dọ̀ kí bí bàbá ìyá wa ṣe ṣàlàyé lánàá.
Ẹ náà mo fẹ́ béèrè pé
But àwọn ọmọ yín tó bá pé 18 lè ṣe. So ẹ mọ̀ pé torí àwọn wọ́n ní tọ́sẹ̀ ni pé wọ́n ní àwọn area yẹn, wọ́n ti wà legally binded. So and that's the reason why ìyá wa yẹn lórí Ẹdó lánàá pé because there's as it is now, even though àwa mọ̀ pé Yorùbá ni wọ́n, but in terms of the legal work, I mean paperwork, ẹ mọ̀ pé ẹ máa sọ pé paperwork, they are not officially Yoruba. So according to what she said yesterday, so gbogbo ìyẹn náà ló máa jáde nínú àwọn short short video tá a máa ṣe. But automatically, we still know that she is part of us, and eventually when we get to our destination, our promised land, all those ones will be rectified.
Òun náà ó lọlé for the first time ní 2 years ago. Ẹ̀ẹ̀mẹ́ta náà múná lọ ní Murtala Muhammed Airport. Ó lóun ò ní ever padà sí sí Nàìjíríà.
Can you imagine?
It's just so tough. So it's a tough place. There was a time, about, I would say about 15 years ago, about 16 years ago, that in Nigeria jẹ́ the happiest people in the world.
Láyé ìgbà kan nìyẹn.
Not because, yeah, not because gbogbo wà rẹpẹtẹ, but people are living on hope. Now the hope is totally gone. So it's just so tough.
Ó ti fade away.
So a ṣe ṣe àmọ́ máa pariwo kí ni náà síta.
Bẹ́ẹ̀ni,
I know we are going to get the 5 million.
òun náà ni mo ṣe sun. Ah, kò sún. Ẹ ṣé gan ni.
Thank you so much.
I'm sure you can always come back and finish the program when you wake up. Tó bá dago 6, èmi náà wind down a little bit so that bí n tẹ̀sùn kí n lọ lie down sórí bed, kí n tó sùn, máa dẹ̀ tó lọ mu cereal karamele, rí pé bá ṣe ń fresh, but a fẹ́ wá sílé, ilé ò ṣe é wá. Let's leave Nigeria alone and work towards a better country called Yoruba Nation. Irú àwọn ẹ̀gbọ́n tó pè é nísìn, doctor gidi ni wọ́n ní abroad wà. Ẹ wá imagine kọ́ máa wo àwọn ìyẹn, wọ́n shoot èèyàn lẹ́sẹ̀, kò sí omi lọ. I mean, how can a doctor operate when there is no function? Ẹ rántí ẹni tí mo ní grandma ẹ̀ kú lánàá ló send message sí mi. Irú àwọn doctor wa anything kọ́ máa get angry ni pé, ah, hospital òun lélẹ̀ Ògbómọ̀ṣọ́. Mo tẹ̀ ní kó bá mi ṣe fídíò, ẹ gbogbo ẹ̀ bó ṣe rí ta ta ta, building dẹ̀ kọ́ ti collapse. Ṣé àwọn kí building lásán gan sef a máa kó bá patient tó bá wà níbẹ̀. This building, this was sent to me, this Ògbómọ̀ṣọ́ hospital, look at it, dilapidated. Màá post ẹ̀ sórí social media lọ́la. Tó bá sọ pé complete, ó kọ̀ dùn mí pé kò rí fídíò ṣe fún mi ní fídíò kan ni mo need. Dilapidated, not function. And the conversation between myself and this person started around Saturday. By àná, this is the message he sent: "I've lost my grandma today, all because of not good hospital." Okay, we send the link again. I'll put the link out. It's www.ominirayoruba2022.org. But let me type it for you on the Instagram. Let's pick this call. But like I said, at 6 o'clock UK time, I'm going to stop the broadcast. Ẹ̀gbọ́n sókè.
Ẹ̀lú, ẹ káàárọ̀, Mr. Koiki.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú iṣẹ́.
Àwa ni ẹ.
Olúwa ṣàgbára yín dọ̀tun.
Àmín Jésù, inshallah.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin media náà tẹ́ ń gbìyànjú láti pé kó dáa, á dẹ̀ dá lágbára Ọlọ́run.
Àmín.
Nípa what's it called?
Sorry, lọ charge mi. Nípa kí ni?
Kílódé kẹta ní ká sign ti ń jẹ́ petition yẹn. So mo èmi náà ti try, mo ti ṣe ìtọ̀dọ̀ mi. So ngbà tí mo ṣe, then àwọn èèyàn mi, at least ó kéré jù, mo ti ṣe èèyàn bíi almost 20 or 25.
Very good.
So then mo ń try láti convince àwọn ẹlòmíì because èmi dé Uber mi, Uber lèmi ń ṣe.
Ah, ẹ̀yin máa báyàn pàdé, ẹ máa báyàn pàdé ní gbogbo ìgbà.
Tí n bá gbé àwọn passengers, máa ń try láti
Ẹ máa ń jù sí wọn. Ẹ kọ́ jù sí wọn pé ṣé tẹ̀ mọ́ tó ń lọ ṣá, ṣé tẹ̀ mọ́ ọ̀bọ̀ kan tó ń pè ẹ̀kọ́ ẹ̀ náà máa pè tẹ́ ẹ máa ṣe bí ìgbà tẹ́ ẹ mọ̀ mí ni o. Ọ̀bọ̀ kan wà ní London tó á kọ́ máa pariwo Yorùbá Nation.
Exactly.
Bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn.
So, mo bá lady yẹn sọ̀rọ̀, ó wá ń sọ fún mi pé, ah, ó ní gbogbo nǹkan, ó ní mo wá ṣáà mo ṣí létí láwọn ọ̀rọ̀ ìṣítí. Ó wá ní, ah, ó ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn pé òun ò tẹ̀ ever imagine ẹ̀ rí pé and it's true, nǹkan kan, ọmọ Yorùbá dẹ̀ ni pé and it's true. Má bèrè pé ṣé ó ti rí Link tí wọ́n ní ká fi sign ní petition yẹn.
Petition.
Ó lóun ò tẹ̀ mọ́ nǹkan wọn pa. Mo ṣáà wá ṣàlàyé fún bóyá máa ṣe. Ìbá àwọn tó rule Nàìjíríà lọ́nà náà ló máa rule Yorùbá nation. System máa yàtọ̀, ẹ máa
Ọ̀rọ̀ ọ̀dẹ máa ní ẹ̀ tá bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó ní làákàyè.
Ẹ fi máa rí wọn pé wọn ò tẹ̀ gbọ́n rárá. Àwọn tó system máa yàtọ̀, eléyìí ti yàtọ̀ sí bá a ṣe bí Nàìjíríà ṣe wà, tiwantiwa lélẹ́yìí.
You're welcome, Mr. Alex.
Ìjọba Nàìjíríà tó ń ràn yìí, ìjọba fífọ̀ kọ́ lélẹ́yìí. Ẹni tó bá díù fún nǹkan ló máa gbà, kì í ṣe pé bóyá torí pé mo mọ lágbájá àbí mo mọ tàmẹ̀dù. So mo ṣáà ń try láti ṣe àwọn kọ̀ọ̀kan létí náà, dẹ̀ ń try láti àwọn, mo try láti get àwọn èèyàn mọ̀ láti register. Èmi náà mo máa ń bá wọn register, màá ṣàlàyé fẹ́lẹ́ mi tó bá lè ṣe fúnra rẹ̀.
Ẹ ṣé gan ni.
So À ń gbìyànjú pé kò lè dára gbára, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Thank you so much. Ọlọ́run fún yín ṣe. Ṣé baby wa nìyẹn, àwọn ọmọ Oòduà?
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ẹ bá ń kí yẹ, Ọlọ́run bá wà pẹ̀lú adó tì yín. Lágbára Ọlọ́run.
God bless you, sir.
Yeah. He's doing his own little bit. Ìyẹn kan mọ̀ ká comment Mr. Tayo ní, "I am from Ògbómọ̀ṣọ́ and that one worthless Akala's legacy, 90% of the project embezzle." Ó dùn mí tẹ́niyàn fún mi ní fídíò hospital yẹn. Wọ́n láti gbé ìyá wọn kúrò ọ̀bíà grandma, I think grandma náà ló pè grandma. Ọ̀ lè tọ́jú grandma yẹn lọ hospital. Ẹ mọ̀ kó ẹ wá ní káwọn grandma. Ìyá mi tó da ya jókòó sí ìlú òyìnbó tá a máa fi rí ibi ọ̀ǹtí tá a bá rí ibi. Ẹ má lọ lé pé àwọn ọmọ yín kan ní ẹ máa bọ̀ ń lé. Àwọn ọmọ yín yẹn náà ló máa sọ pé ìyá àjẹ́ ni yín. Ẹ má lọ lé o. Gbogbo ẹ̀yin grandma tẹ wà lóyún yín abroad. Ọlọ́run bá ń kẹ́yìn dáadáa, ẹ jókòó síbí o. Má lọ lé o. Ó ní, "I've lost my grandma today." Ìyẹn lánàá, arákùnrin yẹn ó send message yẹn ní 12:57 p.m. Oríṣiríṣi mélòó la fẹ́ máa kà síta? Mo kàn ní so sorry to you know so sorry. Nigeria is not more working. Fuck all Nigerian government. Irú eléyìí nísìn, ó ń bínú rẹpẹtẹ ni, ó kù díẹ̀ níbọn ró ni. Ẹ̀wọ̀ ẹ kọ́kọ́ lọ sign petition. Ẹ má lọ lé o, ẹ̀yin grandpa, ẹ jókòó sí ìlú òyìnbó for now. Mo mọ̀ pé òtútù pọ̀, ó yẹ kẹ́ ti lọ lé ni. Ẹ bá lọ lé, kò sí hospital o. Ẹ gbọ́ mi yé, Koiki ń sọ̀rọ̀ mọ́ advice yìí, kò sí hospital o. Ẹ má, private hospital kan ti wà compromise. Kọ́lọ́n fọ́run kí Akálà wọn náà ló ń embezzle owó project hospital tẹ̀ kọ́ ṣe l'Ógbómọ̀ṣọ́. Ẹ bẹ́ ṣe ń wò mí, àwọn ọmọ Akálà ń jẹ́ ìgbádùn nísìn ní bàbá eré kórèlé kórèlé. Àwọn ọmọ Ajímọ̀bí nísìn, wọ́n ń gbádùn lẹ́kọ̀ọ́ tó kọ́lé fún gbogbo wọn ló ti ní property tó ń ṣe fàájì. Ìwọ náà wàá rò pé wọ́n fi dàbí lọ́wọ́ mọ́ Ọ̀ṣínbàjò, òun náà ó ní shop tó ti ń tajà. Shop wo ló ti ń tajà? 419. Ẹ má lọ lé o, ẹ̀yin ìyá wa, ẹ jókòó síbi tẹ́ wa o. Ẹ bá ṣe mistake ẹ pé Amẹ́ríkà ti sún yín ní sọ pé ẹ má lọ lé o, ẹ̀yin ìyá wa, ẹ jókòó ibi tẹ́ wa. Ẹ gbóhùn sókè.
Ẹ káàárọ̀ bàbá mi. White Lion, mo máa ń gbádùn yín, mo máa ń gbádùn yín.
Mo jẹ́rìí bóyìnbó ṣe ń gbádùn sìgá àbí.
Oòduà gbè wá, ẹ ṣàjà mọ́ ṣagbára wa nìyẹn o. Nísìnyí, ìtàn tá a bá máa kọ́ ǹsìn, ojú ti là tó jẹ́ pé tá a bá ríbi tọ́jú ẹ̀ sí gan, wá tún lọ tọ́jú ẹ̀ sójú sánmọ̀.
Ìyẹn ló pè ní iCloud. iCloud
Thank you. Àwọn ẹ jèrè, a máa lọ ká ń bẹ̀ fún wọn ni. A máa mọ̀ ká fún gbogbo àwọn tó.
Tó ń bọ̀ sórí ọba eléyìí o, ìgbáyé tiẹ̀ ipa tó kó nìyí o, ọba tẹ́lẹ̀ yìí o, ìgbáyé tiẹ̀ ipa tó kó ní ọ̀dàlẹ̀ ọ̀jẹ̀lú ni gbogbo àwọn ọba eléyìí o. Ẹ̀hẹ́n, ìyẹn ni mo fi máa ń sọ fún wọn pé ká má máa fi oyè fi sọ̀rọ̀ mọ́, ká máa dárúkọ, nítorí wọn bá ń sọ Ọ̀ọ̀ni, Aláàfin, Aláké, ìyẹn ò wà ní mọ èyí tó jẹ́ Lámídì kò tẹ̀lé wa o. Ẹ̀hẹ́n, ikú bàbá yèyé, ẹ̀hẹ́n, kò tẹ̀ a máa rí inú ìtànjọ́ náà, wọ́n á máa kọ́ fún wọn ni pé èyí tó ń pè ní Ọ̀ọ̀ni yẹn, kí lorúkọ tiẹ̀?
Ògúnwùsì.
Kí náà ń pè Ògúnwùsì. Ẹ̀hẹ́n, ká mọ dárúkọ Ògúnwùsì ńgbà ayé tiẹ̀, ó tún gbàbọ̀dẹ̀ fọ́mọ Yorùbá ni o. Ìtàn yẹn ò ní parẹ́ láéláyé. Ká má fi ìtàn tí wọ́n lọ fi mú wa jẹ tán sọ Fáráò, àmọ́ Fáráò tó kó Musa lẹ́rú ń sìn, a kàn ń gbọ́ Fáráò, Fáráò, Fáráò. Wọ́n sọ gbogbo àdé stupid people, wọ́n wá wọ́n tẹ̀ sọ wá di ẹranko. Ọgbà tiẹ̀ lọ léèwé, ṣé kò jẹ́ ká ka ọpọlọ wa ni? Nísìn báyìí nísìn, èmi ń jẹ́ oyé wọn pé gbogbo nǹkan yẹn àwa ń kọ́ tiwa, ó wà lákọọ́lẹ̀. Kó Èkìtì kọ́ tiẹ̀, ó wà ń bẹ̀ báyìí. Tiẹ̀ Sunday Igboho, ọlọ́run kékeré tèmi, the warrior of my time, òun náà ti kọ́ tiẹ̀, ó wà ń bẹ̀, kò lè parẹ́.
A lè ní a kò lè ní ṣe dilute parẹ́.
Go, thank you. Ṣé nǹkan tá a tọ́jú sójú sánmọ̀, bó ṣe fẹ́ dilute ẹ̀, ká mọ̀ wò ó, nítorí sánmọ̀ tiẹ̀ nìkan kọ́ la tọ́jú ẹ̀. Ẹni tó wà ní UK tọ́jú tiẹ̀, US tọ́jú tiẹ̀, South Africa, South Africa, South Africa tọ́jú tiẹ̀.
Arákùnrin arákùnrin, ẹ̀rí pé Ẹni sùúrù, kí ló ṣe fún yín gangan náà? Kí ló ṣe fún yín tẹ̀ ń bínú tó tó yìí?
Ah, àwọn ẹ jí n sọ fún ẹ mọ̀ wò, ẹ jí n sọ fún yín, iṣẹ́ ráwọn ẹ̀dá yìí, wọ́n ti bà ayé wa jẹ́ jìnnà. Ẹ̀yin ò rí i pé wọ́n ń pa wọ́n South Africa? Ẹgbẹ́ ṣò kan jọ kan pé wọ́n ń pa wọ́n South Africa. Ẹ gbàlú yín lọ náà. Ṣé ìlú yín gan dáa tó bẹ́ẹ̀? Nǹkan tí wọn ò fi lè lọ nìyẹn. Ìgbà tí ìlú gan ò dáa, àwọn gan bìfẹ́ káwọn kú òkè látìgbà tẹ̀yìn tí kò lé sẹ́yìn gbọ́ lára ọmọ ìlú yòókù rí tó kó sọ fún yín pé ẹ gẹ láti padà sínú Nàìjíríà yẹn o, ó better kí n kú sínú omi Mediterranean something sea? Sẹ́yìn gbọ́ rí? Ọmọ ìlú, ọmọ UK mélòó ló sọ bẹ́ẹ̀ fẹ́yìn rí? Ọmọ Amẹ́ríkà mélòó? Ọmọ South Africa mélòó ló sọ bẹ́ẹ̀, ló gba ojú ọ̀nà ló wá sọ pé kàkà tí màá fi padà sí Nàìjíríà òfò yẹn o, ó better kóun ó kú sínú omi Mediterranean Sea? Sẹ́yìn gbọ́ rí ni? Ibi tẹ́ ti máa mọ̀ pé àwọn olórí burúkú bàbá yìí, bàbá wèrè, àwọn nǹkan máa sọ pé ẹ má bú bàbá wa láàfin kan o. Èmi ò bá láàfin, màá ṣe wá bá láàfin. Lámídì tí ó support wa gangan ní ká bú. Bá ṣẹlẹ̀ nísìnyí táwọn Fúlàní wọ́n ti ń sọ ń sìn, wọn ò fẹ́ gbọ́. Táwọn Fúlàní yẹn bá kógun dé tán mú tán bá gbógun dé, gbogbo wọn bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ mọ̀ jì ń tàn yín, wọ́n á yílù padà ni pé I'm not Yorùbá, nítorí wọn ò kọlà kó gíga yílù padà tán bá tó bá rí AK 40 40 40 50 50 billion nine, Koiki ga yílù padà pé I'm American, I'm a Londoner, but àwa tá a kọlà, níbo là ń lọ? Mi ò lè sọ pé I'm America.
Ẹ̀yin tẹ́ kọlà bíi bàá mi báyìí, bí Ìgbòho tó kọlà.
Thank you. Ẹ rí báyẹn ń sìn, ẹ wá ní kí Ìgbòho jà fún rẹ̀.
Ìlà mélòó lẹ́yìn kọ?
Gbogbo irú ti Ìgbòho náà ni ìlà wọn.
Ìlà ńlá ńlá tó fine bẹ́yẹn.
Jèrè ẹ̀rì, ìyẹn lèmi fi ń boil. Ẹ̀yin ò lè boil tó àwa yín, torí tó bá ṣẹlẹ̀ tán, Kóìkí gan sá bọ́ sọ pé Amẹ́ríkà ni mí àbí UK ni mí o, but ọ̀kan làwọn á ti rí lójú ẹ̀, ṣá máa lo mask ni. Torí ẹ̀, èmi ò pity for anybody. Tó bá wù wọ́n kán gbòòwò kan ṣe gbogbo nǹkan tó bá wù wọ́n lè ṣe. Ọlọ́run bá dẹ̀ sọ pé lókòlé tó ń bá àwọn àgbàlagbà, Ọlọ́run ìwọ náà ló sọ torí wọn, àwọn náà dá wa ṣé bó ṣe jẹ́ kó ríre. Ìdí tèmi fi ń bú wọn nìyẹn o. Bàrí dẹ̀ kọrin yẹn, ó sọ pé àgbà ò sí nílùú, baálé ilé kú, ilé dahoro. Ó ní àgbà ò sí nílùú, ìlú dàrú, baálé ilé kú, ilé
Wọn náà gbọ́ kí n wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Kí lẹ̀ ń sọ yìí?
Ah, èyí tẹ̀ tó fẹ́ lọ ọbẹ̀ yẹn, ìyẹn òun ò tí ì sọ débẹ̀. Ibi tóun ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láyé ìjọsìn ni ó sọ pé àgbà ò sí nílùú, ìlú wa dàrú. Ó ti fi hàn pé tágbò bá ti sílé, ìlú máa dàrú. Àwọn wèrè yìí wà lé o.
Wọn ìrọ̀lẹ́ ń pa wọn náà gbọ́ kí àgbà kì í wà nílẹ̀ kórí ọmọ tuntun wọ́.
Ẹ ok, àti àgbà sí nílùú, ìlú dàrú, àti kò ń wà nílẹ̀ kórí ọmọ tí orí ọmọ tuntun ti dé báyìí. Ṣé wọn ò górí ọba? Ah, ṣé wọn ò górí ọba lóńdó ni?
Wọ́n máa pọ̀ wọ́n pa wọ́n pa ọba Ifọ̀n, wọ́n sùn kan mọ́lé.
Àbí bo náà ti dé? Ẹ̀rì báyẹn ń sìn, ó yá, òkè ń bo làwọn àgbà yẹn wá wà.
Wọn ò dẹ̀ tí ì kú. Tán bá kú tán, dàtún ìpè gbogbo ẹ̀ tó máa dojú rú ni. Kán tètè ṣàtúnṣe wọ́n sìn. Ìgbà tó wà lọ́jọ́ mọ̀ pé tán bá ti kú tán sìn, á máa wò ó pé àwọn àgbà wa tó ti kú yìí sìn ló kó yà jẹ wá. Àwọn wèrè wà láyé ń sìn, yà ń jẹ wá. Òye ó ya kan wà ní ẹ sọ fún mi náà. Kóìkì, Kóìkì, ẹ̀ ń rẹ́rìn ọdún, èmi ò blame yín o. Tẹ bá rí máa já máa machine ṣe máa já ni pé àmì Lọ́ndọ́nà, àwọn ọmọ yín ló ti ń fa wọn sọ̀rọ̀ yẹn sìn. Ẹ̀yin náà wò wọ́n á claim pé Lọ́ndọ́nà lọ́mọ mi. Àwọn tiwa yìí, àwọn ọmọ tèmi náà lè claim o, wọ́n lè claim o, ó lè claim.
But ẹ̀yin tẹ́ bùlà sójú báyìí. But ẹ̀yin tẹ́ bùlà sójú.
Thank you. Ìyẹn gangan lèmi ń jà fún. Ìyẹn gangan lèmi ń jà fún. Ibo ni ká lọ? Ó ti gbogbo àwọn alligator tí wọ́n, àwọn alligator tó ń ṣe media tí wọn ò kọ́là, ẹ kàn ń jàjà lásán ni. Ẹ ọ̀rọ̀ yín ò ní gbọ́. Ọ̀rọ̀ tiwa yìí ló yẹ kán gbọ́. Tiwa ní kẹ́ ẹ rò, ẹ̀yin bàbá òfò yìí, ẹ ro tiwa. Ìyẹn lèmi máa sọ fún yín, fún wọn kán ro tiwa, kán ṣàánú wa. Ẹ ṣe gan, ẹ kí n fẹ́ lómi láàyè.
Alàgbà ilé pààyàn onílà ọjọ́ òun kò sí báwọn máa ibi táwọn máa gbé lọ bí ìlà bàá mi báyìí. Ah, wàhálà wà báyìí. Ó kù oṣù ìṣẹ́jú 10 táwọn fi parí ètò. Ẹgbọ́n sókè, mò ń bọ̀ lọ́dọ̀ ìyá mi Kíkẹ́ lọ́mọ. Tẹ bá ṣì wà ń bẹ, ó kù díẹ̀. Ó yẹ ẹgbọ́n sókè ní kíákíá. Ṣẹ́yìn náà kọlà?
Hello, sir.
Ṣẹ́yìn náà kọlà?
Hello, sir.
Mo ní ṣẹ́yìn náà kọlà? Ẹ̀ tí dáhùn.
Èyí kọlà, mi kọlà o.
So ẹ kọlà. So ẹ̀yin, so èmi àti yín la jọ wà ní the same category.
Ẹ̀mí kọlà.
Arákùnrin tó pè tán, àwọn kọlà bíi ti bá mi báyìí gbowó ṣá. Ó yẹ gbóhùn sókè.
Ẹsìn ẹ kú iṣẹ́ takuntakun, aláàbàṣán ilé san rẹ.
Àmín.
Social media yẹn, nǹkan táwọn sọ fún wa ó yàtọ̀ fún nǹkan tí ẹ̀yin sọ láti lè máa sáà competition yẹn. So www.òmìnirayorùbá
2022.org, bẹ́ẹ̀ ni.
Ẹni ìyẹn ni mò ń rí tí mo dẹ́ ń bá gbogbo àwọn èèyàn ṣe, but èyí tí ẹnìkan nú yín ní London bẹ́ẹ̀ yẹn tó ń sọ fún wa lórí amóhùnmáwòrán tiẹ̀, ó yàtọ̀. HITP ló bẹ̀rẹ̀ tiẹ̀.
HWTP.
Ìyẹn mo ní máa pè, máa béèrè lọ́wọ́ yín.
Ṣé HWTP lẹ́mìn?
Ẹ.
But ó wá ní òmìnira yẹn náà, àbí?
Òmìnira Yorùbá náà ní tiẹ̀ náà.
Ẹ tó bá ti jẹ́ ṣẹ́rí H ẹni so ẹni so màṣá ṣẹ́rí HTTP yẹn bíi code náà ni, kò matter, the same thing ni.
2022.org.
Code ni. Ẹ mọ̀ pé internet kí ló máa ń ẹ jẹ́ lọ, ẹ èmi náà ti gbàgbé.
Ẹ mọ̀ báwo kàwé lọ rẹpẹtẹ.
Ó ti yé mi. Ẹ jẹ́ lọ sọ meaning ẹ̀ fún yín, ẹ má ti lọ. HTTP yẹn mean pé hyper text transfer, HTTP. So normally àwọn site mi, èèyàn lè nísìn, èèyàn lè fi sí ìmí, èèyàn lè má fi sí, but it's just like a it's like a proto. The meaning is a standard application level protocol used for exchanging files on the World Wide Web, which is again WW yẹn in tó mean ní World Wide Web. So HTTP yẹn is normal. Tẹ má ẹ má mo like bẹ́ẹ̀ ṣe fi tètè make sure pé kó má yẹ pọ́n ń gbé yín lọ sí bòmí, àbí?
Ẹ torí gbogbo àwọn tí, hello.
Mò ń gbọ́ yín.
Gbogbo àwọn tá a jọ wà níbi iṣẹ́, tá a jọ bá tí nǹkan bá ti dà wá pọ̀, anywhere tó bá ti pàdé inú mọ́tò, anywhere sáà àtàwọn ọ̀rẹ́ mi. WW yẹn lèmi fẹ́ ṣàlàyé fún ọ̀tán ní.
Nígbà tẹ́tí wá rí HTTP, ẹ pé ibo lélẹ̀ ti jáde kẹ̀, ẹ jẹ́ kẹ́ tètè bèrè lọ́wọ́ Kóìkì.
So ẹ̀ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé àwọn tí ò bá ní fóònù tó mú lágbára láti ṣe kíní ẹ̀ tó yẹ pé fóònù.
Ẹ káàárọ̀, ìyá mi Tómilọ́lá Agnes. Yeah.
Wọ́n máa ń sọ pé kí n bá wọn ṣe, mo náà bá wù wọn ṣe.
Mo jẹ́rìí.
Mo bá wọn ṣe lọ́wọ́ kan, so mo bá wọn ṣe, but mi ò mọ gba wọ́n ṣe ní ká mọ kọ́lẹ̀ àwọn tá a bá bá ṣe yẹn.
Ẹ náà kò ń ṣe dandan, kò ń ṣe nínú, kò ń ṣe dandan, kò ń ṣe nígbà tẹ́ bá lè báyọ̀ ṣe straight away, kò ń ṣe dandan. Ìyẹn fún àwọn tó bá fi ṣe púpọ̀ ni.
Bá jẹ́ lóúnjẹ mo wọ̀ tí wọ́n bá ti ń ṣàlàyé àfẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe, àfẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe.
Irú oúnjẹ wọn lẹ máa ń jẹ náà fà?
Ah, mo like àmàlà, gbẹ̀gì àti ewédú.
Kábíyèsí ẹ, àmàlà àti gbẹ̀gìrì àti ewédú. Ṣe máa ní kó fi pọ̀nmọ́ sí? Irú ẹran lẹ máa ń tẹ bá lọ tẹ ìyá mi, irú ẹran lẹ máa ń náwó sí?
Àmì tí wọ́n sábà àwọn ẹran tí mo mọ̀ ń jẹ, àwọn ẹran tá a bá pa fún ara wa, ṣùgbọ́n ẹja yẹn, ẹja, mo like ẹja gan.
Irú ẹja wo?
Àwọn ẹja panla yẹn.
Ẹ ní sùúrù, ẹ má divert nǹkan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Àti sọ̀rọ̀ oúnjẹ ní ẹ ti fẹ́ mú kúrò. Tẹ bá lọ sí búkà nísìn, bí àmàlà ilé lẹ máa ní kọ́tà fún yín?
Ẹ lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí nǹkan ṣe fi rí, mo máa ń jẹ àmàlà méjì, 100 100 naira, ó jẹ́ 200, wọ́n á dẹ̀ fẹ̀jà kan sí.
Á dẹ̀ yóò yín.
Ó jẹ́ fọ ní máléjì pé kí nǹkan máléjì ara mi, kébi kásì kébi sáà kárí nǹkan gbé nóró.
Kárí nǹkan gbé nóró. Ọlọ́run bá wà pẹ̀lú. Ó kù díẹ̀, gbogbo ẹ̀ ló máa níyàtọ̀.
Pure water náà dẹ̀ ti di ₦20 ẹyọ kan.
Wọ́n tẹ̀nu ọ́nù máa di ₦30 láìpẹ́ yìí.
So èmi dẹ̀ máa ń mu omi, omi ìbílẹ̀ lèmi mu, so kò ní di pure water yẹn.
Jẹ́rìí, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ẹ ṣé gan ni. Afẹ́délẹ̀ lérí lágbára Ọlọ́run gbogbo wa. Ẹ ṣé gan ni. All right.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
Hello.
Yeah.
So àwọn kan wà ní surroundings mi, ní community mi bí. Tí mo bá ti ṣàlàyé fún wọn, òmí ń gbé mi wrong, òmí máa sọ pé wọ́n máa ká mi mọ́, mo ní mi Mi ò lè wá ká mi mọ́.
Irọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tó jọ bẹ́ẹ̀.
Ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ tí mo sọ fún wọn àti ẹ̀ka àti ẹ̀ rárá, ẹlòmíì tó máa sọ̀nù mi ni. So but ẹlòmíì ò sọ̀nù mi, ẹlòmíì lójú ẹsẹ̀, ẹlòmíì ní ẹ lè ṣe, ẹlòmíì ń ṣe fún rẹ̀, èmi ẹni tí ò bá lè ṣe fún rẹ̀, mò ń bá ṣe lójú ẹsẹ̀.
Ó dà, ó dà.
So Èmi náà mo pè é jọ́ yẹn tó
Ẹ ṣé gan ni. Mo mẹ́ni tó ń pè, mo kàn wáìnì ni mo mẹ́ni tó ń pè. Mo mẹ́ni tó ń pè. Mo wáìnì ni. Ẹ ṣé gan, bàbá. Ṣe rí, ẹ wo ibi tí kọ́là yẹn, ẹ wo point tó ń rọra mú jáde pé ah, www ni Koiki máa ń pè níbo lòun tútù. Ẹ rí i pé sometimes ó yẹ kíyàn ní sùúrù. Ẹ wà kọ́ fẹ́ sọ̀rọ̀ yẹn, but mo fẹ́ kọ́ gbedélẹ̀, but nígbà tó wá ń sọ HTTP ọ̀nà HTTPS, mo wá kọ́ tó béèrè pé ṣé ẹni yẹn tó wá fi òmìnira Yorùbá ó ní yẹn, but the àtọ̀ tó wà ń bẹ̀ ni pé ìfẹ́ Olúwa ti pè tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ lọ sí ìyàwó kíkẹ́ máa gbé ètò ìwálẹ̀, má jẹ́ bínú, because aago 6 ti fẹ́ lù, mo ní láti padà lọ sórí bẹ́ẹ̀ kí n kọ́ lọ relax. Àwọn ọmọ yóò dẹ̀ ní pẹ́ jí nísìn. So ìyá ìyàwó kíkẹ́ ti wọnú ibi iṣẹ́ lọ́n tí wọ́n ti faṣẹ́ lọ, alábàá fún yín lálàáfíà. So sometime mo rí ẹ̀ ń bẹ̀ láti ìdí ìrókò, èèyàn láti wà very very patient, because mo mọ tó fẹ́ sọ tẹ́lẹ̀ pé èèyàn kan mo dẹ̀ fẹ́ kọ́ dárúkọ ẹni yẹn, because I don't know what he wants to say, but nígbà tí wọ́n ń gbọ́ HTTP HTTP bíi ti báwo, it shows that people are èrò kébì kan tẹ̀ ronú bẹ́ẹ̀ rí. So anybody tó bá rí HTTP, ara wa náà ṣe ní o, ẹ má sọnù. Ẹgbọ́n sókè.
Hello.
Ẹ káàárọ̀, ìyá wa.
Koiki, báwo ni?
Àdúpẹ́ mà.
Àwọn website tí site tó bá máa wà secure, ó gbọ́dọ̀ ní HTTP yẹn, S. S like school gbọ́dọ̀ wà lẹ́yìn.
Àwọn engineer wọlé, ẹgbọ́n sókè, ìyá mi.
HTTPS, S like a school. S like school yẹn, ó jẹ́ kí wọ́n mọ̀ pé website tí wọ́n wọ̀ yẹn, ó wà secured. If that S is not there, it's not a secured website o. Ìjọba wa highlight yẹn fún wọn, Koiki. Bọ̀dá tó sọ̀rọ̀ lẹ́yìn kémi tó sọ̀rọ̀ sí i. Www dot whatever tí wọ́n bá ń lọ, tó bá ti click ẹ̀, HTTP S like school, ó gbọ́dọ̀ wà lẹ́yìn P yẹn.
Ẹ̀dá, ẹ ṣe gan ni.
So that S makes it secured. If you thereby open any website lẹ́yìn P yẹn tí kò bá ti sí S ńbẹ̀, it's not a secured website.
Wọ́n ti wá gbélé lọ́dọ̀ wa ń bíbá. I cite to my Axoba, one of our Axoba, mo ti rí wọn lórí Instagram. Ẹ ṣé gan ni, ìyá wa.
It's okay o.
Ẹ ṣé gan ni.
Thank you for everything.
Thank you. It shows that our people at home, that will be my last call. Ẹ má bínú, I can't take any more calls. I have to, ilẹ̀ wa lọ́wọ́ gbé nísìn. Àwọn ní truck, ṣé ń gbọ́ sound yẹn tó ń dún? Ilẹ̀ lọ́wọ́ gbé nísìn. That means pé àwọn yẹn nísìn ti jí láti bí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé aago 3. They are well paid. Àní pé wọ́n ní dustbin man, we give them respect. Òun lọ́wọ́ gbé nísìn. It shows that people are going into the details. For somebody to tell us on a live show pé òun rí HTTP and he was not sure, it shows that people are really concerned pé ah, ọmọ kan wà lọ fún wa ní fake ni o. Ẹ lọ sign petition yẹn. That's the only way. Nigeria can never work. Forget about any illusion that they tell you. British government, ìlú tèmi gbé, knows that Nigeria will never work, but they will never tell you that. So if you think that the British government will come out and say, we should go and do election, kí ló mean by we should go and do election? They know that. The British government knows that. I've lived with them for more than 20 something. Àwọn kan mọ tó ń pè ní tí mo mean by London Bridge. Ká máa prepare.
Ìjọ tí London Bridge bá ti wálẹ̀. London Bridge. Nigeria is one of their last empire. I don't think you understand. Resources tó wà ní Nigeria can last another 1,000 years. Èmi àti yín gbogbo apátápátá àti lọ síbi tágbà ń rí. Bàbá tó ń pè bẹ́ẹ̀ ti pè lẹ́ẹ̀kan náà, Mr. Ìfẹ́lúwa, kí lẹ́ tó fẹ́ sọ tẹ́ tó ń disturb tẹ́ ń pè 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 nígbà tá a náà ti parí ètò ẹ̀ má yẹ mí lẹ́nu. Resources tó wà ní orílẹ̀-èdè wa. I have been trying to call, but I don't know, it is not going from this end. Really? Just give me your last two digit number. Don't give me everything. I can call you back on this. The person say I've been trying to call. Just put the last two digit number. Mr. Ìfẹ́lúwa, yín ti pè mí lẹ́ẹ̀kan, ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. So give me your last two digit number, I'll call you back if I can say it here. Okay, ṣẹ́yìn lẹ́wà ní UAE. God is good. Ṣẹ̀rí nọ́mbà yẹn ló ń lọ 000. Is that last check? Òun ló ń lọ yẹn nísìn. Ẹ nílé èrè bọ̀tọ̀ òun ló ń lọ yẹn. Ṣe mọ̀ pé èèyàn kan péré ló wà nínú ẹ̀gàn sẹ̀, àti tó bá yẹ pé àwọn kú ẹ̀ wà níwájú ọ̀bí mọ́tò yẹn dákọ́ gbèjà. Ṣẹ́rí irú truck tó ń lọ nísìn, tó bá jẹ́ Nàìjíríà ni, what they do is wọ́n máa ń pín ní slot ni. Ìyẹn wọ́n máa ń jà sí ni ní Nàìjíríà. Bin truck báyìí, wọ́n máa fún wọn ní contract: ìwọ lọ kó àdúgbò, ìwọ lọ kó àdúgbò yìí. 1189. Okay, let me look at that number, 1189. If not, you can just give me a flash again now. 1189. Mo rí 1189 níbí báyìí o. No, ẹ ṣúọ̀ pé nọ́mbà mi lè ń pè. I'm just going back to all the callers. Ṣé Martino ló ń sọ bẹ́ẹ̀ náà? Mo mọ̀ pé Martino, mo ní nọ́mbà Martino. Bàbá Èkìtì ló kọ́kọ́ pè. We missed a call from Mr. Adedoyin, ẹ̀gbọ́n mi ay ìyá wa pè, Martino pè. Ẹ ṣọ́ pé nọ́mbà mi lè ń pè. I can't see your missed call, your brother. +44 7594050979. If you call me now, I'll pick up the call. So I'll give you the privilege to call. I have a long day to go, so mo fẹ́ lọ relax padà sórí bed. Maybe it could be Lutewa. I don't know. Maybe Lutewa ni. Anyway, that's fine. Or maybe if you want to send a request on Instagram, I could bring you in from Instagram. At least in your network, nìyẹn lò. So you can send a request on Instagram, I could bring you in. I'll give you another few minutes before I go. So that will be about it again this morning. Yes, London Bridge must go down. Yawa Moji, Moji Adesanya, pastor. London Bridge has to go down. Ṣẹ́rẹ́ tẹ̀ wá ń lé ẹ̀ mọ́ tó ń pè ní Nàìjíríà. British government mọ Nàìjíríà ju ẹ̀yin tẹ́ claim Nàìjíríà lọ. Ẹ̀yin tẹ́ claim Nàìjíríà nílé. The British government, okay, yeah, send a request. Let's bring the person in through. Okay, let's accept the person. Ká gbọ́n tẹ́ni ẹ fẹ́ sọ ká tó máa lọ. I'm bringing you in, Tony Richie Wealth. Let's hope it connects. Yes, good morning.
Good morning, sir. Mr. Koiki.
Mo gentle. Ah, ojú yín ló ń dán báyìí. Ẹ fòróró para, ẹ fòróró para ni.
Mo kí máa ń gbọ́ program mi
Ẹ̀yà. Ẹ̀yà.
Back back.
Wow. Ẹ ṣé gan ni, ìyá Ọlábímpé, for the super chat. We shall overcome. Let us sign the petition. Ẹ ṣé gan ni. Ẹ go ahead, my brother.
Yeah. Nípa ọ̀rọ̀ Yorùbá nation yìí.
Yes.
Mo kàn fẹ́, mo ní point kan tí mo fẹ́ sọ ni.
Ẹ go ahead.
Ṣé tí àwọn tí God will make it work by the grace of by the By the grace of God.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run á jẹ́ kí ó ṣe ṣe lágbára Ọlọ́run.
Lágbára Àmín, àti gbogbo wa.
Wàhálà yóò lè ní já sásán. Lágbára Ọlọ́run. Nǹkan tó fẹ́ sọ ní pé irú àwọn tẹ́ sọ ní Ẹdó yìí. Ẹni pé wọn kì í ṣe.
Based on what the system is now, from ẹ mọ̀ pé ó dà pé from analysis tí ìyá wa ṣe, what they've done is, ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé wọ́n carve a lot of Yorùbá land away from us. Àwọn 419 military yìí, and everything was done. So what they've done is, they've literally cut them off. But we know that they are part of us. But legally, the way it's been structured now, làwọn sọ̀rọ̀ lé lórí, all that can fall back. So that means, as an example, they might then say in the nearer future, "We want to come back." Then they will do a referendum and they'll come back. Just as Scotland, ṣé àwọn pé Scotland nísìnyí bó ṣe wà pẹ̀lú UK, according to record, 1529, because mo ṣe England, Wales, nígbà tó di 1922 ni wọ́n fún wọn ní autonomy pé kí Scotland kò dá dúró, but they are not still independent because they're still part of what we call Great Britain, right? So Wales dá dúró, ìyẹn ló ṣe jẹ́ mẹ́ta. Ibi tèmi wà nísìnyí ní England, even though pé London ni mo wà, but it's England. So now, in the near future, Edo, àwọn area yẹn náà lè sọ pé, well, àfi wà lábẹ́ bí whichever tó bá carve wọn sí, we want to come back to where we are originally. So I hope that get your own point, because that is very, very important, what you wanted to say, kó tó di pé mi cut.
Yeah. And again, mo tún wá ń wo nǹkan kan that it was clear now, but mo tún wá ń wo nǹkan kan pé àwọn tó ní property sí, àwọn ọmọ Ìgbò tó ní property sí Yorùbá land àtàwọn Haúsá tó ní property sí
Investment, not even property. Let's look at it from the investment. I talked about this yesterday during the broadcast. That is part of the reason why a lot of Yoruba people are not supporting these, because they are concerned. They have billions of worth of investment in the north. Our prayer is, and I'm using the word "our prayer," even though I know it's not going to work that way, that we live peacefully. Tí kìíní ẹ̀ bá dìjà, both sides might lose out. Let's put it that way. Let's be factual. Tó bá dìjà pé ó dìjà gbòòrò tó escalate, your investment might go with it in the north, and their own investment will go with it as well in the south.
Oh.
I hope you understand. But tó o bá dìjà, that means we still have what they call a mutual understanding. Tẹ́ bá gbọ́ ìgbà tí bàbá Akíntóyè bá sọ̀rọ̀, we are not going to be hostile. And these are very critical areas that we need to start discussing now as well. We are not going to be hostile. Ẹ rí i pé nígbà tí ìyàwó Amke ń sọ̀rọ̀, the first neighbor will be those that carve out away from us, the north, the southeast. But we must have a cordial relationship with them, subject to Baba ṣe lọ ní o. So if the Hausa that have investment, like Dangote as an example, which we know is has a big project in the southwest, right? Will operate on our terms and conditions, just like I said, all the banks and other investments, and even the foreigners, China, Russia, Indian, they are no longer operating on Nigerian terms and conditions. They will now be operating on our own new constitution. And I'll give you an example. I'm sure you know what they call Al-Fayed.
Yes.
Al-Fayed ni ó ní Harrods. Al-Fayed, though, as we speak today, was not given a British passport. Imagine somebody that has that kind of investment. Ó ti ta nísìnyí o. Àwọn ọmọ ẹ ní British passport, but wọ́n fún Al-Fayed ní British passport. He only have what they call indefinite stay. So àwọn tẹ̀yìn fi pé ó wà Nàìjíríà nísìnyí tó yẹ pé tá a bá carve out, right? We will determine how they will get that irú èmi nísìnyí, right? The reason why people and talk about BC Louis will go through immigration. So all those areas are grey areas that will be tidied up. Ẹni tó bá fi wá gba citizenship wa, ṣó ní merit fún, ṣó fẹ́ yàwó ni? Ẹ̀rí pé àwọn máa lọ fẹ́ òyìnbó. Ìdí tó ṣe lọ fẹ́ òyìnbó ni pé wọ́n fi gbàwé ni. Èmi lè jẹ́ legitimately, èmi lè jẹ́ just for that purpose. So now, tí Yorùbá bá dúró tán, tá gba nation wa lágbára Ọlọ́run, àwọn in terms sọ pé that means our constitution ká máa fi operate lórí ilẹ̀ wa. Anybody yẹn, mo ṣe máa sọ fún àwọn yẹn pé ẹ má worry nípa àwọn ọmọ Ìgbò.
Tó ní property lọ́dọ̀ wa, tí constitution wa bá dé, tó bá lè accept ẹ̀, àwa la nílẹ̀, they will be paid off. Ní UK, the Queen ló nílẹ̀ o. UK tí mò ń gbé yìí, ẹ mo wá ra property 1.2 million, kò sí tó kàn wọ́n tó bá bá wọn fa wàhálà. Okay, let's look at it now as an example. Look at the situation with Abramovich. Kí ló ń sọ fún Abramovich nísìn? Wọ́n ní, well, lóòótọ́ okòwò ẹ̀ wá síbi ẹ̀ wá invest, but àwọn làwọn ní property yẹn.
Àwọn làwọn nílẹ̀.
Àwọn làwọn nílẹ̀. Ìyẹn ni Abramovich ṣe fẹ́ gbé fún, even though I'm not a football person, ó fẹ́ gbé fún àwọn bíi charity kan manager while later. But nígbà tó ń gbówó yẹn bọ̀, ṣé British sọ fún wọn tẹ́lẹ̀? So people that are concerned about those little grey area, I won't be concerned, but if the situation goes bad, both sides will lose out. Let me give you an example again.
So I'm sure this is going to work, sir.
Sorry?
I said I'm sure this is going to work.
Yeah, even if it goes bad, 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 let me put it this way. Even if it goes bad, ká sọ pé ó go very bad, pé ìjà wà nǹkan kan, which some of us believe that tá bá jà lè lọ, does not still mean that we can still not have what they called mercy, compensation of a kind. Okay, I'm a in investment, but because there was a kind of a wahala, blah, blah, blah. But they would have to work in line with the system that we have now. Let me give you an example to blow your head off, and those that are listening. UK kúrò nínú EU. Ṣé mọ̀ pé UK ti fẹ́ dọ́gbọ́n, wọ́n fi gba Dublin wọlé láti máa jẹ́ kẹ́rù wọn lọ sí European country. Bẹ́ẹ̀ ni. Tó bá fọ́ British.
Inú pọlọ gan.
Ọmọ tó fẹ́ ṣe, àwọn yọ jìgá kúrò lẹ́sẹ̀, àwọn wà lára àwọn tó jọ dá EU sílẹ̀ o, but àwọn lọ́kọ̀ bá European country because wọ́n change owó wọn. They kept their pound sterling while other European countries were spending euro. So ẹ wá jáde, ẹ wá fẹ́ máa pé ok, Vaseline tí ó wà lọ́wọ́ mi, inú UK ló ti ń wá, but UK ti forfeit because they are no longer European Union. Kódà wọ́n change the passport ìlú yìí. Gbogbo ẹni tó bá ní passport tẹ́lẹ̀, wọ́n ti upgrade passport wọn because passport wọn ní tẹ́lẹ̀, ó ní emblem EU lórí. Ìtọ́ wá fẹ́ ṣe nísìnyí pé àwọn ọmọ ìlú wọn, wọ́n fẹ́ make sure pé wọ́n sì lè máa tajà, wọ́n sì lè máa ṣe business lọ sí EU, but ó mọ̀ pé Dublin, àwọn ní relationship pẹ̀lú Dublin, Ireland tá à ń pè ní Ireland. Wọ́n wá fẹ́ gba Ireland wọlé padà sínú EU. So
And this is why Nigeria been a very, very serious problem.
So what people don't understand now is the longer tá bá wà nínú Nigeria, two things that we should be worried about, because whether we like it or not, gbogbo àtàwà lórí ètò yìí nísìn, 100 years mo add the age gbogbo wa, I will be 144, somewhere around there. I don't know how old you will be then. The question is, we're not gonna be here anymore, but
Yeah, I've been here for a while, but àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bì.
No. What I'm talking about is, I'm talking about our age now. Age wa, tá bá add the 100 years mọ́ age wa.
Yeah,
Oh, now, what guarantee that investment tí wọ́n sọ yẹn ó sì máa wà lọ́wọ́ ọmọ Yorùbá, àbí ilẹ̀ yẹn gangan sì máa wà lọ́wọ́ Yorùbá? Because evidence is there. Àwọn ìlú kan wà like Turkey, àwọn ìlú kan wà all over the world ẹ pé àwọn ọmọ nílẹ̀ gangan wọ́n ti lé wọn dànù, àwọn kọ́ lọ nímọ̀.
Àwọn kọ́ ló ní mọ́.
So in táwọn èèyàn fi ń ṣeré yìí, another 100 years tó ń sọ yẹn, ó lè jẹ́ ọmọ Yorùbá nísìnyí, ó máa láti sọ pé kó máa sọ Fúlàní, kó máa sọ Fùdédè. So our thinking kò gbọ́dọ̀ ro tìsín interface jẹ nìkan nísìn, aláti máa ronú. Okay, I give an example nísìn. Kọ́lọ̀ fọ́run kẹ́ bàbá wa Olúbàdàn, 90 something years old, is dead now, but kí nìkan tó fi sílẹ̀ fáwa nísìn?
Nothing.
Kí ló fi sílẹ̀? Wọ́n fi Nàìjíríà tó ṣiṣẹ́ sílẹ̀. Àwa tí wọ́n bá Nàìjíríà yẹn yí kàmú yẹn sẹ́gbẹ̀ẹ́ pé under àwọn ọlọ́ba nìyẹn. Ajímọ̀bí nísìn, kọ́lọ̀ fọ́run kẹ́, Ó ti lọ nísìnyí, kí ló fi sílẹ̀?
Nǹkankan.
Kò fi kankan, but àwọn ọmọ Ajímọ̀bí ń gbádùn. Àwọn tó jẹ́ associate Ajímọ̀bí tí wọ́n rí jẹ láàrin ẹ̀, wọ́n ń gbádùn. But ṣé gbogbo ẹni tí Ajímọ̀bí rule lọ́yọ̀ State ló ń gbádùn?
Rárá o.
Ibo ni Burújí Kàṣámù wà nísìn? Burújí Kàṣámù tó tẹ̀ kú sí Ìjẹ̀bú Òde pẹ̀lú owó tó ní tó lè kọ́ hospital, Èkó náà mà kú sí. Ọmọ Burújí Kàṣámù máa wà lára àwọn ọmọ tí wọ́n kọ́kọ́ allegation ní ọmọ tó pa yẹn. Àbò follow story yẹn, ọmọ tó mọ ọmọ tó ọmọ ṣé o mọ̀ pé ọmọ Burújí Kàṣámù wà lára wọn? Ọmọ Oòduà, you okay? So ṣòrìpọ̀rọ̀ yẹn ó deep. So it's all about the understanding, but àwọn èèyàn really rí every, I think what the Yorubas are thinking now is they are looking at now, àwa tí ń think about after life when we are no longer here.
Yes, that is what is.
Tí bá ní kí bá ro nìkan ni mo lè, èmi náà lè sọ pé kí Tinubu wá kówó wá, kí gbogbo wọn wá kówó wá fún wa, but àwọn òrò yẹn, àwa ń ro ọjọ́ ọ̀la làwa ń rò.
Ọjọ́ ọ̀la.
Because àwa mọ̀ pé whether we like it or not, gbogbo wa máa lọ at some point.
Bẹ́ẹ̀ni.
So bó ṣe jẹ́ nìyẹn.
In short, inú mi dùn ẹ láì tí mi, Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ wá sí
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
My first time caller.
Oh, I can see that.
I've been using my country code to call. It's not going to.
Yeah, something like that. You can always join through the instant. Yeah.
Ẹ jẹ́ kí n fún yín ní analysis kan. Ṣé ti one bottle of bottled water yìí, like ₦10 Nigerian money.
Okay. What country are you at the moment?
I'm in Kenya.
Kenya. Okay. Yeah, go ahead.
Yeah. So ṣe ti rí àwọn nǹkan kan sí that is lost padà, ó pọ̀ gan-an. Nǹkan that is lost pọ̀ gan-an. When you turn around, like you go around, sir, ẹ bá lọ around, ẹ lọ around, ẹ rí pé Nàìjíríà ti lost. We have lost a lot of things. Ṣe ti rí ẹ ṣe mọ àwọn coin yẹn, àwọn coins yẹn? coins tá à ń lò láyé àtijọ́ yẹn.
Kọ́bọ̀ kọ́bọ̀. Bẹ́ẹ̀ni.
Àwọn coins yẹn, ẹ kí pé wọ́n yìí ná ₦1 níbí. ₦1.
Ok, kí ló rò pé British tó bá lọ ra nǹkan, wọ́n máa sọ fún ẹ pé 99.99, wọ́n sì fi make sure pé that coin yẹn ó sì ń circulate.
Yes, exactly. Yes, exactly. Tó gbogbo àwọn nǹkan báyìí ni Ọlọ́run á jẹ́ ká gbòmìnira.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Gbogbo àwọn nǹkan báyìí ni mo fẹ́ kí ó padà, kí ká padà sí back memory, like àwọn nǹkan ti lọ gan-an.
Well, it was purposely done. That's the whole idea. People need to understand that it was purposely done. Awolowo won that election in 1959, but it was rigged for the Northerners. The North against the South nígbà yẹn to rig the election. Èèyàn kan ṣe àwọn sọ nísìnyí pé wọ́n lè rí ọtí rig ele. Okay, Dele Giwa was killed in 1986 by a letter bomb. Do you understand what it means to put a bomb in a letter? And Babangida was the one on the power then. 1986.
Yes, no,
Dele Giwa was not 40. I am 40 now. So that means Dele Giwa should be like our big uncle. Tó yẹ ká máa wò pé, ah, ẹ̀gbọ́n wa nìyẹn. But he was killed by a letter bomb. Ken Saro-Wiwa was hanged. The same people to hang Saro-Wiwa was run Nigeria.
So àwọn people in short, wọ́n ní ìdá tí lọ ṣe tí gbogbo àwọn tó dẹ̀ wà lọ́dà politician tó ń darí wa, tó ń ba Nàìjíríà, tó ń ba Yorùbá nation jẹ́ yìí, tó ń ba under nation, wọ́n jẹ́ láti part of north.
Everywhere ní Yorùbá wà involved, Igbo wà involved, Middle Belt wà involved.
Wọ́n wà involved.
Gbogbo wọn ni.
Igbo, Haúsá yẹn.
They are all the same.
Gbogbo wọn ló wà involved, àwọn tó ń ba Yorùbá jẹ́.
Gbogbo wọn ni.
Tó ń ba
Ṣòro owó tó wà nínú Nàìjíríà.
Reason nǹkan tẹ̀ ń sọ pé kí everybody lọ.
Ká lè mọ àwọn tá a fẹ́ dì pẹ̀lú.
Ṣé tí àwọn ẹ má bínú sáà ìpínlẹ̀ dá ọmọ ilẹ̀. Àwọn kan wà, wọn ò níṣẹ́ tó ń ṣe, wọ́n dẹ̀ yẹ pé graduate. Graduate, you see graduate driving bicycle, driving ọ̀kadà tó máa mo bí pé tí nǹkan báyìí bá padà, àwọn tó níṣẹ́, àwọn tó jẹ́ graduate wa tó ẹ pọ́n kàn useless on the street, wọ́n máa níṣẹ́, everything máa wà circulate.
Ọ̀kadà ọ̀pọ̀ rẹpẹtẹ. Sure, which is exactly what we said. Imagine, I said it again, I think it was the broadcast yesterday. Think of whatever you're looking at in Nigeria now, army, navy, immigration. Ká wá imagine pé àwa la ní gbogbo yẹn fúnra wa gẹ́gẹ́ bí ìlú kan. Ó mọ̀ pé àwọn ìlú kan ní army tó fẹ́ tó 2 million, 1 million. Gbogbo army Nigeria ní since 500,000. So tá a bá tẹ̀sọ́ pé òkè, Army Yorùbá 500,000. That means pé àwa la ní, àwa la kọ́kọ́. Èdè wa dẹ̀ la máa fi sọ̀rọ̀ níbẹ̀. Èdè ló fi ń sọ̀rọ̀. Àwọn ọmọ Chinese army wọn, èdè wọn ló fi ń sọ̀rọ̀, and they about more than a million. So that itself is an employment opportunity. Ká má ti wá sọ other sector, sector, sector. But what is happening now is, okay, ìwọ nísìn o fi join, o ṣe exam, o pass, wàá tẹ̀síwá sọ fún ẹ pé o ní láti mọ bàbá kan, o ní láti mọ èèyàn kan, o ní láti lọ bá Haúsá kan, o ní láti lọ bá Haúsá kan, o ní láti lọ bá Haúsá kan kó tó connect ẹ síbi kan. So but so the so.
Nǹkan tẹ̀ ń sọ yìí, mo remember ní ìgbà tí mo wà Nàìjíríà, mo lọ sí mo ìmọ̀ bóyá ẹ máa mọ Maryland.
Mo mọ̀, yeah.
Maryland. Maryland ní back inú back.
Mo mọ̀, tó wà ní orí títì yẹn ní on the left hand side.
Oh, they have gone. Even àwọn ìyàwó wọn, wọ́n di ẹni tó lọ́kọ, wọ́n ti kọ́ ẹlòmíì, wọ́n ti lọ pa ẹlòmíì dànù.
Ẹlòmíì rò pọ̀ ọkọ òun ṣì ń serve, ọkọ ẹ̀ ti kú dànù.
Àwọn tá a tún pè lámì tó tẹ̀lé ìjọba, ìyà ń jẹ wọ́n gan.
Ìyà ò ní jẹun, ìyà máa jẹun náà because they are not well taken care of now. So what are you talking about? They are not well taken care of.
Ìyà ń jẹ wọ́n sà, wọ́n níná nínú
Ṣé aráàlú níná ni?
Nínú barrack wọn yẹn, kò sí náà complete like 3, 4 years báyìí.
Yeah. O lè rí army ní ìlú yìí nísìnyí pé kó wà, I mean, yeah, they have their own crisis, but o lè rí army ìlú yìí kó wàá mọ̀ pé yes, o army. Tó bá dé unit wọn, mo ti drive lọ sáwọn area wọn, wàá mọ̀ pé yes, well taken care of, but.
Nigeria army, they are suffer gan. Wọ́n ẹni bẹ́ẹ̀ náà ń jìyà yẹn, wọn ò dẹ̀ tún ronú pé, ah, ẹ wo, yes sir, ẹ wo, everybody thinking is different. But mo kàn máa appeal ní pé, yes sir, tẹ́ bá máa lọ sí, ó bá ti ń tó time àti fẹ́ lọ lé, I want to be among Yorùbá nation, like I want to.
Àwọn tẹ àtẹ̀tí lọ lé nísìnyí anyway, so.
Yeah, no, I'm just saying that I want to protest. I want to ask
When the time comes, Let's just keep the awareness going for now.
I want to be among of the protesters.
So.
Yes.
All right then.
Yes, thank you very much.
Bye.
All right, sir.
All right, that was one of our followers on Instagram that couldn't get through from Kenya, but we were able to bring him through the Instagram. And I think it was not wasted, in terms of that little 20 minutes that we spent as well. Thank you so much, every one of us. My name is Olami Koiki. As we continue to say, go and sign the petition, www.ominirayoruba.org. Thank you to each and every one of you, as usual, for your prayers and the support. Those of you with the super chat, we appreciate. It goes a long way, and we continue to say Yoruba nation is better to stand on its own than to continue to be deceived or deceit or hocus pocus. That is what is happening in Nigeria. All the politicians are just running around telling you things will change. Nothing is going to change. Don't be deceived. They're all deceitful. Saraki, Sanwo-Olu, Fashola, Ambode, name every one of them. Bye for now.